Sure pé kò lè gba case yẹn mọ́, but just to know how far and what is going on, ìdí tí wọ́n fi kúrò ńbẹ̀ gangan gangan. Àti mọ̀ pé nítorí owó náà lọ yẹ kúrò bẹ́ẹ̀, pé nítorí owó public, pé wọ́n ní kó má gbowó lọ public, but just to be assured, because ní èsì tó bá máa twist ẹ̀ ń sìn, wọ́n á ní pé, "Ah, nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ kọ́ nìyẹn, nǹkan tó mí nǹkan," because wọ́n ti ń twist ẹ̀ lọ́wọ́ báyìí. Mi ti rìn káàkiri, ẹ̀wọ̀n kí n máa rìn kiri ni, mo ti rìn káàkiri, wọ́n ti ń sọ.
Máa yìn ọ́ o, Olúwa.
Bẹ́ẹ̀ ni sà, ẹ bá wa play orin yẹn náà ká tó continue.
Yìn ọ́ o, Jésù.
Òun kọ́ leléyìí o, mò ń wá ni o.
Máa yìn ọ́ o, Olúwa. Máa yìn. Very Dark Man, justice seeker, hope of the masses. Well done. Ìmọ̀lẹ́dẹ́ o, olóde.
Òun kọ́ lélẹ̀. Ta ló ní orin yẹn? Ẹ bá mi send ẹ̀, mi mọ̀ pé ẹ̀ ní. Ẹ wò, ẹ jẹ́ n play ọ̀rẹ́ mi.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń pe critical thinkers. Critical thinkers mọ̀ bọ́n ṣe ń address public. Ẹ mọ̀ bí wọ́n mọ̀ bí wọ́n ṣe máa gba owó fún yín. Bó tiẹ̀ ṣe pé bóyá change tẹ́ máa mú dání pa change obi 5 million pé kẹ́yìn náà kẹ́ máa fi bùgá o, wọ́n máa gba owó yẹn fún yín tẹ́ máa fi bùgá káàkiri, tẹ́ máa fi wọ Bugatti shoe tẹ́ máa ń wọ̀ lọ, tẹ́ lọ wọ̀ lọ sí clinic.
Ẹ máa ní ẹ drag bàbá, ẹ máa fọgbọ́n drag bàbá. Ẹ jẹ́ if you come for bàbá, I will come for you. Coffee, if you come for bàbá, I will definitely come for you. Definitely I will come for you. Are you getting me? You got it? If you don't got it, forget about it. If you come for bàbá, I will come for you.
Tẹ́ lọ, ṣó ti yé yín? Mi ò sọ pé ẹ ṣe wọ̀ ọ́, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni pé when the going was good, tí kì bá ń ṣe pé guilty conscience yín ni ò ṣe lè jẹ́ kẹ́ ẹ lè face critical thinkers. Èmi gan tí mi ò ń ṣe critical thinkers, ẹ lè wojú mi bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ah.
Ẹ lè wo ojú mi. Nígbà tí mo pè yín last, tẹ́ fi ní àwọn kan fi ẹ̀yin lọ̀rẹ́ mi kíní, kí ni mo sọ fún yín? Ó ní ẹ má pè mí lọ́rẹ̀ẹ́ yín. Mo ní as from this moment tẹ́ ẹ ti sọ pé ẹ sáì kíní yẹn, ẹ má ever pè mí lọ́rẹ̀ẹ́ yín. Láti ìgbà yẹn títí dèdí, mi ò pè yín mọ́ náà. Ẹ̀yin náà ẹ̀ dẹ̀ pè mí mọ́, a dẹ̀ sọ̀rọ̀ mọ́. Ṣé ẹ rò pé mi ò mọ nǹkan tí mò ń sọ ni? Ṣé ẹ rò pé mi ò mọ nǹkan tí mò ń sọ ni? Tìtorí ọ̀rọ̀ yìí, mi ò tẹ̀ ní kó má dà pé bóyá olúwa ẹ̀ ń ṣèrègùn, but èèyàn ń sọ fún yín wípé ókè nígbà tí wọ́n sọ pé obìnrin yìí tó wà láàrin yín nígbà tẹ́ fi ń ṣe meeting lórí WhatsApp, tí wọ́n sọ pé woman yẹn sọ pé òkè orúkọ wo lẹni kan yọ, ṣé tán bá ti yọ àwọn orúkọ yẹn, ṣé ẹ máa sign? Ẹ sọ fún wọn lẹ́ẹ̀ní sign. So èyí tẹ́ sọ fún mummy Ìyábọ̀ yìí, ẹ kàn sọ fún wọn pé kán má fi, ẹ kàn fi tì wọ́n síwájú ni, ẹ fi tì wọ́n síwájú. Ẹ̀yin náà sọ ẹlẹ́ẹ̀tí mo fi òfin mélòó lẹ mọ̀, bàbá Mohbad? Òfin mélòó lẹ mọ̀? Ṣé torí pé Ṣítù ó ń ka ẹ̀yìn òfin, ó ń kà á fún yín, torí pé Ṣítù ń ka ẹ̀yìn òfin fún yín, tá a bá gbé yín sáré ní ọjọ́ kan péré péré, kémi nìkan gbé yín sáré lọ́jọ́ kan, bàbá Mohbad, ẹ sá eré, ẹ padà sí clinic yẹn, ẹ padà sí clinic yẹn. This time around, ẹ máa rántí bọ́ bàtà yín, ẹ bọ́ jeans tẹ wọ̀, a máa rí boxer tẹ wọ̀.
Ẹ̀yin náà fún wọn ní Ìfọ́tí reset bíi ti fèrán.
A máa rí boxer èyí tẹ wọ̀, bóyá ó ti ké.
Làgàdà, ṣó ń gbọ́?
Bọ́lá àti ta ló ṣé àìlélẹ́yìn ni àbí?
No, TikTok ni.
Ló jẹ́ AI Làgàtà real show, real real, ah.
Fresh show alẹ́ àná.
Làgàtà ah.
Máa gbọ́, wàá máa gbọ́, máa gbọ́ o, máa gbọ́ o.
Wàá gbọ́ ibi tó ti sọ, ó ní wọn ò bá bú bàbá Mohbad kán má, òun ò ní lọ fún ẹni yẹn mọ́. Ó ní
Bọ́lá tí àbìdí, ṣé kí n play orin yẹn fún yín?
Orí wo?
Tribute to èyí tẹ́ ń wá kiri.
Send ẹ̀ sí mi.
Ah, ok.
Tó bá lè send ẹ̀, mò ń bọ̀. Ó ní bẹ̀kẹ́ má bú òun, ẹ gbọ́ gbogbo ẹ̀ ń bẹ̀. Ó ní kẹ́kàn má bú òun ní bẹ̀tẹ́ ẹ̀ bá bú bàbá, ó ní kò kàn òun. Mo ní yẹn kọfí náà.
Ó ti kéètì àbí bọ́ksà tuntun lẹ̀wọ̀, a máa mọ̀. Ṣó ti yé yín? Torí fún kí torí wípé ẹ má rò pé ẹ̀yin lẹ́gbọ̀n, ẹ kúkú sọ ẹlẹ́gbọ̀n ẹlẹ́mọ̀ kan tẹ̀ ń ṣe ẹni kìíní kan. Ṣe rí pé a fẹ́ lọ sídìí audio, voice note yẹn, a fẹ́ lọ síbẹ̀ rárá because a fẹ́ drag yín. Àwa mọ̀ ọ́ bóyá ta bá ti ready àti drag, bóyá tèmi bá ti ready àti drag yín o, mo lè lọ yá voice note
Mo ti send ẹ̀ sí yín, mo ti send ẹ̀ sí yín.
sáré fi gbé yín débẹ̀ pápápá. Ṣé ẹ mọ̀ pé dídó tẹ ṣì dó Rich Grace yẹn, ó sì ń bí mi nínú, but èmi ò fẹ́ lọ sọ́dọ̀ yín torí bẹ́ẹ̀ ni mo ṣe sọ wípé ọkùnrin ni yín, ẹni tó bá wù yín ní kẹ́ ẹ dó. Ṣó ti yé yín? Ẹni tó bá ti gbóbò lẹ̀, ẹ bá mi la. Tí Múnjọlá tó bá gbóòbò ẹ lẹ̀ tó lọ ń ṣe thank God, Olúwa ó ṣé o, Olúwa ó ṣé pé kì í ṣòbò mi ní bàbá Mohbad ńlá o, Olúwa ó ṣé o, tó lọ ń ṣe thanksgiving lórí kinní ẹ, lórí kíná tí ń pè, tó lọ ń ṣe thanksgiving. Tẹ bá rí tó bò ẹ bá tó bá go anyhow, ẹ la anyone tó bá ti ta fẹ́lẹ́fẹ́lẹ́ déwájú, you are free torí ọkùnrin ni yín.
Ó dẹ̀ ní kó má bú òun bọ̀ òun lè búyàn ẹ orí ẹ̀ ti
Tó ti yé yín bá a fẹ́ gbé èmi ò fẹ́ gbé yín débẹ̀ in that way.
Múnjọlá, ṣẹ́ ń gbọ́ rẹ̀ yín?
Orí ẹ̀ ti bàjẹ́ jẹ̀bi. Ó ní kó má bú òun bọ̀ òun lè lanu agbárí ẹ̀ kó bú ìyá ẹ̀ nílé.
Mo ti ní kẹ́ má bú òun òun náà lè.
Mi ò mọ Ó kàn di ṣọ́ọ̀bù sí mi ṣáá ni.
Bẹ́ẹ̀ rí.
Ó ní nọ́ọ̀sì jọ mò ń jọlá. Ó ní nọ́ọ̀sì jọ mò ń jọlá.
Ẹ̀yin náà mọ́mí, ẹ̀yin náà lọ dọ̀rẹ́ ẹ̀ náà. Ó lóun fẹ́ dọ̀rẹ́ yín, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ dọ̀rẹ́ ẹ̀, kí ló dé gan-an? Ẹ̀yin náà lọ dọ̀rẹ́ ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń gbádùn, ẹ jẹ́ ń gbádùn fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń gbádùn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ gbádùn ìyàwó yín tó fẹ́ fẹ́ yín tó ń lé gbogbo obìnrin lẹ́gbẹ̀ẹ́ yìí.
But èmi ò fẹ́ praise yín, èmi ò dẹ̀ fẹ́ tẹ́ ó bá lẹ́nibody, anyone, anybody tó bá ń bu yín, they are free.
Ṣó ń gbọ́?
Free world la wà, wọ́n free.
Ṣó gbọ́? Ṣe ti gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́? Ẹ máa gbọ́ o.
Go anyhow, ẹ la anyone tó bá ti ta fẹ́lẹ́fẹ́lẹ́ déwájú, you are free torí ọkùnrin ni yín. Ṣó ti yé yín? Bọ́ a fẹ́ gbé, èmi ò fẹ́ gbé yín débẹ̀ in that way.
Ẹ rí, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
Gẹ́gẹ́ máa mi.
But èmi ò fẹ́ praise yín, èmi ò dẹ̀ fẹ́ tẹ́ ó bá lẹ́nibody, anyone, anybody tó bá ń bu yín, they are free. Free world la wà, wọ́n free. Tẹ́mi gbé yín Papariano gọjọ́ mo bí bọ̀ tó bá tí Papariano tí anyone bá kàn drag mi lèmi máa wá fún. Kò ń ṣe pé bá torí pé wọ́n drag yín, tó bá ń drag mi pé kinní kan o, wọ́n máa ti ó ti bójú ọjọ́ o, kan fún yẹn náà ti ẹ̀hẹ́n, máa wá tẹ́ fádà tí màá settle ara mi pẹ̀lú wọn. Yes, but kò ń ṣe torí tiyín o. They are free, wọ́n free. Ṣẹ́rí Sanṣítù yẹn, òun ló máa defend yín náà. Ṣé ẹ rò pé iṣẹ́ kékeré là ń ṣe ni? Iṣẹ́ kékeré lẹ rò pà ń ṣe fún yín? Àwa ń defend yín. Gift rose, gift tí ẹ
Iṣẹ́ kékeré kọ́ lẹ̀ ń ṣe. Kẹ́ tó gbé èèyàn ṣépè, kẹ́ tó gbá àwọn èèyàn ṣépè, iṣẹ́ ńlá ni o. Àbẹ́ẹ̀rí iṣẹ́ bí kẹ́ tó drag àwọn ẹni lẹ́nu, kẹ́ tó lo fọ́tò, kẹ́ tó lọ download.
Gbogbo pépè ṣe ń padà sí wọn lórí, gbogbo lẹ́tà tó ń gbà látọ̀dọ̀ ìjọba, gbogbo wọn ló jẹ́ kékeré.
Kì í ṣe iṣẹ́ kékeré o, iṣẹ́ ńlá ni o, iṣẹ́ ńlá o.
Kó tó win soul, kó tó win soul, kò ṣe iṣẹ́ kékeré. Yéjì 70 àní àmúdẹ win soul ẹ̀ padà sọ́dọ̀ wa.
Iṣẹ́ kékeré.
Wọ́n ṣe kó tó win soul, iṣẹ́ kékeré kan.
rí tí wọ́n fún wa yẹn, ẹ má gbàgbé pé public ló ń fún public ní gift. Abẹ́ tí abẹ́ gbàgbé.
Ṣé ń gbọ́ o?
Public ló ń fún public ẹgbẹ́ ẹ̀ ní gift, àbí kò yé yín? Public ló ń fún public ní gift. Ìyẹn ò kàn yín. Ẹ ti gbọ́ mi? Ìyẹn ò kàn yín. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So tí Tí a bá ní pé ká sáré ṣe fún yín, ẹ mọ̀ pé ẹ ní like ẹ̀ tó yẹ kẹ́ bọ́ síta kẹ́ wá, you I need apology. Àbí kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ ń sọ yìí? Ẹ wá ń ròyàn, ẹ̀yin ń ròyàn. Ṣé CEO níyìn ni? Mo bí yín, ṣé MD níyìn ni? Ta ló fi yín jẹ CEO lórí TikTok yìí? Ẹ́ ṣé béèrè ò fàjàṣà? Ẹ má máa ṣe bẹ́ẹ̀ o. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Àmọ́ èsì tá lè fún, àmọ́ èsì o, àmọ́ èsì o. Ah, ẹ máa throw sub, ẹ máa throw sub fún ta ni? Fún àwa. Àwa. Ah. Ẹ jẹ́ pé nìkan já wa lọ́tí wọ́n sọ pé àwa, gbogbo wa lèmi ń bá yín sọ o, gbogbo wa ni mò ń bá yín sọ. Ẹ ń throw sub, ẹ jẹ́ pé àwa làwọn ní ṣọ́ọ̀bù yìí lọ́wọ́.
Gbogbo wa ti kó wa pọ̀ o, gbogbo wa.
Ẹ mọ̀ pé àwa gangan la ní ṣọ́ọ̀bù ká máa sáré Bàbá Mohbad, Bàbá Mohbad, ẹ má gara jù o, ẹ má gara jù o. Ẹ wo, mi ò fẹ́ sọ̀rọ̀ o, bàbá, mi ì fẹ́ sọ̀rọ̀. Ẹ́ òun nìyẹn sìn tí kì bá ń ṣe.
Hello, hello.
Brother.
Ẹ.
Akó ètò sà. Mo fẹ́ dá sí oyin tá ń play yẹn ni.
Àwa ni.
Orí kọfí ti dàrú. Orí rẹ̀ ti dàrú. Ìgbà tó yẹ kẹ́ ẹ kọ́sàn bàbá yín. Kìí ṣe tara pé torí pé bàbá yín ti fún Búkì náà ní ṣọ́ọ̀bù títí ẹ̀ tó ti jù fún Búkì, tó ti jù fún gbogbo yín, wá tú síta ń ṣe wá ń ṣe gbogbo gbogbo wọn yẹ kẹ́ wá lọ pẹrẹ kẹ́ wá kí bàbá wa apologize. Orí ẹ̀ ti dàrú. Kọfí òní dáa fún yín. Iṣẹ́ aláṣẹ̀ṣẹ̀ wa ń ta gbogbo ìgbà tí bàbá yín ń kọrin bú bọ̀dà láti tó ń purọ́, tó ń kọrin bú igi bá lórí afẹ́fẹ́, tó ń bú ẹbí bò tó yẹ ká ẹ ti kọ́ṣọ̀ bàbá yín gbà yẹ kó yé ṣe wèrè kiri. Gbogbo yín ẹ̀ ń ṣe ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Orí ẹ̀ ti dàrú. Olòṣì kọfí, kò ní dáa fún ẹ pẹ̀lú tó ń sọ tó pílẹ̀ tá à ń gbọ́ yẹ, kò ní dáa fún ẹ. Ó gbogbo yín ni bàbá yín sì máa fún jẹ. Ìgbà tó ń tẹ́jú àwọn kan mọ́lẹ̀, inú gbogbo yín dùn púpọ̀, tẹ́jú wọn mọ́lẹ̀, ó wá tẹ́jú Búkì tẹ́ gbogbo yín ń fọ́lò, gbogbo yín wá tú síta, wá ń ké bí ẹni bí èkúté tó bọ́ta nínú òòṣà. Orí ẹ̀ ti dàrú, ọmọ àlè kọfí, oníkun àgbè, oníkàndẹ́ máa lu mílíọ̀nù. Ẹ máa bẹ́tò lọ sà.
Mo ń bọ̀. Hello. Hello.
Lára tí ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀ mà.
Ẹ rà sẹ́ kó ètò. Mo kí gbogbo lé.
Àwa ni.
Ṣe rí kọ́là tó sọ ọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn, kò ní sọ̀rọ̀ tán, but ṣe rí opinion tèmi yàtọ̀. Ṣe rí woman yẹn, I give it to her honestly.
Woman wo?
Ẹ̀yin ẹ kọfí ọ̀rẹ́ yín. Ọ̀rẹ́ yín. Mo give ẹ̀ fọ́rẹ́ yín.
Neighbor mi.
Ṣe rí lánàá lórí platform tí Andy ń sọ yẹn, lórí platform Ọbàrọ̀, torí wọ́n ti kọ́kọ́ wà lórí Super Vibes, ibẹ̀ ní gbogbo wa wà fún bíi 3 hours, 4 hours, táwọn guys yẹn ń brainstorm, àwọn aristocrat, gbogbo wọn, everybody ń brainstorm, and the discussion was very smooth. Everybody really enjoyed it. Andy wá kúrò ń bẹ́, ó lọ sórí Ọba Arọ. Ibẹ̀ náà ibiṣẹ́ ni mo wà, èmi náà làbá débẹ̀. Andy was trying to explain to them what happened on Super Vibes. Ṣe ọba arọ náà, everybody, gbogbo wọn pé bàbá báyìí, Andy ò bú bàbá. Bí woman yìí máa ṣe dé nìyẹn, wọ́n máa ń pe woman yẹn ṣàlàyé ọ̀rọ̀ pé ní ìtẹ́ fẹ́ máa dárúkọ wọn because àwọn àgbàlagbà nígbà táwọn kan ń sora wọn jọ pé kí nǹkan tò, tẹ́yìn dẹ̀ wá ń tora yín jọ pé kó dàrú. The next thing tí woman yẹn dẹ̀ máa ṣe, ó dẹ̀ gòkè ọba rọ, ó ṣe máa gbá bọ̀bọ̀ ẹ̀ láyé níbí bọ̀bọ̀. Woman yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣé èpè burúkú pé ọ̀tá Andy, pé ọ̀tá òun máa gbọ́mọ sí ni, ọmọ ọ̀tá òun máa kú ni. Lánàá yẹn, pátí ìtọ́jọ́ ń ṣe tó máa dáhùn, ó ní àwọn mọ̀ pé bàbá ṣe mistake o, àmọ́ àwọn làwọn lè bá bàbá sọ̀rọ̀, àwọn ò tó bá bàbá, pé àwọn Andy wọn ò lè bá bàbá wí, àwọn làwọn mọ báwọn ṣe máa bá bàbá wí. Now ẹ jẹ́ ká wá fi compare ọ̀rẹ́ yín, directly or indirectly, ọ̀rẹ́ yín ti ń kọ́ bàbá out díẹ̀díẹ̀.
Ó ti call ẹ̀ out. Ẹni tó bá mọ̀rọ̀ ni. Àwọn yẹn sì wà ń dìnnà pé nǹkan tí bàbá yẹn ṣe síta fẹ́. Ipò wọ́n ń sà sí bàbá ni, wọ́n ní wọ́n ń dì bàbá ni. So nǹkan tí the man sọ lẹ́ẹ̀kan yẹn pé everybody come together, it will be so difficult because láàrin ara wọn gan bẹ̀ yẹn, wọ́n ti pín sọ́nà bíi mẹ́rin lọ́dọ̀ wọn bẹ̀ yẹn. Ẹni tó bá notice dáadáa, oníkálukú tí wọ́n ti pín, so they can't come together. Bí bàbá dẹ̀ ṣe wà yẹn, kò lè fi Rich Grace sílẹ̀ láéláé. I don't know what is between them o. Asẹ́kàfúrúlà Ọlọ́run o, èmi ò mọ gbogbo ìtàn sọ yẹn o.
Òkú àtòbò
Kọ́lá, ó ti joboyo, ó ti joboyo ni, òbó dùn gan.
Òkú àtòbò ló wà between them.
Òbó dùn gan. Ah, wọ́n ti sanwó sóbò.
Wọ́n tẹ̀lé fi Rich Grace sílẹ̀, tí wọ́n dẹ̀ ń yẹ̀yẹ́ Rich Grace, tí wọ́n dẹ̀ ń drag Rich Grace bó ṣe wà yẹn, kọ́ gbàgbé apology. Tó bá yẹ pé bàbá tó lọ́rọ̀ gbọ́ ni, ìjọ Sunday show tí Bukky Jesse ṣe níjọ́ Sunday, Bukky Jesse òun tiẹ̀ ó diplomatically drag bàbá, ó diplomatically ó wá debunk, ó yọrọ ẹ̀ láàrin wọn. Ó yẹ kí bàbá ti jáde láti Sunday yẹn náà. Ibi tẹ́ ti máa mọ̀ kó bàbá ti tibẹ̀ fún gbogbo wọn nìyẹn. Ó yẹ kí bàbá yẹn ti jáde kó ti wá apologize gbà ẹ̀yin èèyàn mi o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ pé.
Ṣé ẹ mọ̀ pé ńgbà tó ṣe fọ́ǹdọ̀ títí wa náà la ní ó yẹ kí bàbá jáde, kí bàbá mú sọ́ńbì báyìí, mo ní tó bá pé bàbá yìí ò like wàhálà ni, ó yẹ kí bàbá yìí jáde pé Kọfí má bù láti mọ̀, èmi lẹ̀ ń jà fún, èmi lẹ̀ ń ṣe gbá fún. Hello.
Bọ́dá láti ṣe rí gbogbo ìgbà tá à ń sọ yẹn nígbà tí yẹn bàbá yẹn ò lè jáde torí nǹkan tí Arífá tó play nígbà yẹn, nǹkan tó ti wà nínú bàbá yẹn láti wá ṣe ni.
Ma.
So ó fẹ́ máa yọ ẹ mọ bó ṣe ń play game yẹn nà, bọ́dá láti ẹ̀ kéré nu ayé nà. Ìgbà wo lẹ wá di ẹni tó wá gentle báyìí, bọ́dá láti?
Mi ò gentle o, mi ò gentle.
Ẹ gentle jù lórí case fún mi, bọ́dá láti nà.
Ah, ṣé kí wàá para mi ni?
Inú bẹ́ẹ̀ ṣe máa, bọ́dá láti, ẹ nǹkan tó ṣẹlẹ̀, bàbá yẹn, nǹkan tárífà play yẹn ló ti wà nínú bàbá láti lẹ̀. So bó bá ṣe ń rọ opportunity, ó ń yọ everybody lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ rí i pé tó bá yá, wọn ò fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀ wá social media mọ́. Gbogbo àwọn tó sì ń ṣera wọn léṣe pé ẹ bàbá ẹ, gbogbo àwọn àná yẹn tó sì ń ṣépè yẹn, gbogbo wọn sì máa ké wáyò àyà torí bàbá yẹn tún sì ń come back for them. Ó ní èmi fi sọ pé ọ̀rẹ́ yín o, for her to confidently come out lánàá tó ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí, no, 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 ó mọ̀ tọrọ náà. Ṣe rò pé gbogbo ọmọ tọrọ tẹ́lẹ̀ ni? Wọ́n mọ̀ tọrọ tẹ́lẹ̀ bọ́ àmọ́ meeting tí wọ́n ti ṣe lẹ́yìn tí yín nígbà yẹn tọrọ yẹn fi le tó báyìí nígbà yẹn. Ṣé bàbá ò lè bọ́ ọ̀tà? Bàbá jọmọdé nínú ayé ni, bàbá 50, ọmọ 56 years.
Ẹ mọ nǹkan tó mú bàbá tí bàbá ò fi já, ẹ mọ nǹkan, ẹ hold on.
Ẹ wò gbà táwọn Tẹ́mi àti Mercy.
Nǹkan tó mú bàbá, ẹ hold on.
Wùmí bọ́ta ni nà.
Nǹkan tó mú bàbá tí bàbá ò fi lè Ẹ hold on, màmá.
Àǹtí mi, ẹjọ́, ẹ má jà. Náà lẹ̀ ń jà fún.
Ṣẹ́ẹ̀rì.
Ẹ má jà, ẹjọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Kọ́là.
Ẹ ṣàánú mi ní Wùmí ọmọ 20 something nìyẹn.
Kọ́là.
Ámà tí wàá sọ pé bàbá.
Nǹkan tó mú bàbá tí bàbá ò fi lè jáde, nǹkan tó mú bàbá tí bàbá ò fi lè jáde.
Tó bá come together, àwọn tó bá come together and side tí wàá ń bí, we will be together. But ṣe rí àwọn side tí wọ́n yẹn, wọn ò ní repentant spirit, wọn ò ní
Ẹ hold on, màmá. Ṣé ẹ gbọ́ mi ni? Ẹ hold on. Nǹkan tí ò fi lè mú bàbá jáde, tó bá yẹ bàbá ò bá ti jáde, nǹkan tó mú bàbá pẹ́ láti jáde ni tọ̀rọ̀ Rich Grace. Ṣé bàbá fẹ́ bọ́ta kó wá deny Rich Grace póun ò bá Rich Grace sùn ni? Ṣó fẹ́ bọ́ta wá deny Rich Grace? Ìyẹn ló mú bàbá yẹn tí bàbá yẹn ò tiẹ̀ tí ì jáde.
Bàbá yẹn ò lè deny Rich Grace láéláé.
Yes, wọ́n ti jọ fàyàlàyà.
Wọ́n lè ti drag Rich, ah, ẹ bá ní wọ́n drag ìyá yẹn ò bọ́dá láti wọ́n fojú ìyá yẹn wọn máa bò.
Wọ́n sì ń drag ẹ̀ lọ́wọ́.
Gbogbo àárín yẹn, wọ́n tún máa àwọn bàbá ẹ̀ mọ̀kọ́ tó máa ṣe nínú wọn náà lọ́tún ti máa lọ recruit, recruit, recruit. Ṣé ní gbogbo àwọn tẹ́nu àwọn PJ, àwọn kìíní yẹn, ó ti lọ.
Ẹ̀ẹ́n, ṣé kó àwọn yẹn ti lọ?
Bàbá yẹn use and dump ni. Ẹ worú BJ kí adúrú nǹkan tí pé ó tiẹ̀ ṣe, ó jẹ́ ó fọwọ́ gbáyà, kò fọwọ́ gbáyà, àlẹ́ ẹni tó ń bọ̀tà tó ń speak fọmú ẹ ipa justice.
Tó jẹ́ pé nítorí ọmọ ẹ̀ ní Búkì ò ṣe lè lọ Nàìjíríà mọ́.
Ibi tẹ́ ti máa mọ̀ pé bàbá yẹn ò Ó greedy nìyẹn.
Kọ́là. Tó jẹ́ nítorí ọmọ ẹ̀ ní Búkì ò ṣe lè lọ Nàìjíríà mọ́.
Bí ò ṣe lè lọ Nàìjíríà for now ní Búkì ò lè lọ Nàìjíríà. Tẹ́lẹ̀kùsí tún sùn ẹ̀ tó dẹ̀ mọ̀ pé Lẹ́kùsí sùn ọmọbìnrin yẹn.
Ó tún ń gbowó orin, èèlò náà ń ṣe orin tó lè fi support ẹ̀, ó tún gba 200,000 lọ́wọ́ ẹ̀ owó orin.
Ṣé wà ń bíbá iṣẹ́ kì í ṣorin fáwọn fans yín?
Ah.
Dáadáa.
Ṣẹ́yìn gan ẹ̀ ń ṣorin fáwọn fans yín ni?
Gbogbo orin tí mo ṣe, ta ló rán mi kí n lọ ṣe? Ṣèbí fúnra ara mi mo ṣe, kò sẹ́ni mi ń gbowó lọ́wọ́ èèyàn kankan náà. Gbogbo orin tí mo fi blog, fúnra ara mi mo ṣe.
Ẹ mọ̀ pàtẹ́ tí mo ti ń wọ̀jì yín ni látàyè Facebook lẹ ti máa ń ṣorin fáwọn fans yín.
Dáadáa.
Tó bá ń ṣe birthday.
Dáadáa.
Tẹ́ẹ̀dẹ̀ nígbà kọ́bọ̀ lọ́wọ́ wọn. Èèyàn wá ń jàjà bẹ́ẹ̀ yẹn, wọ́n ń ṣépè lé àwọn èèyàn lórí nítorí ọmọ tiẹ̀, èpè burúkú burúkú.
Ìwọ ṣáà ń cash out, bí wọ́n ṣe máa cash out lòun kàn ń le.
Torí bọ̀bọ́ dì yẹn ò drive bàbá wúmà yẹn dẹ̀ bọ́ sókè, èpè yìí pọ̀, èpè yìí ti pọ̀ jù. Kí ló dé? Tí wọ́n bá sọ pé ọmọ ọ̀tá Andy ló máa kú, tó bá jẹ́ pé ọ̀tá ọmọ tiẹ̀ ló wá kú, wọ́n ṣe wọ̀ lọ́nà ni.
Kò tiẹ̀ sẹ́ni máa fọmọ di nínú wa.
Kò dẹ̀ sẹ́ni tó máa fọmọ dí lágbára Ọlọ́run, àtàwọn àtàwa, everybody ò ní fọmọ dí. Ara ló ń ká everybody.
All right.
Àwọn ìtara tí wọ́n yẹn ó ti gbóná òdì.
Ẹ ṣé gan, thank you very much, ẹ ṣé gan.
Ó ti pọ̀jù, ó ti pọ̀jù, ó ti pọ̀jù. Ní ìsìn ó yẹ kójú everybody ti open.
Ẹ ṣé gan.
Bukky náà sọ ní ṣú ẹ̀ náà. Bukky ní pé now òun ò ṣe justice for bàbá mọ́, justice for Mohbad ló fẹ́.
Ojú wọn ṣẹ̀ wàhálà.
Ṣebí nǹkan tẹ́ ti ń sọ nìyẹn látijọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tẹ́ ti ń sọ òun ni gbogbo.
Èmi náà dẹ̀ bá bàbá jà nígbà yẹn náà, mi ò bá bàbá jà. Mo kàn decide pé a ṣé justice for bàbá ni mo fẹ́ máa ṣe ni àbí justice for Mohbad? Mo dẹ̀ realize, mo dẹ̀ pick pé justice for Mohbad, Mohbad ló kú, Mohbad ló yẹ kí n jà fún, not bàbá.
Wọ́n dẹ̀ wá change ẹ̀ mọ́, wọ́n dẹ̀ change ẹ̀ mọ́ yín lọ́wọ́ nítorí pé ẹ̀yin lẹ ní biggest platform. Wọ́n dẹ̀ fẹ́ bring ẹ̀ up, wọ́n dẹ̀ fẹ́ bring ẹ̀ down. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
So ẹ ọ̀rẹ́ yín tó ń sọ̀rọ̀, ó mọ nǹkan tó ń sọ, ó mọ òótọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, ó mọ òótọ́. Kí ni yẹn ó dùn, kí ni yẹn get it?
Show tó tiẹ̀ ṣe lánàá, ẹ tẹ bá wà lórí show wọn yẹn lánàá, ẹ rí i pé gbogbo àwọn panelists ẹ̀gbọ́n fẹ́ sọ̀rọ̀, òun ló tún calm wọn down.
Bẹ́ẹ̀ni, kí ni ẹ mọ̀ pé Kọfí ó fi gbogbo ara ló fi ṣe iṣẹ́ bàbá yẹn ni. Ẹ ní bó ṣe bá sọ̀rọ̀ ni bọ́dà àtijọ́ tó jáde lọ́jọ́ kan fún Yọ̀mí ló ṣe Yọ̀mí, Yọ̀mí, Yọ̀mí. Mo ní ẹgbàá mi, kí ló dé bíbí?
Ẹ fi ẹ fọ̀rẹ́ mi sílẹ̀ o, ẹ fi neighbor mi sílẹ̀ o.
Àánú woman ẹ ló ṣe mí jù ní gbogbo wọn.
Ah, ó jìyà. Ọlọ́run, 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 kò yẹ kí bàbá yẹn tiẹ̀ wo kó wọlá tòun nìkan kó má jojú wọn.
Ah, no, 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 gbogbo ara tọkàntọkàn ló fi ṣiṣẹ́ fún bàbá yẹn. Èpè Ọlọ́run bàbá mi tó ti ń ré èpè tí ò ṣẹ, tí ò lè ṣẹ. Wàá dẹ̀ gbé píkṣọ àwọn èèyàn, wàá ti kọ́ọ̀tì ẹ̀, wàá ti ṣe gbogbo ẹ̀. Ẹ mọye ìwé tí kan fi gbà ní, ẹ mọye ìwé tí wọ́n ní wọ́n fún ni.
Petition.
So ó better bó ṣe tètè já rẹ̀ kó rọra máa fún bàbá yẹn jẹ. Ó yí bàbá yẹn jẹ ni.
Ó yìn.
Ẹ̀rí tó bá máa come out fún bàbá.
Of course, ìtọ́jú ẹ̀ la ṣe gbọ́dọ̀ tọ́jú irú show, a gbọ́dọ̀ tọ́jú irú show báyìí.
Ṣe bí bó ṣe bẹ̀rẹ̀ sí ní yí tọ̀dọ̀ yín jẹ díẹ̀díẹ̀ nìyẹn tó ń yín jẹ láti fún ìbẹ̀ wá fún yín o, Mr. Láti. Ó yin jẹ, ó yin jẹ, ó yin jẹ.
Mr. Lati, wọ́n ń drag bàbá lórí platform yín, mi ì dẹ̀ fẹ́ wá fún yín o.
So ẹ jọ, everybody, gbogbo àwọn tó ń sọ pé come together yẹn, I don't think, I don't know.
Ẹ jẹ́ kán gbìyànjú tiwọn, ẹ má discourage wọn, ẹ jẹ́ kán máa gbìyànjú lọ, wọ́n máa gbé dọ́dọ̀ wa náà, màá dẹ̀ wá decide.
Ìdùnnú tiwa náà ni pé kọ́ come together ká ní justice.
Ẹ Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, thank you very much ma, ẹ ṣé gan ma, God bless you.
Àníṣe lásán.
Ara àwọn fans mi, àwọn ara àwọn fans die hard, die hard, tẹ́ bá ń gbọ́ die hard fans, àwọn nìyẹn. Mi ní jẹ́ kẹ́ ẹ mọ orúkọ wọn, mi dẹ̀ ní jẹ́ kẹ́ ẹ mọ̀ because kọ́ máa lọ wọnú inbox wọn. Gbogbo fans mi náà ti fẹ́ gbà tán. Ẹ ti gba yèyé Erelu, ẹ ti gbé Erelu talẹ̀tù, ẹ gba lion kí ló kọ màmá ẹ, mo dẹ̀ rí wọ́n sìn. Ẹ gbà wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti padà wá síbí báyìí. Doctor of Zion, Zion, Daughter of Zion, ẹ gbà wọ́n. Talẹ̀tù gbà, ẹ ti gba, ẹ gbà wọ́n. Ẹ fẹ́ gba mọ́mí Adéṣídà, wàhálà tẹ bá gbà yẹn, wàhálà tàlà ẹ máa bá yín po anything lórí bíbá ẹ. Ah, hey, máa bá yín mú àjọ mú nǹkan lẹ̀ ìwó àwọn tẹ̀sí. Ẹ gba yèyé Erelú, mo fún yín lérelú, ẹ dẹ̀ tó ti ń bú ẹni.
Láti ẹ lè máa fi mọ́mí Adéṣídà wé àwọn yẹn ká àyírọ̀ náà. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Wọn lè rọ́ mi ẹ̀. Gbàtọ́ ń ṣe gbàtọ́ ń ṣe gbàtọ́ tí wọn kì í ṣe JK International olóbo TikTok.
Àmọ́ ìgbà tó ti lọ pollute, wọ́n ti lọ pollute mind the woman yẹn pé kán lè jẹ́ kójú tì mí, kó bóyá táwọn bá gbà Ojú á lè tọ̀tá mi, ojú ò lè tì mí láéláyé. Ẹ ò lè rí wọn gbà láyéláyé sórí àwọn yẹn ọ. Ọlọ́run ló máa rán wọn sórí platform yìí. Ah, Ọlọ́run ló rán wọn o.
Àwọn tó lè gbà náà ni àwọn JK olóbo TikTok. Wá TikTok.
Àwọn yẹn lè gbà, àwọn onígewédú.
Jẹ́rìí látọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n.
Àwọn yẹn ni kẹ́ lọ gbà bẹ́ẹ̀. Àwọn tó kù ní WhatsApp á ní ẹ̀ lè rí wọn gbà láéláé. Èmi gan ti tight up, má ṣẹ́jú sérò èrò mọ́bi tó ń lọ. Bẹ́ẹ̀ ṣe gbìyànjú náà wípé ẹ fẹ́ bà platform mi jẹ́, viewer yóò rí kàkà kan máa wò mí mọ́, wọ́n tún wò mí sí ni. Ẹ lọ wo péjì yìí, a ti fẹ́ wọ 60,000 followers, 60,000 followers. Mo dẹ̀ bẹ̀rẹ̀ péjì yìí ní 1,000 ni mo fi bẹ̀rẹ̀. 60,000 followers, 60,000 followers ni mo fẹ́ clock. Ẹ lọ wò, kẹ́ lọ wò. Mo dẹ̀ fún lónìí sí ọ̀la.
Ẹ follow, ẹ follow, ẹ follow, ẹ follow, ẹ follow. Lẹ́nu ẹni sọ́la gbọ́dọ̀ wọ 60,000 yẹn. Ó yá, yá, yá.
60,000 followers.
Please follow the host, follow the host, follow the host.
Ẹ rò pé eré ni bẹ́ẹ̀ ṣe try kẹ́ bíwó kàkà kí wọ́n àwọn èèyàn sá fún mi. Wọ́n mọ̀ pé orí bí báyìí làwọn ti lè gbóòótọ́ ọ̀rọ̀. Wọ́n ti mọ̀ antecedent mi ló jẹ́ kán dúró tì mí. Wọ́n mọ̀ pé mi ò ń ṣe lébi. Wọ́n mọ̀ pé ti tèmi tó mi jẹ́ tèmi tó mi lẹ́rù. Mo náyọ̀ ọkàn, mo nítẹ́ lọ́rùn. Gbogbo nǹkan lọ́lọ́run fi tẹ́ mi lọ́rùn. Mi ò ń ṣojú, mi ò lójú kòkòrò. Mi ò ẹ fún mi lówó gẹ̀gẹ́, ẹ fún mi lówó gẹ̀gẹ́, mò ń ṣe tèmi lọ ni, kò dá mi dúró. Ìyẹn lẹ̀ ṣe bọ́wọ́ mi níbi pálapàla tẹ́yìn ń ṣe, rédèrèdè tẹ́yìn ń ṣe, lẹ̀ ṣe bọ́wọ́ mi ń bẹ̀ kí lèmi náà ṣe dàbí yín, kí n máa dọ̀tí bẹ́yìn ṣe dọ̀tí ń sìn. Sẹ́yìn ò mọ̀ pé ẹ̀yin ti dọ̀tí ni? Ẹ ti dọ̀tí nípa ìrìnkúrìn, ìlera ojú kòkòrò. Wo Ìyá Poor Grace ó ti fi ara di ó ti ẹ máa Bẹ̀bẹ̀ fókó, máa wọ mọ́tò.
Camera down. Bẹ̀bẹ̀ foko. Camera down, bẹ̀bẹ̀ foko lórí justice.
Ṣé Mama Grace, Mama Rich Grace ò tiẹ̀ bẹ̀rù tó bá lọ jí gbé lọ́nà Ìbàdàn, kọ́ lọ jí gbé lọ́nà Ìbàdàn níbi tó ti lọ dóko ẹ, kí nǹkan tiẹ̀ lọ ṣọ̀tá ẹ̀ lọ́nà níbi tó ti lọ dóko every Sunday.
Àwọn tó wọ mọ́tò lọ dóko, wọ́n sunkún fókó lórí social media ni. Àwọn òbò TikTok, JK International onísọkúsọ.
Wọ́n dọ̀jọ̀ jọ jẹ́ fún un lọ́rọ̀. Mama Rich Grace, wọ́n wọ mọ́tò, wọ́n tiẹ̀ bẹ̀rù kọ́ máa lọ jí wọn gbé lọ́nà Redeem, kọ́ máa lọ gbọ́ wọn gbọ́nú gbó. Wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ láyàláyà. Mama Rich Grace dẹ̀ láyàláyà. Ẹ̀ dẹ̀ ń bọ́ta every Sunday, ẹ̀ dẹ̀ ń lọ dóko Sunday. Ẹ̀ jẹ́ kí bàbá abájọlá ṣe rí bàbá lọ́ba wò. Ẹ̀ jẹ́ kí bàbá lọ́ba ṣe Sunday service. Ẹ ti ẹ̀yin lẹ wá ń ṣe Sunday service lábẹ́ tó yẹ kẹjọ máa attend church. Ẹ̀yin okó lẹ́yìn lọ dón titi yín, ẹ̀yin náà wá dóko. Ẹ̀yin lẹ jẹ́ kí bàbá lè jáde kó wá ṣe show. Ẹ̀yin lẹ jẹ́ kí bàbá Mohbad wá ṣe show láti ọjọ́ ìtorí kò mọ bóyá fẹ́ explain. Tó bá tẹ̀ pé ọ̀rọ̀ tibí tó ń bá yín pò ó láyà láti wá bá yín pò yẹ pé kẹ́ máa get out bẹ́ẹ̀ tí ẹ ti ká a mú báyìí, ẹ ti bá a níbi tí ó ti ń dòdò kúdò, tó ti ń dòdò kúdò, tó ti ń dó ìdó fàánlétè ń bẹ́tọ́ ìdó òbò yóò kàn mí, tó jẹ́ pé ẹni òbò, ẹni àdògán, ẹni òbò ni bàbá Mohbad lè dò. Wọ́n lè gbàyàwó níyàwó lọ́wọ́ táwa yìí. Tó bá ṣe wèrè gan, wọ́n á gbàyàwó ẹ lọ́wọ́ tó wà yìí, because tọ́wọ́ èèyàn bá tẹ́kù àdá ẹ gbọ́dọ̀ béèrè wípé irukú wo gangan ló gba òun kọ́. Orin ẹ̀kọ́ mo fẹ́ lò ó tún ní orin mi máa lọ́nu fàṣọ àwọn orin mi. Orin mi mo ti ṣe orin wọn lẹ̀, ó ti mo ti kọ́ sẹ́yìn, mo ti kọ́ sẹ́yìn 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 sẹ́yìn, màá wá bọ́ta nú ọ̀rọ̀ wọn yìí. Ẹ Mama Poor Grace, Mama Poor Grace wá lọ odidi Ìbàdàn, ẹ tún fọkọ kan lẹ̀ mà bàbá 75. Tí ẹ bá tẹ bá mọ̀ pé bàbá yẹn ò lè jẹṣẹ́ yín mọ́, ẹ kó kúrò nílé ọkọ náà, ẹ kó kúrò kẹ lọ dálé mọ́ṣú àdéjọ 50 something. How old ni Mama Rich Grace náà? How old ni ìyá Rich Grace?
Ó lóun 60 kí ló pe rẹ̀ nà?
60 lẹ́sìn ṣe lẹ́sìn dókó kẹ dókó wọ 60.
Ah, ọ ní fúrọ̀.
Àgbèrè wọ.
Ọ ní fúrọ̀ bọ̀dá láti.
Ẹ fùrọ̀ ìyẹn, fùrọ̀ wá ń kọ́ fùrọ̀ tí gbó ni.
Ọ máa fa sí náà yẹn, máa fa sí látẹ̀yìn.
Ẹ ṣerú ya yẹn náà lè gbé kàmọ́, wọ́n lè gawú, ṣọ́ lè gawú.
Ok, wọ́n ní 50, wọ́n ní 58 ní màmá bọ̀dá láti, wọ́n ní 58.
58. Irun á ti máa yọ lábẹ́ wọn náà, irun funfun á ti bò wọ́n lábẹ́.
Ọmọ kan máa ń fi style wá dot class, wọ́n máa ń fa irun òbò àti irun abíyá wọn.
Ah!
Wọ́n máa ń fa, wọ́n máa ń fa, wọ́n máa ń fa, wọ́n máa ń fi style wá dot class.
Wọ́n máa ń fa.
Ẹ ṣe wá rí ṣe rí ibi tẹ dé yẹn, bọ̀dá láti bus stop tẹ dúró sí yẹn, tí wọ́n bá ti di Ìbàdàn máa lọ, Ẹ mọ̀ pé ẹ̀yin ní pé kọ́ máa lọ kí wọ́n lọ jí wọn gbé. Ó kó yẹn náà, wọ́n máa rò lọ bóyá gba first one yẹn, wọ́n máa wọ pé, ah, adé orí yìí lágbára yé. Ẹ jẹ́ understand. Ẹ wá rí àwọn tó ń sunkún lórí TikTok náà fófófó, tó ń sunkún fókó, tó ń bèbè, "Ah, Kabiru, Kabiru."
Tálákàtà jọ tó ń túrọ̀ lọ́hùn jẹ́ ìyanjú ọ̀rọ̀ bàbá rí Grace. Ìyá Poor Grace, ẹ kú òǹlé. Níbo lẹ máa ń dágbére fún bàbá tó wà nílé yẹn pé ẹ máa ń lọ? Níbo lẹ máa ń sọ ẹ iṣẹ́ yẹ ẹ kí n wo Oríyọmí Hamzat ni? Gbogbo story yìí ti ṣẹlẹ̀ rí lórí Oríyọmí Hamzat nìbàdàn. Ẹ ṣódìgbà tó bá gbẹ́ iná lọ sọ́dọ̀ Àgídìgbò nìbàdàn? Níbo lẹ máa ń dágbére? Bó ṣe jẹ́ gbogbo àwọn ní ayẹ ẹni bá jọmọ Ìbàdàn àtẹni tó bá gbé Ìbàdàn, ó ṣe jẹ́ ìrìnkúrìn máa ń wà lẹ́sẹ̀ Ìbàdàn báyìí náà. Ó ṣe jẹ́ ìrìnkúrìn ó máa ń wà lẹ́sẹ̀ Ìbàdàn. Ẹ̀yin tẹ́ bá ti gbé Ìbàdàn àbí tẹ́ bá jọmọ Ìbàdàn, ìrìnkúrìn ṣe wà ń Ìbàdàn báyìí náà. Ẹ̀yin náà ẹ̀yin tí Ìbàdàn wàá dókó lẹ́kọ̀ọ́. Ẹ mú ibo lẹ máa ń dágbére fún bàbá 75 tẹ́ gbé sílé? Ìrònú yín náà ló máa pa bàbá yẹn. Bàbá yẹn, mo fún yín títí next year, ẹ gbọ́ pé bàbá yẹn kú.
Bible study ní bọ́lá láti.
Bible study náà máa ń dágbére.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe mọ̀? Wọ́n jẹ́ secretary wọn, PA
Ẹ mọ̀ pé prophetess àti prophet.
Prophetess àti prophetess.
Ah, Olúwa lọ́ra lágbára.
Ẹ ti fi òbò bà justice jẹ́.
Orí òkè.
Ẹ tún fara di, èyí tún fara ṣe justice at the age of 58 years. At the age of 58 years, ẹ tún fi ara di.
Orí òkè ló máa ń lọ. Orí òkè ló máa ń lọ.
Mummy Rich Grace, ẹ̀yin lẹ máa lead adult class ní alẹ́ yìí.
Orí òkè láṣẹ pé.
Mummy Rich Grace, ẹ̀yin lẹ máa bá wa lead adult class. Ẹ wá ṣàlàyé gbogbo style tẹ́ ti ṣe.
Ẹ jẹ́ ń bá wúmà má bá ń jà o. Ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀, àbí kí n má sọ̀rọ̀ ni?
Brother.
Ṣé rí?
Ah.
Ìyá Rich Grace, kò bá má jẹ́ yín now. Kí lẹ fẹ́ kí explanation wo lẹ fẹ́ kí bàbá Mohbad wá ṣe ń ta tí bàbá Mohbad bá jáde? Wàhálà comment section bàbá Mohbad, tẹ bá yà fẹ́ bọ́ta, yà pa comment section, because wọ́n á bọ̀ bá comment section yóò kí ń da lẹ́njọ́ mẹ́ta yìí. Comment section yìí ti burú jù. Ah, nǹkan tó máa ń sọ lórí comment section yìí, tẹ bá ti fẹ́ jáde, yà pa comment section, because comment section yóò ní í da lọ́wọ́ tá a wà yìí. Bẹ́ẹ̀ lẹ máa gbọ́ Josi scammer, Josi olè, Josi àgbà yahoo, Josi àgbà ọ̀gbágbá, Josi àgbà olè, àgbà bú. Àwọn nǹkan tí mo máa ń rí lórí comment section yín nìyẹn. Ẹ lọ wo orí fídíò yín náà lórí TikTok, wọ́n tún ti lọ ká yín mọ́ orí TikTok. Bẹ́ẹ̀ bá upload fídíò báyìí, comment section yóò kì í da. Ẹ̀yẹ lọ máa wo comment section bàbá Mohbad. Comment section bàbá Mohbad ò kì í da. Kẹ́ ẹ upload fídíò birthday gan, comment section yóò kì í da lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ló dé? Kí ló dé gangan náà? Ní ìsìn tẹ́ bá jáde, tẹ́ bá fẹ́ jáde, ẹ yà pa comment section yìí, because comment section yóò ní jáde, kò ní dáa. Tẹ́ bá jáde lọ́tẹ̀ yìí, comment section yóò ní dáa. Ìwúrọ̀ comment section tí Kọfí bá comment, comment Kọfí kò ní dáa. Tí Kọfí bá comment lọ́wọ́ tá wà yìí, comment Kọfí gan ò ní dáa, because inú ń bí Kọfí náà ládùúrú nǹkan tẹ́ ẹ ṣe fún wọn, àwọn tó ń dá owó fún yín. Ó ṣe jẹ́ gbogbo ibi tẹ́ ẹ bá dé, ẹ gbọ́dọ̀ dóbò lẹ́ẹ̀kan kẹ́ ẹ lá alábàrà. Ẹ̀yin ò kí ń túbi tẹ́ ẹ bá ti ṣe yín lóore, ẹ̀yin ò kí ń fóore sanre, àfi kẹ́ ẹ máa fi ibi san oore. Wọ́n ní wọ́n máa ń fi oore san oore ni. Bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá Mohbad ni mo ti rí tiwọn, wọ́n máa ń fi ibi san oore ni, àfibi ṣólóore. Pẹ̀sọ̀ platform tí bàbá Mohbad ò tí ì báyé wọn jẹ́, ọ̀dọ̀ wa ń bíbá Ọlọ́run ló lẹ́mìí wa dúró. Kò sí nǹkan tó ń fojú wa rí. Wọ́n tún bínú wọ stúdíò fún wa ni. Kí ló ṣe yín náà? Ẹ̀yin nìkan ni. Nígbà tí wọ́n ti kọ́kọ́ send 2 million tó ti wọnú àkáǹtì tí 500,000 wọnú ẹ̀rí, tí 2 million ti wọbẹ̀, ìgbà yẹn lẹ́ti lọ tún lè lẹ́ti lọ wò ó pé yé well play jẹ́ nkúnyà fòkó ọmọ ìgbowó ṣèbó tí ó ti já sí àwọn ajá yín, ó ti já sí wọn lójú sí pé ẹ̀wá justice. Kọfí gan sọ́nbì báyìí, ẹ gbọ́, ẹ mú gbọ́.
Ṣe Grace tó lọ fi òbò tó fi ba anointing yín jẹ́ ẹ́? Grace, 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 Ìṣẹ̀tẹ̀ kí wá fún bàbá mu, ẹ̀yin náà mọ̀ pé ṣẹ̀tẹ̀ kí wá fún yín, Grace mò ń wá fún. Grace ló ń forí ko, Grace ló ń forí ko. Bàbá Mohbad, ẹ ó dáa, ó dáa, òun nìyẹn ń sìn. Oh God, ó dáa, ok, but ẹjọ́, ibo ni Grace wà? Grace, ṣe bó ló fẹ́ máa dá wa lóhùn ni? Ẹ máa gbà mí kẹ́. Grace, Grace, ó mọ nǹkan tó ń ṣe ni, ó mọ̀ pé ó ṣòbò lábàṣà lórí TikTok. Àwa ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, òun dá wa lóhùn. Ẹ máa gbà mí, kó máa sóbò mi lórí TikTok. Kò sí òbò mi lórí TikTok, kò máa sẹ́yìn tí mo gbóbò fún lórí.
Ọlọ́run ò ṣe o, òbó kan fíòsì lórí TikTok. Ọlọ́run ò ṣe o, gbọ́pẹ́ wa, gbayìn wa, gbọ́pẹ́ wa, gbayìn wa, wípé ààrẹ ni nọ́jà kọfí nínú ìrìn àjò justice yìí. Ààrẹ ni nọ́jà kọfí, ààrẹ ni ṣí pátá kọfí wò wípé Ọlọ́run o, Ọlọ́run, ààrẹ ni nọ́jà ẹ̀, ààrẹ ni sọ pé ìyá bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe ń ranjú ìṣe a lè fẹ́ yín kò ṣẹlẹ̀ rí nínú justice for Mohbad. Ọlọ́run gbọ́pẹ́ wa o, Ọlọ́run gbayìn wa o, gbọ́pẹ́ wa, gbayìn wa, gbọ́pẹ́ wa, gbayìn wa. Kò sóbo kọfí lórí TikTok. Ọlọ́run gbọ́pẹ́ wa o, tí òbò kọfí òde sọ́wọ́ ọwọ́ làgàtà, òbò kọfí òde sọ́wọ́ làgàtà. Ọlọ́run ò ṣe o, Ọlọ́run gbọ́pẹ́ wa o, gbayìn wa o. Kí ta ni wọ́n tún ń ṣò?
His Grace ló fún àwọn, ó fún àwọn aláyọ̀nù sọ, ó ní kọ́ bá wọn bẹ̀ wọ́n, ó wá gbé fọ́tò Alọ́ba síbẹ̀. Rich Grace ló ẹ gbé wá sí, ẹ bá gbá sí big screen, ẹ jọ, ẹ yá bẹ̀rẹ̀.
Ibi yóò ṣe ṣe mọ́, kò ṣe é.
Ó ní kọ́ bá Rich Grace ní kọ́ bá òun bẹ̀ wọ́n.
Mò ń bọ̀ o.
Ee, ṣé màmá Rich Grace?
Hey, hey, orin ọkọ ẹ̀ Orin ọkọ ẹ̀.
Idán gangan.
Big boss, kí ló ṣẹlẹ̀?
Ẹ bá mi bẹ̀ wọ́n, ó ṣe rí Grace, idán gangan, ó pọ̀.
Ah, ó dáa kéèyàn máa dóko oko déédéé o.
Ẹ wojú, ẹ wojú ìyá yẹn, bùrọ̀ láti ẹ wojú ẹ, ẹ rí ìdí ojú ẹ, ó ti dó bàbá yẹn pa, ẹ rí ìdí ojú ẹ.
Òun gan mọ̀.
Gara.
Ó dáa kéèyàn máa dó oko gidi o. Oko Sunday Sunday, àgàgà tó bá jẹ́ Sunday.
Ah, ẹ wo yẹ smile. Ó ṣe mama Rich Grace, ó pọ̀.
Ó sọ update fún wọn ní ṣe update tó ṣe ni.
Update ni ẹ rí ni Rich Grace. Ó ṣe màámi. Ah, Rich Grace náà sọ díẹ̀ kẹgbẹ́nu dákẹ́ o.
Ẹ́ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ìyá Rich Grace, Poor Grace, ṣe ráyè yín, ẹ wá ń sọ update ẹ tó jáde sí gbangba mọ́. Ó ti ẹ alọ́ba tilẹ̀kùn mórí kò lè jáde, alọ́ba tilẹ̀kùn mórí kò lè jáde, alọ́ba ti tilẹ̀kùn mórí kò lè jáde, alọ́ba ti tilẹ̀kùn mórí kò lè bóde. Bọ́ta ọmọ alọ́ba, bọ́ta, tó bá tó bẹ̀ bọ́ta kó máa lọ bọ́ta, tó bá tó bẹ̀ bọ́ta kó wá sọ̀rọ̀, wá sọ̀rọ̀, wá sọ̀rọ̀. Alọ́ba bọ́ta ó wá sọ̀rọ̀. Ìyá pàtì, ìyá pàtì, ìyá pàtì, kí lẹ wá ṣe ní party? Party sì máa bẹ̀rẹ̀ ní 4:30, ẹ̀yin lẹ ti kọ́kọ́ dé láti 12:30. Kí ló dé sọ́n fi party ṣe yín ni? Àtúbà yín sọ̀rọ̀, ẹ tún ń fẹ́ yín, ẹ máa lọ, ẹ padà wá, ẹ má rẹpẹtẹ. Ìyá Poor Grace, ẹ má rẹpẹtẹ, party ò tí ì bẹ̀rẹ̀, èwo ní rẹpẹtẹ? Ọmọ tán rán ní pólì tó ń fa pólì, ó ṣetán ó fẹ́ fẹ́ kúnlé pólì. Ṣẹlẹ̀yà mọ́mì, ẹ tún ti débí. Ṣẹlẹ̀yà Grace, ẹ tún ti débí. Ẹ wọ̀ ọkọ̀ yẹn kẹ lọ bá ṣẹlẹ̀yà daddy, ẹ wọ̀ ọkọ̀ yẹn kẹ lọ bá ṣẹlẹ̀yà daddy. Ṣẹlẹ̀yà mọ́mì, ṣẹlẹ̀yà mọ́mì, àdéjọ 58 years, ẹ ṣì ń dòdòkudò kiri, ẹ ń tìbàdàn, ẹ tí ẹ bẹ̀rù kẹ́ accident lọ́nà. Ìyá Grace, ẹ bẹ̀rù accident lọ́nà, ẹ tí Ìbàdàn lọ dóko Sunday. Ẹ nǹkan tó tiẹ̀ wá ń yè mí lẹ́nu, ńbo lẹ máa ń dágbére ńlé? Ẹ abẹ́ kì í dágbére ńlé, níbo lẹ máa ń dágbére pẹ́ ń lọ ní Sunday Sunday? Wọ́n á tún dáwó fún yín. Deborah sí mi báyìí látàárọ̀. Deborah, Debo, Debo.
Olórí ẹbí camp náà máa ń dágbére. Olórí ẹbí camp, Redeem Camp náà ń dágbére.
Mo ṣe ń bọ̀ ni mo
Láti Redeem ló máa ń sọ pé òun lọ.
Redeem.
Bẹ́ẹ̀ ni.
Redeem.
Redeem.
Mo busy látẹ̀kọ́.
Ìyá Jésù, ìyá tó jẹ́ pé ilẹ̀ dẹ̀ máa ń gbàdúrà, àdúrà great lẹ́nu yín báyìí. Lẹ́tún ó àwọn ìjọ, ẹ tún ń dó gbogbo àwọn, ṣé bọ́n ṣe ń ṣe nínú ìjọ nìyẹn, ẹ̀yin náà tún ṣe, ẹ̀yin náà tún ń dó gbogbo àwọn ọmọ ìjọ. Kì í ṣe Alọ́ba nìkan lẹ máa dó nínú ìjọ, ẹ sì máa jẹ́wọ́ tó kù, àṣírí yòókù máa sì tú. Ah, ìyá yìí kọ́ leléyìí ni. Ah, àfọ́tò ìgbà tí ìyá iṣẹ́ dé, ah, nínú Justice for Mohbad ìyá yìí náà ti rí báyìí. Ah, ah.
Iṣẹ́ Ọlọ́run àìrí náà máa rí iṣẹ́ alọ́ba Ọlọ́run jò sí yé lọ́nà kan sí ìwọ. Èyí mo ní ẹ̀ gbàgbọ́ tí ò gbàgbé alọ́ba òun làwọn tó yépa.
Ìyá ìjọba mute jọ. Fẹ́rìtì.
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀?
Mo kí everybody. Mo so much o, mo kí everybody. Mo kàn fẹ́ comment mo kàn fẹ́ make is just in regards to ó dà pé ṣé kọ́là tó sọ̀rọ̀ tó ní pé kí wọ́n apologize. Èmi ń tèmi o, ọ̀rọ̀ eléyìí ti ju apology lọ. Apologize for what? Bàbá ò lè jáde síta láti wá clear accusation pé okay o, ah, ṣé bóyá lóòótọ́ ni òun ń dó Rich Grace or not. Kò lè wá. Ó ti rí pé àwọn worshippers, àwọn lára àwọn followers wọn tó ń tẹ̀lé wọn ṣùgọ́ṣùgọ́, wọ́n ti rí pé àṣírí ti ń hàn pé àwọn ò wá justice fọ́mọ wọn látòrí petition tí wọn ò sign fún wọn. So kò ní ìtìjú yẹn kò lè jẹ́ kó bọ́ síta mọ́. Then also tí mo fẹ́ sọ ni pé ẹni tó bá dẹ̀ expect apology láti ọ̀dọ̀ bàbá yẹn, ọ̀dàlẹ̀ Mohbad lonítàn máa jẹ́. If you are expecting apology or you accept apology from that man, ọ̀dàlẹ̀ ni bàbá yẹn jẹ́.
Ah, ẹdùn, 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 ẹdùn. Apology, irú apology òbí àwọn títí ẹ̀ ló sọ pé ó gbọ́dọ̀
No, no, àwọn tí ẹ no nínú show tí ẹ play, recording tẹ play, tẹ ní pé ẹ ṣé ẹ ní bọ́ síta, I mean tí Comfy sọ yìí pé àpé ṣé wọn ní bọ́ síta kán wá apologize fáwọn èèyàn wọn tó support. What kind of apology are you looking for? Ọ̀rọ̀ rírùn ni. Okay, ó bá apologize fún yín, does that give you the justice? Does that give you the explanation as to what caused the death of his son?
No, slap to slap wọn ló ní kó wá apologize pé ó slap àwọn in the face and in presence of people. Ìyẹn ló ní kó wá apologize. So kó wá apologize fún àwọn wípé ó slap àwọn in public làwọn ń drag.
Ìyẹn ló ń
Ẹ jẹ́ kó máa drag títí wọn lọ bẹ́ẹ̀ yẹn. Èmi dẹ̀ mọ̀ bàbá tèmi mọ̀ ò lè bọ́ta, kò ní ṣe apology kankan.
Okay.
Ó ti yé yín sìn.
Then Bẹ́ẹ̀ ni sir, ó yé mi sir. Then pẹ̀lú bó dẹ̀ ṣe dé dúró yìí, if public can actually, èmi sì dúró lórí stance mi, kí public ká ṣe kí ni, ká sue Josie for robbing the public fún felony. Then ẹ̀gbọ́n wọn, bóyá ọmọ ìyá wọn ni o, àwọn bàbá wọn ni o, ọ̀rẹ́ wọn ni o, ìtàn ń jẹ́ Múyìwá or whatever, ipa tóun náà kó, ká sue wọn náà ní US níbí.
Kẹ́rì nǹkan tèmi rí ni pé tí ẹ rí àwọn critical thinker tó bá fẹ́ shock the whole world, tí wọ́n bá fẹ́ shock the whole world, ṣọ́tù tí bàbá wọn ní kán lọ ṣe yẹn, kí wọ́n yọ orúkọ ẹ̀ kó tòótọ́, kán wá mú Alọ́ba, kán hàdí Alọ́ba mọ́ wípé àwọn charge wọn, petition Alọ́ba mọ́ gbogbo wọn, wàláì wọ́n á rí support. Wọ́n máa rí support tó bá lè ṣe yẹn pé kán tún kán ṣọ́ọ̀fù orúkọ yẹn, kán fi Wùnmí number one, bàbá Lọ́ba number two, Darosha number three, lágbájá number four, kán tó wọ́n bẹ́ẹ̀ yẹn. Ìtọ́ lọ fi sí number 20 kìíní kan, number kìíní kan, no, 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 kán tún tò. Ó ti yẹ tó bá tún tò, tó tún tò, kán dẹ̀ add Alọ́ba gangan fúnra ara ẹ̀, kán add ẹ̀ mọ́. Ìyẹn mì pé wọ́n àwọn gan ní wọn ò wá selective justice bẹ́ẹ̀. Tó bá lọ adúrò orúkọ tó list yẹn, wọ́n wá yọ arọ Alọ́ba kúrò ńbẹ̀, tálọ́ba náà dẹ̀ wà nù game, ṣe rí i pé selective justice làwọn gan non request fún. So that is my own.
Yeah, you're right, sir. Thank you, sir.
Ẹ ṣé gan ma. Afẹ́ni.
Bọ́lá tí ẹ káàsán.
Ẹ ká sọ, ẹ ń jẹ́ ṣú ni.
Ẹ kọjọ́ mẹ́ta.
Tí ẹ ń jẹ́ ṣú ni, ṣú ló máa.
Bọ́lá Ẹ má bínú, Bọ́lá láti network mi ò gbádùn. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ ní fọmọ ṣe justice ṣe. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa dúpẹ́ lọ́wọ́ orí yín tẹ́ ẹ jẹ́ṣẹ́ kọfí kọfí fẹ́ jẹ yín, ẹ ẹ̀ẹ́dẹ̀ gbà fún títí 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 tó fi lulẹ̀. Wọ́n ti lulẹ̀ o, wọ́n ti lulẹ̀. Ìyá yẹn, ó máa ń kúrò ní Ìbàdàn bẹ́ẹ̀ ṣe sọ. Wọ́n ní every Sunday ló wá ń gba ìsinmi lọ́dọ̀ bàbá Mohbad. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn Èkìtì àti Oǹdó, wọ́n dàbí ajá ni. Tí bàbá Mohbad tí ò bá rí
Debbie, ẹ gbọ́.
Tí ò bá rí òbòdó èdè, ó lè sick, ó lè sick. Bẹ́ẹ̀ ṣe ń pariwo rich poor yìí àbí rich grace yìí, bàbá Mohbad máa sick o. Báyìí pé ẹ má máa dáwọ́ fún bàbá Mohbad torí òbò yẹn ó ń dùn mọ́, ó ń dùn mọ́ gan. Ìyá yẹn ló ń hold ẹ̀. Tẹ́ bá rántí nǹkan tí Lizzy sọ, Lizzy ní tó yẹ pé ó ti ń dó òbò kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní kó stop. Ó ní tí ò bá tí ì ṣe, ó máa gbé wá. Ó ní oríṣiríṣi ló máa jáde lẹ́yìn nǹkan tó ń sọ yìí. Oríṣiríṣi kọ́ ló jáde ńsìn.
No, bàbá rò pé òun ti di celebrity tóun náà lè máa fi orúkọ yẹn dóbò ni.
Lizzy sọ. Ah, Lizzy sọ ṣe rí. Mo dúpẹ́, mo in fact, ẹ̀yin gan ló yẹ ká máa pè ní ẹ̀ ń wá justice o. Bọ́dà Láti, ẹ̀yin gangan gan ni, because platform yìí ló bẹ̀rẹ̀ justice for Mohbad tí gbogbo wọn ń sá wá, tó ń sá wá, tó ń sá wá. Ẹ̀yin ẹ̀ sì dúró, ọ̀nà àdúró tì yín. Ẹ̀ ní fọmọ ṣe justice for Mohbad lágbára Ọlọ́run ba. Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà. Ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìjẹ, ẹ̀ ní ṣìrí láṣẹ Ọlọ́run ba. Ṣe rí gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí, a máa rí justice. Yomi Fábíyì, ẹ jẹ́ ká support ẹ̀, ká dúró tì í. 3 second video yẹn, 3 second video yẹn sà, ó lọ fà á. Oríṣiríṣi kan ló wà ń bẹ̀ sà, ó lọ fà á. Ẹ ká dúró, ká dẹ̀ máa fàdúrà ràn án lọ́wọ́ kíjì ayé gbọ́, kó má ṣe gbé wọn lọ, kó má ṣe rí wàhálà, kó má ṣe rí dààmú àti Kórèdé àtàwọn náà kẹ́dẹ̀ support wọn. Bọ́lá láti ẹ kúṣẹ́ kẹ́ni. Nice day, sir.
Bẹ̀rẹ̀ àti bá play show yẹn tán, ẹjọ́ ẹ ká máa jẹ́ lọ.
Mo ń bọ̀. Oh my God. Òun ni o, Fábónì, Fábónì, orin tó náà gbọ́, orin yẹn leléyìí o, orin tí bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ ṣe fún Mohbad.
Ọmọ alọ́ba ó di gbére.
Ohun kan ṣoṣo tí mo fi lè rántí ẹ̀ náà lórin ìmọ́lẹ̀ ọmọ OPP ó pọ̀ pa. Amúmàlúù ṣọdún ìgbàgbọ́, ọmọ asáré ẹja mẹ́sẹ̀ kejì, ọmọ ẹlẹ́dẹ̀ dídùn lálámọ̀lù súnrẹ́ o, bó o dọ́rùn kó ṣọ̀run re. Àwọn first enemy tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ kó tó lọ, gbogbo wọn náà ló máa kọ̀yìn sí ẹ̀. Kò sẹ́ni tó lè dúró, ó mà ṣe.
Justice for Mohbad. Justice all we want. All we are saying is that justice must be served.
Kò kúkú sẹ́ni tí ò ní kú láyé. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó ní lọ́mọdé lágbà, gbogbo wa la ó káwọ́ pọ̀nyìn lójọ́ níwájú ìtẹ́ Elédùmarè. A ó jíyìn ohun tí a gbélé ayé ṣe. Ọdún 2 máa ti gbé ìmọ́lẹ̀ àti ìròjú sùn sí ọ̀rọ̀ ikú rẹ̀ o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn.
Ọmọ alọ́ba ó di gbére.
So that is that about that. Ẹhẹ́n. Jẹ́ n padà sórí ọ̀rẹ́ mi Kọfí. Kọfí. Kọfí ó drag bàbá wọn lánàá. Ó drag bàbá wọn.
Mi ìmà kì í gbóbò fúnyàn lórí tí òbò mímà wọn kẹ́ ẹ. Grace, ṣó mọ̀ pé ó ti ṣòbò lábàṣà lórí TikTok, kò mà yẹ kó lẹ́nu ọ̀rọ̀ èé o. Wàá wá máa jáde léraléra, wàá máa fún wa lésì, wàá wá máa fún wa lésì. Ìwọ Grace, tán bá bí ẹ dáa sórí àwa ò sórí èmi ò. Iṣẹ́ tèmi gbà lórí cyber ni pé ẹni tí ọkọ ẹ, ẹni tí obìnrin, tí girlfriend bá gba, tó bá fẹ́ gba okó lọ́wọ́ ẹ, wá bá wa, a máa bá yín lé girlfriend ọkọ yín lọ.
À á bá yín lé girlfriend ọkọ yín lọ. Ẹ fún wa ní details obìnrin girlfriend yẹn. Ẹ fún wa ní details ẹ, ẹ dá gbogbo information fún wa pé ọkùn obìnrin kan wà níbì kan tó ń dó ọkọ yín tí ò jẹ́ kẹ́ rókó ọkọ yín nílẹ̀. Ẹ fún wa ní details ẹ̀. A ti bẹ̀rẹ̀ látòrí Rich Grace.
Húlígà.
Ẹ má mind pé ẹni yẹn o, ìyàwó bíṣọ̀bù kan ní àbí ẹni yẹn o, òun ni jí o ṣọ́ọ̀ṣì kan o, òun ló dá ṣọ́ọ̀ṣì lẹ̀ o. Ṣó ti yé yín? Ẹni tó bá ti jí ọkọ yín dó, ẹ̀yẹ fún wa ní information. Á bẹ̀rẹ̀ látòrí Rich Grace. Rich Grace, wà ó ní dúró wò tán, ó ní dúró wò tán. Ìwọ tó ò ní you are not ashamed of yourself. Máa wò ó, ìwọ tẹ́pẹ́ wà jáde tí wàá sọ̀rọ̀, tí wàá ṣe fídíò, tí máa everybody máa tó máa gé fídíò ẹ, tí wàá ṣe fídíò, tí wàá sọ̀rọ̀ tó wà sensible, ọ̀rọ̀ tó wà reasonable, ọ̀rọ̀ tí wàá sọ àwọn Yorùbá ògidì Yorùbá yẹn. Láti ibi ijọ́ mélòó kan, ó mà lè ṣerú fídíò yẹn mọ́. Kò mà sọ̀rọ̀ lẹ́nu, kò mà sí ọ̀rọ̀ lẹ́nu ẹ mọ́. Ẹ́ ó di pé kó wá ṣe fídíò, kó wá máa jó, kó wá fi àwọn kinní tó kọ sí orí fídíò, kó wá fi bojú. Are you not ashamed of yourself? Ó wá fi ń bojú, ó kàn jó lásán, ó wá fi àwọn kinní tó kọ yẹn wá fi bojú ẹ. Ah ah, ìgbẹ̀yìn ayé Rich Grace. Ẹ wo bí tó bá rẹ̀ dé. Ẹ wo bí Mummy Bọ̀súnbọ́lá, we still love you o. Ṣé ọ̀dọ̀ Rich Grace lẹ ti yà sí? Ṣọ́dọ̀ Rich Grace lẹ yà sí? Àkúkú kọ̀yìn, àkọ̀yìn, àkọ̀yìn. We still love you. Gbogbo wa la love yín. Ìyá Bọ̀súnbọ́lá, akúkú love yín. Ṣó ti yé yín? We love you. Ẹ má fìtìjú lọ. Ṣó ti yé yín? Kò kúkú sí nǹkan tó kàn yín. A gbọ́ pé bóyá ẹ gbóbò fún anybody. Ẹ̀yin sì respect òbó yín. Ṣó ti yé yín? We still love you. Abẹ́gbọ́, we love you. Ẹ̀yin náà ẹ máa wá sórí platform wa. Ẹ máa wá sórí platform wa, ẹ máa wá sórí platform Real Justice káàkiri. À lẹ́yìn gbogbo wa la ṣì love yín.
Mo jẹ́ tún wọlé.
Ó ti cut, bóyá ó sì máa padà wá. Nígbà tí Fọláṣadé ò sọ̀rọ̀, when Fọláṣadé refused to talk, ẹ mọ dragging tẹ̀mí drag ẹ̀ ni. Ẹ mọ bí mo ṣe drag Fọláṣadé ni. Ẹ mọ bí mo ṣe drag ẹ̀ ni. Òun gan mọ̀, even she told me pé ara ló ta mí tí mo fi drag òun. Ẹ mọ bá ṣe drag ẹ̀ ni. Nígbà yẹn náà, ṣe bó yẹ kó gba gift? Ṣebí gbogbo ìgbà yẹn gan ni gift máa ń roll káàkiri. Ṣé gift wà mọ́ nísìnyí ni? Because inú bí àwọn èèyàn. You see, people have spent money on gifts tẹ́ pé gbogbo ẹ̀ ń sìn ó wà fún wọ́n frustrate ẹ̀. So gift mélòó làwọn èèyàn fún yàn mọ́ sí compared to before? Papa Bingo ṣe sọ pé òun tún fẹ́ play match ní time yìí.
Ó máa dákọ̀ mí sí o.
Ẹ́ kò ṣe lóun fẹ́ play. Ẹ ta lẹ gbọ́ pé òun fẹ́ ṣé láti gan ṣó tún play match? Ṣó lò ṣó tún ó play match? Ojú ajá ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́.
Tí bá fẹ́ play, mo lè
So tó bá jáde, tó bá ń sọ̀rọ̀, táwọn èèyàn bá appreciate it, it's not kò tí pọ̀ jù, kò í pọ̀ jù náà. Gbogbo ìgbà táwọn èèyàn fi ń tán.
So Kọfí lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pé kò gift pọ̀jù tí wọ́n sọ tí gift dẹni bàbá yín ń pariwo wípé wọ́n fo òkú ọmọ òun gba gift. Gift ni bàbá yín pariwo. Wọ́n lè package torí pé ẹ fẹ́ gbé Ṣadé mọ́ra, ẹ fẹ́ gbé Ṣadé, ẹ fẹ́ wọ́ mọ́ra, àbí ẹ fẹ́ wọ́ mọ́ra.
Táwọn èèyàn fi tí gift ń lọ káàkiri yẹn, òun náà lè jáde náà, but kò jáde because of her own safety. Tó bá.
Jáde ń sìn, tó bá ń sọ̀rọ̀, táwọn èèyàn bá ń gift ẹ̀, ìtorí pé ó jáde, ó ń sọ̀rọ̀, kì í ṣe pé bóyá òun ló ọ̀rọ̀, ó ti fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ bọ̀ kò mọ bó ṣe máa ṣe sọ because of threat. So tó bá dẹ̀ jáde ń sìn, tó bá ń sọ̀rọ̀, táwọn èèyàn bá ń fún ní gift, kó mi rò púpọ̀ jù.
Lágàtà.
Emperor.
Lagata.
Weather peppersness solutionsness.
O ti gbọ́ respond ti Akígbe Márùn náà lórí ọ̀rọ̀ bàbá wọn?
Mo ò tí gbọ́ sà.
Ah.
Bọ́lá tí ẹ bá wá show.
Nobody cares. To be sincere, I don't care.
Ẹ
Ẹ jọ̀ọ́, ẹ bá play show Fọláṣadé láàárọ̀ yìí, ó dùn gan bọ́lá àti Ọlọ́run.
Èmi ò ní lọ́wọ́, mi ní lọ́wọ́.
Ah, ẹ jọ̀ọ́, ta ló ní show yẹn? Ẹ bá send ẹ jọ̀ọ́. Bọ́lá tí ó dùn o, ọ confirm pé ọ
Yes, nobody cares.
Gbala tó ní pé Kàrímọ́ wà Nàìjíríà.
confirm àwọn tó wà nílé ìjọ tí Mohbad kú o.
Ẹ
Oníkàrímọ́ wà nílé Nàìjíríà nígbà tí Mohbad kú.
Ẹ bá ti gbẹja sọ́npa ẹ̀, a lè sọ́npa ẹ̀.
Ẹ jọ̀ọ́, Damlog, ó ní rékọ́dì yẹn.
Mi ò mo screen record, mo fóònù mi ò screen record.
Jẹ́ ń lọ ọ̀dọ̀ jẹ́ ń lọ ọ̀dọ̀
Faboni, Faboni, did you cut that part?
No.
Faboni or Secret Expose?
Kò sí lọ́dọ̀ Fàbónì gan. Èyí tí Fàbónì gbé, ó ti late.
Ẹ̀.
Àti bẹ̀rẹ̀, ó ti sọ ti pé Kàrímọ́ wà nílé yẹn.
Tó Kàrímọ́ wà Nàìjíríà?
Ó wà Nàìjíríà, bọ̀dà láti.
Ó lóun àtọkọ ẹ̀.
Ó ní pé ó wà Nàìjíríà.
Ẹ̀hẹ́n.
Ọjọ́ lọ sí Mohbad gan ni.
Wọ́n jọ lọ sí Mohbad ní ẹ.
Ọjọ́ lọ ni.
Kó má lọ jẹ́ Kàrímọ́ ní second nurse tó ń sọ.
Bá sọ fún yín pé Kàrímọ́ ni second nurse, ẹ máa sọ fún yín pé mi ò ní evidence. Ṣé mo pé máa ń tẹnu mọ́?
Ẹlẹgbẹ́ kò ṣe òun àmọ́.
Ṣé mo pé mo ń tẹnu mọ́ pé Kàrímọ́ ni second nurse?
Ah.
Torí bọ̀dá Láti tí Kàrí, ẹjẹ má bínú, mo busy látẹ̀kan, mo kí gbogbo lé, mo ṣẹ̀ṣẹ̀ tán ni. Ṣé ẹ rí bọ̀dá Láti, tí ìbá ṣe pé Kàrímọ́, tí ìbá yẹ kó ní second nurse ni, kò lè máa ka lára. Ní gbogbo ìgbà tó òtítọ́ bá ti fẹ́ jáde, ó máa ń jáde, á máa sun ẹkún, á máa sun ẹkún, á máa dàrú, á máa ṣépè fún ẹni tó bá fẹ́ mú òtítọ́ jáde yẹn, á máa ṣépè fún, á máa gbé picture ẹ̀. Ẹ̀yin ò wá rò pé ó mọ̀ kọ̀ọ̀kan, ẹ̀yin ò wá wò ó pé òun náà lọ́wọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. So òun ní second nurse yẹn, má jẹ́ ká tanra wa, Kàrímọ́ ní second nurse.
Ó ga ọ. Àṣà ni.
Mọ̀mí má gbára lé wọn nìyẹn.
Abiroya.
Ṣé mọ̀ pé from day one, bùrọ̀ láti nígbà tó ṣe interview yẹn pẹ̀lú kí ni wọ́n pe máa yẹn, ṣé Freeze ni wọ́n náà pè é?
Daddy Freeze.
So Daddy Freeze tó ṣe pé kíní pẹ̀lú ẹ̀, tó ṣe interview pẹ̀lú ẹ̀gbọ́n yẹn, ó sọ pé ó lóun wà lórí, ó ní complete a day àbí how many hours ló lóun fi wà lórí call tó ń prescribe oògùn fún Wùmí láti lò fún Mohbad, which means pé kò sí lórí call, inú ilé yẹn ló wà. Òun gangan, bùrọ̀ láti, òun gangan ló wà níta oògùn tí wọ́n lọ rà, injection tí wọ́n ní nọ́ọ̀sì bá nílé yẹn. Injection tí nọ́ọ̀sì lòun bá nílé yẹn, injection tí nọ́ọ̀sì bá nílé yẹn, kí ló lòun jẹ́? Kàrímọ́ ló administer pé kí wọ́n lọ rà. Kàrímọ́ ló ti gbà fún Mohbad kí nọ́ọ̀sì tó dé. Kàrímọ́ gangan ló ti gbà fún Mohbad.
Ó ga ọ. Lagata, ṣó fẹ́ sọ̀rọ̀ ni?
Ẹ ẹ̀gbọ́n mi, irọ́, mo fẹ́ ká sọ̀rọ̀ ká play show Fọláṣadé ẹ̀ ní bọ̀tá àbájí mo ti ń bá yín wá bẹ́ẹ̀ náà. Náà wà ní mo lè record láàárọ̀ yẹn pàtó tó ń ṣe ṣe yẹn. Ah, ó lágbára o. Anyway, a ti ń sọ tẹ́lẹ̀ náà láti pé everybody ẹ protect mental health yín o. Honestly speaking, because at this stage, ọkọ̀ máa wà ń gbòòrò, máa jà, máa di, máa jarun, máa jàporó, you understand? Nǹkan tí ó kàn àti èyí tí ó kàn lọ́wọ́ máa dá sí, wọ́n máa lọ káàkiri nìyẹn. Ṣe get? So ẹ jọ̀ọ́, ẹ ká protect mental health wa. Expander baba tuale o.
Ee, ọkọ aṣẹ́wó, ọkọ gbogbo ọmọge orí TikTok.
Tuale baba. Èèyàn Joslabo náà ni, Joslabo ló kọ́ mi jẹ.
Báwo ni, my brother?
Wọ́n wá pa ẹ̀gbọ́n.
That is nine olórí gbogbo ilé.
Tuale o. Ẹ káàbọ̀.
Ṣẹ́rí, let me just say a few things. Firstly, lórí ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ẹ ti ń sọ látẹ̀kùn. Ṣẹ́rí, nǹkan tí gbogbo wa tí a take into cognizance ni pé
Ẹ̀rí pé tẹ́lẹ̀ bọ̀dé bá fẹ́ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n á ní wọ́n máa fill the form, wọ́n máa ṣe affidavit, wọ́n dẹ̀ máa a lot of things will process will have to go on. Now, gbogbo form tí wọ́n fill yẹn, ta ló mọ terms and conditions tó wà ń bẹ̀? Àmọ́ maybe part of the terms and conditions is while your case is here, do not take it to another NGO or another platform for further discussion. Okay, once you've done that, then o ti terminate the agreement tó wà láàrin yín nìyẹn. That means your case is no longer with them. So ká tó lè máa sọ pé kò tí ì bọ́ta wá sọ̀rọ̀, à ń expect ẹ̀ kò bọ́ta wá confirm bí Hamzat ṣe. Tẹ́ bá lọ sọ́dọ̀ Hamzat ti Ghana, ẹ fill form, ẹ ṣe anything, but tẹ́ bá lọ sọ́dọ̀ eléyìí, ẹ fill form. So what are the conditions tó wà ní form yẹn? We are not looking at that. And everybody was like, ó yẹ kó come out, ó yẹ kó ṣe. We are still expecting. How would you, when you are not part of those who even signed the form in the first instance? And tí bàbá yìí bá sọ pé wọ́n ti gbé case wọn, ṣe bí wọ́n ti gbé lọ síbòmíì, at that point he was talking about Hamzat Ghana, pé wọ́n ti gbé lọ síbẹ̀. So tọ́jà ti gbé lọ síbẹ̀ yẹn, táwọn yẹn ti take case yẹn up, tí wọ́n ti dáwó fún bàbá, tí wọ́n ti ṣe everything, omi pọ̀ gbẹ̀ni omi pé Mr. Joseph Aloba ó ti breach contract tó wà pẹ̀lú wọn àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìyẹn. And for that reason, ó ti jọ yé wọn pé àṣì lórí ọwọ́ kan náà mọ́. So tá a bá ń wò wípé white Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sọ̀rọ̀.
Expander.
And another thing tí Andy ṣe tí màá yẹn fi fìbínú sọ̀rọ̀ ṣẹ̀rí, at times use of words ó go a long way and it has different meaning to different people. Tó bá sọ pé èèyàn silent lórí ọ̀rọ̀ Mohbad, you have a good heart lákàn sọ pé bóyá ẹnìyẹn dákẹ́, but ẹnìyẹn bá wo meaning ọ̀rọ̀ yẹn, ó mì pé ẹnìyẹn náà conspire láti dákẹ́, láti má sòótọ́ ọ̀rọ̀. So that silent yẹn has different meaning sí bóníkálukú bá ṣe take ẹ̀, and that was why the guy was hard on Andy pẹ̀lú bóyá sọ̀rọ̀ sí. Probably Andy could have put it in a simple writing pé we've not heard from you, maybe we had Baba ran away from you know. Kéèyàn tiẹ̀ pọ́n ọ̀rọ̀ nígbà míì, ó máa ń go a long way. But like I said, he has a good heart. Lákàn ti bèrè pé, ah, ó ti dákẹ́ jù, ọ̀gbẹ́ni, kí ló tó dákẹ́, ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí? But kẹ́ni ẹ̀ wò pé ó ní mo dákẹ́, I was silent. Tí n bá tẹ bá mọ nǹkan tẹ́ ẹ sọ, tẹ dákẹ́ lórí ẹ̀, lómi pé silent lórí ọ̀rọ̀ yẹn because you don't want to say the truth, and then ìyẹn máa và náà fún yín ni, and that was exactly what happened.
Expander, ẹ jẹ́ n sáré kí yín lẹ́yìn kẹ́ tó va náà dìgò. Ẹ rántí gbà kan pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jáde wá síta tó sọ pé kí wọ́n máa gbé kọ́ máa jẹ́ káwọn social media mislead wọn, pé kọ́ máa ṣe anything, kọ́ dẹ̀ máa gbowó, pé òun máa single handedly máa handle private autopsy and toxicology yẹn, pé kọ́ yẹ kóun mọ iye tó máa jẹ́ and everything, pé òun máa ṣe, pé òun ò fẹ́ rọ̀ pé àwọn social media àwọn gbá àwọn kankan, pé kíní kan, pé he shouldn't do that. He came out to say it on his live show, right? Then lórí tí Andy kọ yẹn, nobody were àwa náà type síbẹ̀, àpọ̀ táwa a kò sọ lórí panel yẹn pé let us all go.
Andy, Expander, you're wrong on that. I'm sorry to call. I really
Yeah, hold on, Mr. Richie, that's what I want to correct. Yeah.
You don't say I'm wrong.
Please.
I'm not wrong. I'm saying my opinion. Depends on what you believe.
No, no, you said the statement, but you didn't read it. Please, don't let us spread this further. I was there.
What did I not read?
You didn't read the statement and the statement.
I was there. Mr. Richie, that's what I want to try and correct.
But you guys read it out.
Please.
Even Andy even said it himself.
I was there. And I
Let's correct it.
No issue of there.
read it. I was typing too.
I had Andy. I had Andy himself when he was saying it because I was on that program too, listening to you guys.
But but Expander, Expander, Andy
You took it.
I listened to what he said.
Andy, No, yeah, Andy was not rude with that message.
You took it. You took it to a different dimension. Sorry. At all.
But Like you equally said, You said Kama.
I never said you rude. Listen, I never said Andy was rude. I said we interpret in different ways because these simple words has different meaning to different people.
No, well, Yeah, Mr.
I never said Andy was wrong.
Expander, I strongly believe that the word I picked from what you said was use of the way we interpret certain thing when especially when it's been typed, right? And I believe that that message just got to Brekete in the wrong side because of what the family have done to him.
That is it.
And he just lashed out on Andy, which obviously it was uncalled for because Brekete should not have even said that in the first place, right?
Thank you. Thank you.
Brekete could have just picked that message and just be like, "Ah, my brother Kinikon, Kinikon, ah, it's not like that. Oh, the family did this. Oh, this is what happened. Oh, this is what happened. Oh, this is why I'm quiet. Oh, come on, as a public figure, you can't be that aggressive in your comment section." He wasn't rude. He even used the word "sir." Please, why have you been
And apparently, yeah, he has his people. They overheard what we was discussing, that we're going to spam the comment section. That's why he actually reacted. And luck so have it, he picked up on Andy's comment. I was there. We were discussing what we were going to do. Okay. And Andy's statement was very diplomatic.
You see, I understood all you guys are saying now.
And then you mentioned something. You mentioned something that because of what happened to Oriyomi and all that. No, no, no. This is not the case. Right? This is not the case.
That what happened to Oriyomi how? You see, listen, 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 listen.
You might
You see, this is exactly what happened to Brekete. Okay. When someone speaks, you take it in different dimensions. And that's exactly what just happened here now.
No, can you repeat? Can you repeat that Oriyomi statement that you made before earlier?
Yeah, what I what I meant by Oriyomi statement was when Baba left Brekete, he went to Oriyomi. No, not Oriyomi, the Amzat in Ghana. Okay, that he went to Amzat in Ghana, they contributed for him, and they took that case. It was all over the news. Now, what I said earlier, even before then, was when Baba went to Brekete, he filled the form. What were the issues on that form?
Conditions.
The contract conditions. We don't know. I said that earlier. Maybe, and I said Brekete must have indicated in his form that if you are here, if I'm listening to your case, do not take it to another NGO or elsewhere. Excuse me, okay? We don't know. And maybe that was what happened. And when Baba went to Amzat in Ghana, probably Baba already breached the contract between him and Brekete. So maybe that was what Brekete was referring to, that you taking the case to another place already. I was just
Okay, Expander, Expander, let me thank you, Expander. Let me ask you this question, right?
Okay.
If that happens, let that be as it may, what you just mentioned, right? Why did Brekete silence on that? Why does it need people like Andy or anybody to push the button on him to talk?
See, like I said, we react differently. Okay.
Oh no, I'm not talking about his reaction. I said,
No, I'm coming. I want to answer that question. I want to answer that what you asked me. So I just start from there that we react differently. When we had a contract, or let's assume that we had the contract now. Yeah. Along the line, you breach that contract. You have a copy, I have a copy. Once you breached it, either of us know what happened. Do I need to make noise about it? Left to me, I might make noise about it, call you that Ogbeni, no more contract because you did this, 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 which is against this.
Let me let me let me let me let me
Can I can I
And I might
explain myself.
touch light?
decide to quiet.
Expander, can I touch light?
Let me explain myself again, Expander.
Going to go, Mr. Richie Ejomabinu, going to Oriyomi Hamzat, yeah, even the one in Ibadan. When Baba went there, I was aware. Shey you get there was an agreement signed before you even have to be interviewed or shey you understand, like consent. Shey you understand?
In Oriyomi Ibadan as well.
So I'm not saying the Brekete own, like you have equally said, you might be right. I was not privy to that. Maybe there was something I knew Brekete mentioned it, right? But above all, in that big platform like that, and as a humanitarian platform where that you speak for voice of the voiceless, comment sections like that, especially with this case of Mohbad, you cannot react like that. It's not professional at all.
It was uncalled for because the Edono, sir, hold on, hold on, sir.
Lagata, Lagata, I'm not justifying his reaction. I'm not justifying his reaction.
Expander. Expander, look at ìgbà tẹ́ wọlé ń sìn, ẹ sọ pé Lagata kínní kan, ẹ mọ̀ bẹ́ẹ̀ yẹ sọ yẹn.
I'm not. Ọkọ̀ aṣẹ́wó.
Ọkọ̀ aṣẹ́wó, right? Kálẹ̀ lómi ló sọ, mo lè gbà á sí ìbínú, right?
That is it.
Ẹ̀hẹ́, bọ́ because bẹ́ẹ̀ yẹ sọ, mo mọ̀ pé èèyàn mi ní àjọ wà ní ẹ lè sọ nǹkan tí máa fi bí mi nú. So but then because we are not perfect, we are not perfect as nature, right?
No, not at all. That's just a joke. That is it.
But we are just saying that Brekete should not, after all you have said, you promise us, you swear with your life that God should take your life if you compromise. And if you're being quiet and you're not talking, that's signs of compromise. Even if there's an agreement between both of you, don't you think Brekete owes us, we his fans, even before Justice for Mohbad, we that we believed in him, we believe in his work and what he has done in the past. He should be able to come out. Even you don't have to be. It's a radio. It's a radio, whatever. And you know what he's doing.
You see, Like Lagata, like was said on that program this morning, at in the that platform that you guys were, I can't remember the name now. You see, a lot of people suggested different stuff.
Undisputed Diamond.
Okay, like, look, you said this, you said this, you said that, and once you know, or probably, or perhaps the what is it called? The contract has been breached by Baba. Come out to let the public know.
Thank you.
Come out to let us know. Because by not let us know,
Why does it have to be? Why does it have to be that we need to press his neck to talk?
By not letting us know, you are still
Mr. Mr. Expander, to now check how this question came up. Oh, we were just talking on the panel. Everybody was just there, like, what can we do? Mr. Rich was even saying that they said it was like Oh, okay.
I was with you guys this morning. I was listening to everything.
All right. So it was just simultaneous. It wasn't even planned. So I mean, Andy just even I typed there. We were all there. Even Mr. Richie was there. So when I now go back there again, and I now heard him saying something about Mohbad, and that's why I was able to record that part. That nǹkan Mohbad ló ń sọ, ọ̀rọ̀ Mohbad ló ń sọ yìí. Then that's where we now heard him mentioning Andy's name. You shouldn't have go that hard saying people are thinking from that.
And Lagata, look look at the way Look.
That was too much. I'm sorry. I lost stress. He's not. He didn't do well at all.
Ẹ ẹ má ẹ má jẹ́ kó dùn wá ju, ẹ ṣe sùúrù, ẹ ṣe Ẹ ṣe sùúrù.
He didn't do well at all.
Look at, you see, what I like most is the way Andy handled that stuff.
God bless you. Afterwards, his submission.
Afterward, you see, we behave differently.
Yes. God bless you, Expander.
We receive differently.
He was so mature about it.
Look at the way he handled it. People are even saying, can we sue?
Yes, it's not even it's not even mad. He even still saying that
Can we do that? Can we? And Andy was like, no.
I'm not dragging
It was pain.
And Expander, if you listen to the message quite carefully, right?
Brekete, this, that, that, that.
You know, so
He used, hang on a second, Brekete used a collective statement. All these TikTok blogger, whatever, because he knew what we were talking. Then he picked up on Andy's statement. Are you getting the point? It will have been, I think that picked up was random because a lady responded to Andy.
A lady responded, yeah, in comment section.
Yeah, and that's why he picked it up and he started talking. And what we're saying right now, the magnitude of Mohbad case, with all these promises and he swore, if something has been broken, don't you think Bereket needs to come out and wash his hand clean?
He should let us know.
Don't you think?
I understand all of those, okay, and I get the clue from all angles that people are talking from, and I'm only looking at in the other way as well to say probably this man must have breached whatever we don't know, we are not privy to, but not until you come out to tell us that this, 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 and this is where you got frustrated, and now you're backing out, which is good.
Thank you.
And everybody will know. Look at Oriyomi in Ibadan. He came out to say, at this junction, I'm out. And that is it. And No one was blaming him.
Thank you, Expander. Do you know why Oriyomi came out? That's part of the discussion this morning.
Yeah, I know. I know.
Andy repeatedly told us that Oriyomi is of when people are pressing his neck. Oriyomi was saying that's what we should do.
So,
That is when people are asking Oriyomi many times. That's when he eventually came out and explained himself.
exactly. So,
So what's wrong? What's wrong?
like we usually say, it's an NGO. He runs his stuff the way he thinks he like or the way best known to him.
We all respect him. We all respect him. And when he gave that those words, everybody was happy.
Yeah, but at times they forgot that they owe public some stuff, explanation. So that is that about that. Like Oloriẹbi will say, yesterday I was listening to QH Radio and I got some shocking information on that program. I think someone came up to say,
So before you go expand that, I have to say thank you, Mr. Olori Ebi, and thanks all the panelists. I have to drop that now. Thank you for the clarification. Thank you.
Thank you.
All right, you're welcome. Yeah, you're welcome.
You're welcome.
You see, like I was trying to say, I had that what is it called yesterday on QH Radio that every 3 3 days, Mr. Joseph Aloba goes to mortuary to visit Mohbad's body, and that shocked me most. Pé bàbá máa ń lọ sí morgue yẹn láti lọ wo Mohbad every láti lọ wo body ẹ̀ every 3 3 days.
How true is that?
Ọ̀dọ̀ kìnìún náà ti sọ lánàá. That's why I said I was shocked. Okay, and Alhaji Hamzat Ghana
Bí bàbá tó ń dóbò kiri ilé ráyè 3 3 days.
Ghana also say something on it that pé he too was shocked when he heard that he goes there every 3 3 days. And my take would be like, for what? Why that 3 3 days? Ṣé wọ́n lọ ń ṣe nǹkan bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n lọ ń ṣe? Because if that happened, and you know Hamzat, whenever they bring any issue, he will not even let it spread kó tó máa sọ pé ẹ má wàá sọ nǹkan tẹ́ ẹ mọ̀ bí o, ẹ má wàá sọ nǹkan tẹ́ ẹ rí o.
Àgàtà, mò ń bọ̀, mò ń bọ̀.
But for him to have allowed that person to say that and he also contribute a little bit on that, then I think I was shocked, no doubt about that, pé ah, going there 3 3 days, then ìyẹn ò ní kò ní further meaning than ritual. My own opinion, kò ní further meaning than pé he is there for ritual, because if you go every other 3 days, for what? Ṣé monitor ẹ̀ náà ni àbí? I don't know. And why you? Téèyàn bá tiẹ̀ máa lọ, ṣé bí bàbá yẹn sọ pé kò dá kéèyàn máa fojú rókò ọmọ or whatever tó wọn máa ní nílẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá. For whatever maintenance or monitoring tẹ́ bá wá fẹ́ ṣe, was there no any other person that can do that or that can take that up on his behalf? That I still don't have answer on it, but that really shocked me on the QH radio yesterday when I had it. So I don't know. But whichever way, we still have to move forward. Okay, we still have to move forward. And the way forward is let us come as a team and fight for a common cause, justice for Mo. Let us stop pulling ourselves down. Let us stop backbiting and or whatever. Whichever group that you see they are doing anything they believe in, if it's for justice, support it. So there are many ways to a market. The only thing is for us to get to that market. So there are many ways to get to justice. So let us part it the way we believe in. And whenever any side need a support, let us give it and push it up. That way, we will get there on time. So thank you, Olori Ebi. So someone else can speak, please.
Somebody should talk. Good afternoon, Sandra.
Hey, Kid Boss, how you doing?
Yes, sir. I'm very well.
Thank you. So why téèyàn ti sọ̀rọ̀ ṣẹ́rí gbogbo nǹkan láyé yìí, bá ṣe máa ń gba nǹkan in different ways ni, bá ṣe máa ń gbọ́rọ̀, bá ṣe máa ń react different ways ni. So that is it. Ẹ wo gbogbo bọ́rọ̀ yẹn ṣe lọ, ẹ wo gbogbo nǹkan tọ́gbẹ́ni yẹn sọ.
Lórí ẹbí ọkọ yarí Grace.
But ìgbà tí what is it called, Lagata, no, not Lagata, ìgbà tí Andy fúnra rẹ̀ máa respond sọ̀rọ̀ yẹn, I was so pleased with his response and I'm like, that is it.
So tó bá jẹ́ lómi náà ni bóyá take care simple yẹn kò mí pé kò dùn, but then that is him at that point. Ibẹ̀ náà láti rán àwọn tó sọ pé can we not sue Brekete for public whatever whatever. It depends. A máa gbọ́rọ̀ differently, a máa react lórí ẹ̀ differently, a máa get different meaning fún single word. So we should all take all of those in consideration.
Yeah, did Andy answer him on his platform or?
No. Andy message on his YouTube stuff. Okay.
Okay.
So then Andy was now response to him on the platform where the discussion started that they should go and bombard what is it called, Brekete platform, asking questions so that he will get to answer them. So Andy was not on his platform.
Yeah, èmi feel pé Andy sọ opinion public ni. So it feels like to me, I think Andy was sent by the public ló jọ lójú mi.
Not only Andy, wọ́n pọ̀ nbẹ̀ tí wọ́n send the question yẹn, but tí Andy lẹ́nu yẹn pick.
So anybody anybody tí response man yẹn tó harsh ta feel pé ó harsh yẹn, we don't know what is going through, we don't know what has transpired, we don't know what happened, even though Yeah, even though we at times sọ pé ó jẹ wá ní explanation, correct, but at the same time we don't know existing documents that has been signed and all.
Exactly what I said.
So anybody tó bá feel pé bó ṣe sọ̀rọ̀ yẹn harsh, èmi feel pé kò harsh in its totality, because why? Àwọn kan nu wa náà wà tó jẹ́ pé they have disrespected those that started this movement due to Baba's disappointment. Ṣe get? They expect more from irú àwọn èèyàn yẹn, irú Oríyọmí. Somebody like me, mo expect more from Oríyọmí. Mo máa ń sọ pé bí Oríyọmí ṣe wà yẹn, kò yẹ kó fi, that is Oríyọmí Ìbàdàn, pé kò yẹ kó fi justice ṣe. Understand? We always put, we always, there is this way we look at all these people, bí ẹni pé wọ́n dá ẹ̀kọ́ wa, bí ẹni pé wọ́n ṣe àwọn òde mọ nǹkan tí ó wà lábẹ́lẹ̀.
Kid Boss, Kid Boss,
Yes, sir.
Look at Hamzat, what is Hamzat Ghana? Okay, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bu lórí TikTok, kò bú anybody padà. That is his style.
But that is his personality.
What did he do? Ó kúrò ń bẹ̀.
Ó kúrò ń bẹ̀. Me Lagata.
But àárọ̀ yìí, Let's be honest, one minute, let's be honest. Nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ at the end of his submission tó sọ sí Andy is not palatable. Kò warrant ẹ̀.
But do you think it was, but wait, Espana, ṣe rò pé Andy ló bá sọ̀rọ̀ directly?
Andy ló bá sọ̀rọ̀ direct.
Or all of us? Wait, wait, look at it from another angle.
No, no, no. No, Andy ló bá ó ń sọ categorically.
Did you know Andy? Did you know
Yeah.
Ló bá sọ̀rọ̀ directly.
Andy from anywhere?
Ah, ó dárúkọ
Ṣó mọ Andy rí?
Ó dárúkọ ó dárúkọ message yẹn tó kà.
full name, ó dárúkọ full name Andy. Ah.
Ó dárúkọ Andy wípé this person Andy kìíní kan, ó dárúkọ ẹ̀.
Because èmi wò pé gbogbo wa ni gbogbo wa ni nǹkan tó sọ yẹn bá wí ni.
Ó wá ó wá ó wá ó wá ń sọ̀rọ̀ so àwọn ọ̀rọ̀ yẹn.
That's my own view. That's my own opinion.
Ìyá ó dárúkọ ó dárúkọ, it's not, kò generalize ọ̀rọ̀ yẹn, ó personalize ọ̀rọ̀ yẹn sí Andy ni.
Pé Andy.
Torí ó dárúkọ ẹ̀, ó kà jáde, so they were not palatable.
I understand you. Mo understand pé ó kà jáde. But what I'm trying to tell you is that ṣe rí response yẹn, gbogbo wa tá à ń sọ̀rọ̀ justice every day, òun ni response yẹn bá wí, not directly to Andy alone.
Not directly to
Do you understand?
That's another meaning. That's another meaning which you are right.
Kì í ṣe pé ó ṣe kì í ṣe you people should understand, kì í ṣe pé ó ṣépè fún àbí ṣó ṣépè fún ni, kò ń ṣe pé ó dìídì mọ́rí láti ibì kan.
Ah,
Gbogbo ẹ̀yin, all of you, because I think he said gbogbo ẹ̀ ọ̀nà, all this ọ̀nà blogger bí ọ̀nà, there is this way he said it.
Go dey give analysis, una go dey talk rubbish. Una Una go dey give
Ọ̀nà go dey do you get? So gbogbo wa ní nǹkan, gbogbo wa ní ọ̀rọ̀ yẹn bá wí. Ó dẹ̀ yẹ kí ẹni tó bá wá ń talk rubbish ló máa wá di tiẹ̀ mú pé, okay, I have been sounding dumb, I have been sounding stupid on this movement, I have been biased on this movement, àwọn ìwà tí mò ń wù tí kò yẹ kí n máa wù lórí movement yìí rè, so màá di tèmi mú ni. But we that were a bit intelligent àti already pick point, ṣe get pé okay, number one is àṣírí tú pé ó ti kúrò ní, ó ti kúrò ẹ, case kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe get? That is our own koko. Another koko is that he gave out money, right? Another koko is that the I can't he said he can't cry more than the bereaved, and this is the same slang tí àwọn èèyàn yìí máa ń sọ.
You cannot cry more than the bereaved.
Gbogbo àwọn èèyàn tó wà in support of bóyá bàbá or Wùmí, wọn á ní ẹ kí ni tiyín gan bẹ̀, They don't even know their right as a public. They don't even know that nǹkan tí public tí ó yẹ kí public ṣe ó pọ̀ nínú ọ̀rọ̀ yìí. So he was able to
Ìbò náà ló padà ṣẹlẹ̀ sí wọn yìí.
He was able to ó fún ó èmi o nǹkan point yẹn mo dì mú, but that the way he did, okay, just take a look at this thing. Do you know that this Lizzy Anjorin, she's the only woman that has been clamoring on Iyabo Ojo for bóyá bíi 5 years nsìn tíjà wọn yẹn ti bẹ̀rẹ̀, and she has been giving us point point lórí ọ̀rọ̀ woman yìí, but gbogbo wa kò tí kún sí because of her delivery.
Kid Boss, have you listened to that voice?
Ah, tí
Have you listened to the Brekete show?
Yes now, mo gbọ́ na
You have listened to it, and if you are listening to it and you think that he was referring, no, maybe my throw sub to social media stuff. He has always been doing that.
Ṣé ọ̀nà ni Andy now? Ṣé ọ̀nà Andy is not ọ̀nà now.
Hold on, Ona na broken now. Ona can be used for one person.
Ọ̀nà is people now, kò ń ṣe you now.
Wait, Ona na broken English na continuous statement. Now, from all what he said, only thing you picked up is honor. He called his full name. And he said, and he said, he said, I don't know why some
He called his full name because
Because he was the one that sent the
people will
òun ló send ẹ̀.
message.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Because he was the one that sent the message.
Lagata.
He was referring to the person that sent the message now.
Lagata. Lagata.
Eh?
Sórí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan sí yìí, a máa gbọ́ ọ̀rọ̀, a dẹ̀ máa fún ní different interpretation.
Bẹ́yìn ṣe gbọ́ nìyẹn, bẹ́ẹ̀ mi ṣe gbọ́ lèmi ṣe ń sọ yìí.
That is it.
Ẹ tá bá ní gbogbo wa tá bá ní pé
Mo understand nǹkan tí Lagata ń sọ and I stood by Lagata.
Expander, a kò máa ń give A kò máa ń give excuse nígbà míì ni.
We are all right. Ẹ má máa jẹ́ ká feel.
Tá bá ní pé gbogbo wa máa sọ pé agbọ́rọ̀ báyìí, agbọ́rọ̀ báyìí, tá dẹ̀ mọ̀ kó tọrọ.
We didn't know Andy from anywhere.
Ọ̀rọ̀ yẹra wa jura wa lọ.
That is my own point.
Look, look, my sister.
Ṣe understand? Tó bá jẹ́
Andy ló type question síbẹ̀ yẹn. Question tí Andy type kò warrant nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ.
Okay, question tí Andy
Fuck him. He can't be doing stuff like that.
Not the only one he has been hearing before.
Wait, wait, ṣé question tí Andy ask ṣé
That was why I pé kò warrant ẹ̀.
Kò ó lè má warrant ẹ̀, but question tí Andy ask in respect for of the public, like it is what the public want to know. He didn't just ask because of himself. He asked that question nítorí pé gbogbo wa fẹ́ mọ̀. Ṣe I understand? But mi mọ bó ṣe bá mi mọ mi, I don't even watch that man. I'm not going to lie. Not because of anything.
That's why you need to That's why you need to restrict your contribution on it.
Lọ gbọ́, máa send ẹ, máa send ẹ sẹ.
Èmi ò, no, mi ò kì í wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, so mi mọ bóun ṣe máa ń ṣe nǹkan ẹ̀, but ọkọ tèmi mú kàn gbọ́ ni pé nínú gbogbo àwọn èèyàn tó béèrè question tí Andy ló pick, and we want to know, and the question is, kí ló dé tí ó fi dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad? Ó dẹ̀ pick ẹ̀ and like, okay, why did you Andy kìnìkan kìnìkan, wetin dey even dey do on all of this on our blogger sef, why una dey, you understand? Ó dẹ̀ kíní yẹn dẹ̀ push ẹ̀ láti sọ one or two things out. So somebody like me will pick those points, and I'm not going to pick the way he spoke. I understand? To him, tó bá harsh fún Mr. Andy, kó má bínú. Ìjà public ni wọ́n jà.
Andy ò tiẹ̀ bínú, Andy ò bínú.
Kó má bínú, ìjà public ni wọ́n.
No, Andy ò bínú. Andy understand it pé the man was frustrated.
Frustrated. Ah, the more reason tí ó fi jẹ́ bẹ́ẹ̀.
The reason The reason we can only assume, Mr. The Kid Boss, is that the man, they have played the same game they've played for Buki, Ekudi, and every other person in Just for Mohbad. They've played that game to the man as well. And that is why the man was frustrated and he spoke with anger and he took it out on Andy. Fair enough. But what we're saying is that for a public figure like that, on a radio, national radio, whatever, he shouldn't address people like that. He wasn't rude. Andy wasn't rude to him. He was just asking a question. But Andy fúnra rẹ̀ understand pé máa yìí bínú ni.
Èmi náà bá Andy understand. Candy ma, èmi gan bá Andy understand. Tó bá jẹ́ mi náà ni mo ṣe, I lè, èmi náà lè react bí Andy ṣe react, because sorry sir, I'm not going to take it up because
Tẹ́niọlá, Tẹ́niọlá, wá sókè, wá sọ bí ṣe wrong. Tẹ́niọlá, wá sókè.
It ẹ mọ̀ pé sorry Lagata.
Olórí burúkú, wá sókè. Tẹ́niọlá, Kid Boss, jọ hold on.
Ṣé mọ̀ pé that same
Tẹ́niọlá, ayé ẹ̀ máa bàjẹ́ ni, wá sókè, olóṣì, olórí burúkú.
Ẹ fi wọ́n lẹ̀ now. He said you are wrong. Kò bú yín now.
Lagata, ah.
Lagata, kí ló dé?
Lagata, you can see now. You two are a public figure.
Ẹ mọ ẹni ẹ so Kid Boss, Kid Boss, you don't know that person.
Ẹ̀yin náà public figure lẹ́yìn náà. See the way you are responding.
No, there's entirely judge. Ó wà lára àwọn tó máa ń drag, ó wà pẹ̀lú àwọn olórí burúkú yẹn ni. Mo ṣe yes now, I know the person now.
Ẹ ó yẹ ó yẹ má bínú. Ẹ Teniola, please, please, we don't want insult here.
You are a public figure too.
Abeg, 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 Teniola.
You are a public figure too. You are a public figure.
Okay, like, nǹkan tí mo fẹ́ béèrè nsìn, ṣé mọ̀ pé this same question, tí somebody like me or somebody like AOA Tó bá lọ sí under comment section Yèyé Kúdí pé, "Yèyé Kúdí, why are you silent about Mohbad case?" Ṣe mọ̀ pé it is possible It is possible for this same reaction to come up.
Ó máa bí ó máa ṣépè ní.
Do you know?
Ó máa ṣépè ní.
Because of their efforts. Àwọn òwò effort wọn yẹn, àwa kan wò pé bó ṣe yẹ kó rí rèé ni.
That is it.
I don't know if anybody is getting this thing.
Big boss, can I share
Kid Boss,
You are right.
Yes.
Ẹ jọ̀ọ́, one minute, please.
Yes, sir.
Akins, one minute, please, please. You see, when I started, When I started, yeah, exactly what I said.
Eniola, please warn yourself. Má jà.
But look, at times, ọ̀rọ̀ ó ní different meaning to different people. Tó bá sọ pé ó silent, ó mi pé ó it's an allegation pé ó mọ òótọ́ kò sọ̀rọ̀. Ó lè take it bẹ́ẹ̀.
How is that an allegation? If you're saying you are silent, but Mr. Expander, that is not an allegation now. How can that be an allegation?
In different way, it's an allegation.
No, it's not an. I can ask Kid Boss.
Honestly, okay, for instance,
I can ask.
Lagata, I want to direct this thing to you, Lagata.
I can ask Kid Boss now. Kid Boss, why are you why have you been silent?
I want to direct.
I can ask Kid Boss now.
Hello, hello, one
Why have you been silent?
No, somebody like me may not.
Lagata, one minute.
Somebody like me may not. Mo lè má bínú nítorí pé mi ò really.
Hold on. Hello,
Should we quiet? Should we shut up?
one minute. Hello.
Okay, yeah, shut up.
All right. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Okay, Lagata, ṣé ẹ ti rántí pé àwọn èèyàn kan bíi Ṣọlá K, Daddy Ṣọlá K, is always coming here to or anywhere tán bá rí yín, wọ́n máa sọ pé ẹ ẹ jẹ́ kí n bèrè kínní, ẹ jọ, wait, I want to please.
But can I can I ask you can I ask you a question?
Wọ́n máa always sọ pé, "Lagata, ṣebí you say you have one video, ṣebí you say you have one evidence, ó yá, play it to us now." Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń feel?
Hello. Ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹni ọ̀sẹ̀ ní ọlá ló wà lórí fóònù sọ̀rọ̀. Lẹ́mi ni Làgàtà ń ṣépè fún. Ó wà òkè lẹ́sẹ̀ blog mi o, èmi ò sọ pé kẹ́ má blog. Làgàtà, oh, you cannot be trusting everybody. Know your opinion.
Ta lélẹ̀?
Ó yá, ẹ bá wa kọ́ tiẹ̀, ó ti yé wa. Ẹ jọ, ẹ ta ló block wọn?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má block wọn.
Sọ block yín ni.
Ta ló block?
Kí lẹ ṣe?
Ta ló block wọn?
Ó ń sọ̀rọ̀, mo lè comment, wọ́n ní ọlọ́run. Náà fi bọ́ ẹ̀jẹ̀ torí yẹn wọ́n lè block.
Ẹ má bínú, kí lórúkọ yín?
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ
Tẹ́niọlá náà lórúkọ wọn, Tẹ́niọlá, Tẹ́niọlá.
Ó ti yé wa. Tẹ́niọlá náà lórúkọ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa unblock wọn. Ẹ jọ wọ́n Ìgbà tá à ń sọ̀rọ̀ ni wọ́n dà pé wọ́n sọ
Ẹ bá unblock wọn, please.
Olórí ẹbí, tẹ bá ti ń wọ Ẹjẹ má bínú.
Lagata online.
Olórí ẹbí, ẹjọ́, tẹ bá ti ń wo bí blocking yẹn, lọ́ọ̀yà Kabiru, ẹ wo, ó ti fẹ́ blog gbogbo wa pa. Ẹjọ́, ẹ bá wa unblock wọn náà, lọ́ọ̀yà Kabiru. Àbí Kabiru lọ́ọ̀yà
TikTok may filter abusive comments. Okay, yes, correct. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àbúra wa. Let's always brainstorm. Ṣé this thing goes a long way.
Kid boss, ẹ ní sùúrù náà. Kid boss, ẹ ní sùúrù. Kid boss, ẹ ní sùúrù. Ẹ mú mi ná, ẹ mú mi, ẹ mú mi, ẹ ní sùúrù, ẹ mú mi, ẹ ṣé gan.
Ah,
Good morning, everybody. Lagata, Kid Boss, voice yín ó bo everybody mọ́lẹ̀.
AOA.
Kid Boss, kí ló dé ọmọ yìí? Má ṣe mí léṣe náà.
Ó máa
Calm down, baby girl. Calm down, baby girl. Eh? Now, olórí ẹbí, ẹ káàárọ̀, Deputy Mama T, everybody, Expander, Angela, Ashani Love, and comment section. Good morning, everybody, once again. Ẹ jọ̀ọ́, Lagata, ẹ jọ̀ọ́, ẹni yẹn, Teniola is part of us, and she has always been here. And she's saying you are wrong. I don't know if probably you had any counter before, but I think she's not
Bá mi bèrè lọ́wọ́ ẹ̀ kí ni mo ṣe fún dẹ̀ tó yẹ pé everywhere tó bá lọ, comment section ló máa ń drag mi.
Ẹ má bínú, má bínú, Lagata.
Ṣé mo ta sí ni?
Lagata náà wá.
You are a public figure too.
Ó yẹ má
You are a public figure.
public figure lẹ́yìn náà.
So ẹ jọ̀ọ́. So please, ẹ bá
A jẹ́ pé personal issue báyìí òun lẹ fi wá block
Kí ni mo ṣe tó wá attack mi? Ṣé mo attack ẹ ni?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ wípé ẹ̀rọ yìí ò tí fún yín ní kinní là, kò tí fún yín ní go ahead láti pé kẹ́ block wọn náà, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó yẹ má bínú. Ẹ Wọ́n ti ní
Debbie Debbie tí ẹ̀yin náà máa ń ẹ ti rí àwọn ẹlòmíì Comment section ló máa type rubbish síbẹ̀ every day láti kò ṣe
Agbára agbára ni wọ́n pè ní o. Àṣìlò agbára ni wọ́n pè é.
Ó yẹ má bínú. Ó yẹ ẹjọ́ lọ, ẹjọ́ lọ, ẹjọ́ lọ.
ń gba ẹnìkan náà every day láti lọ́ máa type rubbish.
Ẹ ní sùúrù náà.
Ó yá, AOA, continue. Ó yá, ká sọ̀rọ̀, ká tiẹ̀ sọ̀rọ̀ gidi lénìí yìí, ká tiẹ̀ ká tiẹ̀ wá solution sọ̀rọ̀ wà lé.
So everybody, ẹ má bínú, everybody, ẹ má bínú. Now, first of all, I want to appreciate Lagata and Andy for this beautiful exposure this morning, because we are all on the panel when this thing happened. Now, the first thing tó ṣẹlẹ̀ ni wípé, ṣe rí, tá bá máa ń sọ̀rọ̀ nígbà mi, let's put ourselves into another person's shoe so that when we want to give submission, you feel like, okay, why and why tẹ́ni fi ṣe báyìí. The first thing is, Berekete was handling a program different from Justice for Mohbad.
He wasn't talking about justice for Mohbad at all. He wasn't talking about this and that. Tẹ́ bá lọ wo program yẹn, he was doing, I think, bóyá wọ́n fẹ́ ṣe empowerment on everything on the program. When Andy went there and was spamming the comment section with "Good morning, sir. Why did you stop this and that?" So the spamming was getting too much. I think some of his moderator or admin saw it. He also saw it too. So you understand? If you notice and if you watch the video, he was holding his phone. I think he was trying to receive a call when he saw that message. And luckily, tẹ́ bá wo message yẹn, message yẹn máa ń pọ̀, and we should thank God he was able to respond to Andy's message. And he called out his name, Andy, and he said something about it. However, my own opinion now, my own opinion now, ṣé public ló gbéṣẹ́ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni? Number one. Number two, when Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wanted to start this case, Baba Mohbad signed and gave an affidavit and everything. It wasn't the public that went, it wasn't myself, Lagata, Andy that went there to go and meet Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ jọ̀ọ́, bá wa ṣe case yìí now. It was then Baba Mohbad through the connection of Eyekudi, blah blah blah, tán fi lọ. However, we all understood that normally kẹ́ tó lè rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, you take 3, 4, 5 months, 6 months for your case to be heard. But because of the pressure and everything then, he said, "Okay, I'm going to do this and that." Don't forget, this same Berekete made us to understand, and he brought out during those time. A mọ̀ pé autopsy ò tí kúrò Nigerian time yẹn. It was during his call to the first PRO, Commissioner of Health. That was when we knew that wọ́n gbé lọ NMS kan, wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwó kan. Lagata, you all know all these things now, your letters and everything, your protest then. So you understand? Now, that aside now, Baba Mohbad was there. I believe you know all this, Lagata, yourself. He was at Abuja when the issue of Guresi, wọ́n fẹ́ kidnap Baba, wọ́n fẹ́ ṣe gbá kan. And the agreement then was ẹ tó fẹ́ sign DNA, whatever. He left Abuja to Lagos to sign. I think that was around January or February last year. Baba never returned back to Berekete. This same Baba, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn lórí live wọn, Baba will tell you pé ah, táwọn bá dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lónìí, ó máa dá wọn lóhùn. Táwọn bá dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lónìí, ó máa dá wọn lóhùn. This same Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ intervened in the Arifa's case then, sent a lawyer, called the lawyer online and said, "Tomorrow morning, go straight to Lagos. Go straight to Lagos." This same man, we all there when he was calling Last Man Standing for updates now. That was saying, "Have they given you guys the for clearance for autopsy and blah blah blah?" And Last Man Standing, Guresi, was giving him updates then. And he said, "Okay, don't worry, I'm going to pay for everything." He committed himself to this family.
Hello, bàbá.
Ṣé ẹjọ ẹsùn ẹjọ ẹ má jẹ́ kí n lose thought mi.
Ẹ̀rọ ogun jẹ́ tún jàre.
Ẹ̀sùn adé mi kò. Ṣé you understand? So this same man has okay, for him to call the first PRO, took Baba Mohbad, do some things and that, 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 back end. Now for Baba Mohbad to now say, for what's the name, Bereket to come out today and say something like that, definitely many things has gone sour at the back. Lagata, you know all this now. You know why I'm calling your name? Because I know you know more of these things. Don't forget there was a time when this their expose came out. Tọ́nà fẹ́ lọ, wọ́n fẹ́ lọ kọ lẹ́tà, ènìyàn ṣòro, wọ́n fẹ́ lọ gbowó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Who knows bóyá wọ́n tiẹ̀ ti gbá ẹni ẹlẹ́ni, wọ́n ti gba owó lọ́wọ́ ẹ̀. Ṣé you understand? So those are things that might have happened.
Now, come to this morning. That's why I said I appreciate Andy, because most times, see, some people will not come out and start saying, "I'm leaving this case because blah, blah, blah." He knew everybody. Okay, why today? At least the case starting pariwo case yìí, when he was saying DNA of a thing, he tried to call in Iya Mohbad, Wunmi on the radio station and everything. That was the time they were cursing Berekete, bringing this, this and that and that. But he still said, "No, this case, I will do it with my life." And Yorùbá ní tí n bá lè gún bàbá ẹni àjò, tí n bá ní kò jó mọ́, kò sẹ́ni tó lè fà mí sí o, kò dẹ̀ sẹ́ni tó lè mú mi sí. That is life. If I say I'm going to do this now with my life and I'm saying I'm not doing it again, okay, let's forget Berekete now. Let's look at Lagata. Lagata that has been saying, "Ah, I can never do this for her, I can never." Is he not doing it now? Confidence that is on her page that is saying mi lè ṣe báyìí fún kinní kan kinní kan, is she not throwing jabs at Baba? So we are all human. That's why I say it's my opinion. But the kókó of the matter is we already knew what we are clamoring for, pé okay, kí ló tí máa yìí silent lórí case yìí? This is not the first case this man will handle and he will do it successfully. At least ẹni tí wọ́n pa ọmọ ẹ̀ sí, ṣé táwọn ọlọ́pàá pa ọmọ ẹ̀ sínú cell wọn ní gbà yẹn, that woman before Baba Mohbad's case, blah blah blah, at that time she won't resolve it. And for him to say, "Okay, you're going to sign this, this and that and that," that means he's taking full responsibility of the case. But Baba Mohbad, because of the game and the gimmicks they want to do, they divided the game themselves. Torí owó tán fẹ́ gbà. And don't forget, someone called in that day and was asking, "Are you aware of GoFundMe?" And he said something. He said, "I'm not aware of any GoFundMe because I'm going to do it with my personal money." He said they collected money from him. Ṣé bí 100,000 tó ń fún wọn yẹn ló sọ pé wọ́n gbà lọ́wọ́ òun?
Òun gan sọ́njọ́ yẹn, ó ní àmì mílíọ̀nìà. Ó rántí kó sọ bẹ́ẹ̀ njọ́ yẹn.
Ẹ̀gbọ́n mi, Ẹ̀gbọ́n mi, tí mílíọ̀nù bá lè gbowó lọ́wọ́ òun, ṣé bí 100,000, ṣé bí 200,000 ló ń sọ ni?
No.
Wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, ó mọ tó ń sọ. Now, if you listen to that video, because I have it on my phone and I went to go and screen record that place. But Kofi to send it sí mi, mo tún wò, mo ní I have seen it. Because I knew, because the program wasn't about justice for Mohbad at all. He was doing something differently when that thing came in. And he quickly responded to it. Inú máa bíyàn náà, ó ní, he said something. He said the family has moved on. Who are the family? Was it ṣé bàbá Mohbad àti ìyá Mohbad? Ó mọ̀ pé bàbá ló ń bá wí náà. Ṣé bàbá kọ́ ló lọ ni? Kí ló mú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ò pé last man standing? This same Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ went to Ikorodu, and as we heard, ipe wọ́n sọ pé kó má padà wá sí, kó má lọ sí Ikorodu mọ́. So many things might have solved látẹ̀yìn. And thank God for Andy. When Andy heard that thing, Andy was saying, mi ìbínú torí mo ti nǹkan tí mo fẹ́ get, mo ti get ẹ̀. Everybody know now pé Baba is after what? Owó. Highest bidder ni bàbá wa after. Kò sí ní tó kàn tiẹ̀. Kò sí ní tó kàn pẹ̀lú ọmọ kan wà morgue. Tí bàbá ò bá wà after owó, ẹ wò, ẹ wo ẹni tó tún tó ń ṣe màá gbé yín dé, màá gbé yín débẹ̀, bàbá tún gbowó lọ́wọ́ ẹ̀ láti fi kọrin birthday fún. Is that not a slap on his face? Bukky will come out, tó máa gbáyà. This Bukky, at least ó fún yín àtó fún yín 100,000 lóṣù àti kò fún yín lóṣù, ó ṣàn fún yín. Ṣé iṣẹ́ owó sí lọ́wọ́ ni? Ṣé ẹ ti rí rí ni? Ṣé you understand? So the problem there is not even Berekete. The problem is the Baba himself. That is the koko. The Baba is very manipulative. Baba is playing games. Baba ti sọnù voice note Arifa, ó ní sọ̀rọ̀ pé mo gọ̀ ni èmi tí mo ní ṣinṣin lórí. That is why they will say it's very difficult to help a poor man, because a poor man will backstab you at the back. So I'm not saying thank God Andy was so superb this morning. I was like, wow, mm-mm. This man used maturity. Because if you check the tẹ́ bá lọ wo YouTube yẹn, tẹ́ bá lọ wo preview, ẹ máa rí comment Andy tó ń lọ back to back, back to back, back to back, back to back. So it was as if Andy was one copy and one paste, one copy and one paste, one copy and one paste. And you know YouTube náà ń lò. So most of Andy's message was just about "Good morning, sir. Well, why you silent about justice?" So message yẹn ti wá pọ̀.
So you have to pick it and say, "Guy, ẹ wá, this is it." So he said some things, ó ní wọ́n ti move on. Ó ti sọ, ó ní ṣé wọn gbowó lọ́wọ́ òun ni. He accommodated them again. He did so many things for them. Showcase wọn nìkan ló wà lọ́wọ́ ẹ̀ ni. So most times when we want to pick at people, just think of what they've done and why are you reacting this way. And thank God, you see, he was about saying many things. He had to use embelembe to calm himself down. Ṣé you understand? So ó ní Làgàtà nísìn, èèyàn kan wọlé nísìn, ó ní "You are wrong." Ẹ nítorí pé tí ń bẹ̀ ní ẹja nísìn, ẹ sáré gbé ṣépè pàpàpà. So you are wrong torí ẹ̀ sọ kò mí pé you are mm-mm. He was just trying, she was trying to say at this point what you were saying was wrong. Meanwhile, to me it's not wrong because you are still right. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, that is why, that's I said it's my opinion about this case. The problem is not Berekete. If it's Berekete, Yomi Fabiyi ńkọ́? Olórí ẹbí ńkọ́? At least Bukky Jesse ńkọ́ nísìnyí? Ẹ Kọfí ńkọ́? QH Radio ńkọ́? Ẹni tí mo ti rí, tí mo rí pé ó smart jù nínú case tèmi rí tó ní, ó ní Hamzat Oríyọmí Quadri nìbàdàn. From the beginning, he saw through that man. Probably because they sat
No, orúkọ méjì òun kọ́ ni Quadri o, Hamsat.
Hamzat, probably he saw through him bẹ́ẹ̀, torí wọ́n jọ jókòó ọjọ́ ní one on one, ó ti rí pé eléyìí, ah, ṣé you understand? So he saw through him and he was like, "Okay, eléyìí, this is not what they wanted." So I think the only thing we can do, since we are saying we the public want to start the fight now, like Richie said, we're going to go tomorrow again, we'll do it again. Let's do it again. Probably it's going to voice out and say so many things. Because to me now, if Berekete is to say many things like, okay, nǹkan tí bàbá ṣe ni tó ṣe tó ṣe ni, we will move on from it and will not take any action again. So we just only wanted to know what transpired between them. And I'm very sure the man will not say much.
All right.
Thank you for having me.
All right.
Too deep talk. Please, then Teniola, if you can, if you want to come up, please, we need you to come up. Teniola, you have been unblocked.
Mo kí o gbolé o.
Please, you can request. Thank you.
More than 10 years, and iṣẹ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ṣe, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó máa lọ máa ṣe live níwájú force headquarter l'Àbújá, àsìn tó bá ń pè wọ́n, tó bá ń call wọn out for a certain issue tí wọn ò dá lóhùn, ó máa gbé live show ẹ̀ lọ síwájú force headquarter ní central area. Ó máa lọ sí show níwájú ọ̀dọ̀ IG. Kò sẹ́ni tó fẹ́ dá dúró. Mo ti sọ before, àtọjọ́ tí wọ́n ti kú ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí bàbá ti ń ta àwọn èèyàn pé ẹ tí mo bá pè lọ́la, torí ẹ nígbà tí Bukky ń sọ̀rọ̀ last time, ẹ mọ̀ tẹ́ ẹ bá comment ọ̀rọ̀ gbogbo àwọn máa block yín ni pé Bukky òun sọ gbogbo eléyìí, ó ń dùn mẹ́ lẹ́nu. Kí ló mú yín kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Owó ni bàbá yẹn ń wá, owó ni bàbá yẹn ń wá, owó, owó nìkan ló mọ̀, ló understand. And Gùrẹ́sì dey understand ẹ̀, Gùrẹ́sì understand ẹ̀ pé owó làwọn bí bàtàn ti jọ ní dísẹ́ ní gbìyànjú bá kàn bú Gùrẹ́sì tán bú gbẹ̀ngbẹ̀, kò yẹ kán máa bú ẹnìkan mọ́ ju bàbá yẹn lọ. Bàbá yẹn gangan ló da justice rú. Bàbá yẹn ó dẹ̀ ti parí justice fúnra ẹ̀. Ẹ gbọ́ tán náà gbé la Àbújá náà tó ní pòun ò ní nǹkan tó ń ṣe. So Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ táwọn èèyàn attack Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ń ṣe èèyàn kan tó yẹ pé bóyá wọ́n máa ní wọ́n fowó kan bribe àbí wọ́n halẹ̀ mọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ju gbogbo nǹkan táwọn èèyàn bí kan tó máa ń wo sọ̀rọ̀ lójoojúmọ́, tó ń wo gbogbo àwọn ẹni tó ń bá wọn àmì fà, ẹni tó ń bọ́ bàálù fà, wọ́n máa padà kọ̀ǹkọ̀ ní pé òkè, ẹ jẹ́ ká ṣe nǹkan tí máa yín ṣe. Ọba àlù tó gbàyàn, ọba àlù kan nílẹ̀ Yíbò, bóyá ẹ gbọ́ case yẹn ní 2 years ago, ọba yẹn dá gbogbo lẹ̀ padà o. Ọba àlù yẹn, wọ́n pe ọba yẹn kọ́ ń janu lórí online bọ́n nígbà tí wí àwọn kan pè pé à aláyé adé máa sí lórí ẹ o, gbogbo ilẹ̀ ẹni yẹn tó gbà, ó dá padà pẹ̀lú owó ẹ̀. So bàbá Mohbad ló da case rú fún ara ẹ̀, and emotion ti máa ń ràn lára wa jù, because tá a bá ń blame Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, emotion ló ń run. Kò wó anybody lè explanation tó bá, because tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá jáde fún bàbá Mohbad, wọ́n máa lẹ̀ lóko pa ni o. Níta táwọn èèyàn mọ̀ nìyẹn o. Àwọn kan wà ní ìpèsè kan tó ń bá sọ̀rọ̀ pé máa ń tẹ́ ẹ ló ń wá justice yìí, kò wá justice o. Sẹ́rí ọwọ́ just that statement lásán
Wọ́n á lè Jòsí ní òkò pátá bá rí o. So àwọn most àwọn èèyàn tó ní evidence ẹ̀ lọ́wọ́ tí wọn ò sọ̀rọ̀, they are just preserving his life, because man yẹ nǹkan tó ṣe abomination ni. You are trying to cast out lórí ikú ọmọ ẹ, lórí ikú ọmọ ẹ. The little revelation tí Bukky gan tó gbé síta pé Gùrẹ́ ẹ gbọ́ ni ó lóun avoid nǹkan bàbá Gùrẹ́sì wàá pé òun pé bàbá náà fẹ́ bá yín sọ̀rọ̀ ẹ, Sister Bukky, ẹ dẹ̀ send owó sí bàbá ẹ, kẹ́ ẹ send 250,000 sí wọn kán bá yín ṣe orin fún birthday yín, ká lè mọ̀ pé gbogbo nǹkan tí Gùrẹ́sì bá ń ṣe pátá ló ń tẹ́ bàbá, ló ń tẹ́ Jòsí lọ́rùn, because tá a bá ní àgùrẹ́sì ń ṣe gbá wọn sà, ó ń tẹ́ bàbá yẹn lọ́rùn. Bí ìgbà tíyàn bá jẹ́ 419 ni tíyàn kan ṣiṣẹ́ fún yàn. So the man to me is like a 419. Maybe that's the more reason why tí Mohbad gan fi trust bàbá ẹ̀ tó ló máa dá bàbá bàbá tó bímọ. I know my father. Mo lè kó pàpọ̀ sí mi lọ́wọ́, pọ̀ sí mi ń kówó sí mi lọ́wọ́. So but irú bàbá Mohbad yẹ tí yóò fi mọ a lot of things nípa Mohbad, nípa financial skin ẹ̀ capacity rẹ̀, bàbá yẹ gangan gan ò dáa. Ó lè tọ́jú ọmọ ẹ̀ òbò, bàbá yẹ gangan ò dáa. So káwọn èèyàn máa emotion ló ń rán sá, everybody emotion ló ń rán. Gbogbo nǹkan tí làkàtàkàtà tó ṣe gan nínú justice yìí gan tó ti ṣe so far, ìjọ wo ni mo fi drag ẹ̀ rí? Ìjọ wo ni mo fi drag ẹ̀? Bàbá tán bọ́ wá justice tó ń make reference sí case tí Oríyọmí ṣe nìbàdàn nípa ọmọ tán pa nífẹ̀ẹ́, tó ní ẹ ṣe nígbà òkú lágbájá ṣèbí bọ́n ṣe ṣe lélẹ́yìí, bẹ́ẹ̀ lèmi náà ṣe ń ṣe. Níjọ́ tí bàbá yẹn ti sọ̀rọ̀ yẹn, mo fún ní èpè ìjọ yẹn gan pé, ah, irú bàbá bó sùn wò lélẹ̀? You are now making reference to case tán ti ṣe lọ, tán ti rí justice pé bọ́n ṣe ṣe nìyẹn. Máa ń yẹ ẹbẹ àwọn tíìmù láàárọ̀ wọn ti ń ké, gbogbo àwọn tó yin, gbogbo wọn ti ń ké, wọn ti ń àwọn kẹ́lẹ̀ tó wọ́n dẹ̀ tó ń bẹ tó yin pé ẹ má ti sọ̀rọ̀. For what? Sẹ́yìn gan ó ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ máa ń yẹ lẹ́fi ní kó má ti sọ̀rọ̀. Ó dà pé ó ní nǹkan kan tẹ́yìn náà gbà bí percentage yín tẹ́ fẹ́ gbà.
Ìgbà wo náà ni wọ́n á sọ̀rọ̀ last last?
Because brother láti, if you notice them, ẹ má ti sọ̀rọ̀, ẹ má ti sọ̀rọ̀. Nǹkan ṣe ni pé ẹ jẹ́ ká máa dẹ bàbá ẹ̀ díẹ̀ díẹ̀, bóyá ó lè padà wá sí side àwọn. And there is one thing they don't understand about Josie. Tó bá ti lè kúrò lọ́dọ̀ ẹ̀, Josie ò padà mọ́, ó ti parí pẹ̀lú ẹni, ó ti use, ó ti dump ẹni yẹ. Gbogbo pé àfẹ́ sọ̀rọ̀ pẹ̀lú kan fíyẹ ńjọ́ tó máa sọ̀rọ̀, àwọn èèyàn kan máa fún wọn lépè because kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ make sense mọ́. Case yìí wọ́n ti parí ẹ̀, kò dẹ́, ó ti parí, kò síbi tí a lè gbé case yẹn dé, wọn ò lè dá yín lóhùn. Gbogbo pé kẹ́nìkan ní pé òun fẹ́ submit petition kan, ẹ gbàgbé. Wọ́n á sọ fún ẹ pé òní ló cost study lórí case ni. Tó bá dé kóòtù lọ́la, mi ì fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́ NGO tó ní Nàìjíríà, tó lọ submit one stupid petition pé nípa case Mohbad, wọ́n á bí ẹ pé, "Are you part of the family?" Tó bá ní ẹ, you are the kìnnì kan society, you are the NGO, wọ́n á ní you don't have a locus standing. And by the time tó bá ti lè lo wọ́ọ̀sì yẹn fún ẹ ní court, bóyá o bá fẹ́ gbé lọ sọ́run ni kò gbé lọ sọ́run gbà yẹn. Case yìí wàhálà tí ẹ kọ́ dé tònílẹ̀, today is 23rd, kò sí anybody tán máa entertain petition ẹ̀ mọ́ regarding this case. Nobody tán máa entertain case ẹ̀. Ẹ máa wòran bọ̀.
All right. Ó dà pé òye ní Ekins mọ́mí bó ṣe rẹ̀.
Ẹ kú ètò sà.
Ẹ rà mà.
Everybody o, ẹ kú àtàárọ̀, ẹ kú ohùn, ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Mo kàn fẹ́ tún sọ díẹ̀ lórí ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni pé ká má bínú, kó ń hó ruru ká wá ruru. Àwọn èèyàn ti sọ̀rọ̀, ẹni tán sọ̀rọ̀ tán àti AOA àti àwọn gbogbo àwọn tán ti sọ̀rọ̀ sọ́tún sọ̀rọ̀ sòsì, èmi ò gbọ́ náà, but from the analysis táwọn èèyàn ṣe, nǹkan tí mo kàn fẹ́ sọ nípa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni pé ẹ jẹ́ ká lù lọ́gọ̀ọ́ ẹnu. Báwọn èèyàn dẹ̀ ṣe sọ, we are all human and ọwọ́ ọmọ ẹni ló ń àbí ló ń ti ṣọ́ ni ló ń tọwọ́ ọmọ ẹni bepo. Nǹkan tí bàbá Mohbad ṣe òun, ó possible kò trigger nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe in terms of bóyá bó ṣe react, and báwọn kan ṣe sọ, ó lè má jẹ́ pé bóyá pé Andy ló ń bá sọ̀rọ̀ directly, kó jẹ́ pé àwọn every justice seeker náà ni ọ̀rọ̀ yẹn ń touch. But nǹkan tí mi kàn fẹ́ mú jáde ni pé he might be reacting to impulse. Bọ́n ṣe sọ pé program míì ló ń ṣe lọ́wọ́ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní rí àwọn messages yẹn. Then the other thing tí mo mọ̀ ni pé pẹ̀lú gbogbo nǹkan tí everybody ti sọ yìí, information yẹn náà lè reach sọ́dọ̀ ẹ̀ wípé báwọn public ṣe feel, especially àwọn justice seeker tó ń jà fún Mohbad Lórí bó ṣe react sí Mr. Andy and all that, ni pé ó lè di lọ́la kó come back láti wá apologize pé òun ò mean bẹ́ẹ̀. Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé tẹ́ bá wo ìgbà tí a fi mọ bí ọ̀rọ̀ ibi tán ti lọ ṣe autopsy bó ṣe jáde, nígbà tó bá tó fi pe commissioner, ìgbà tí ti minister of information wà lọ́dọ̀ and all that, tí yẹn fi ní pé òun kọ́ lòun wà in charge, àwọn Lagos State ni, tó wá fi pe PRO yẹn. Tẹ́ bá rántí, nígbà tó kọ́kọ́ pe PRO yẹn, wọ́n jọ kọ́kọ́ kó fúnra wọn, tó bínú sí mi mọ nǹkan tí yẹn ṣe, tó ní òun try láti find out information. Later, òun náà wá jókòó pé, ah, public space lòun wà yìí, bóun ṣe react, it is not good enough, and he called him back and he did apologize wípé òun ò mean láti rude sí o, láti ṣe pé kinní, pé àwọn try láti find out information ni. That same day ló pe man yẹn, and if you see the PRO, he wasn't in his plight láti reveal ni pé ibi tán ti lọ ṣe autopsy yẹn, but strategically Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ force ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu ẹ̀. Ẹ rí i pé kì í ṣe pé intentionally òun PRO yẹn fẹ́ sọ, but ìyẹn ti sọ̀rọ̀, ó dẹ̀ ti jẹ́ kó mọ̀ pé orí public space ló ń wà, ọ̀rọ̀ Mohbad dẹ̀ làwọn ń sọ, ẹ̀yin dẹ̀ lẹ sọ pé ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí. Òun ló fi jẹ́ ká mọ̀, and there and then they both apologize to each other. So bottom line tèmi máa sọ nípa tìyẹn ni pé ó lè di lọ́la kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà kó ti lọ sleep over it, or kó máa rí àwọn text messages táwọn èèyàn sọ pé maybe even though ẹni tó lọ́rọ̀, Mr. Andy, might not feel it, and like people have said that he handled the situation well, ó lè jáde lọ́la kó wá apologize. But báwọn èèyàn ti ṣe sọ, ta ló kó wa débẹ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, how many months ni àfi rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ on here for some time? Who knows what was going on underground? Tẹ́ ẹ̀ bá gbàgbé, oníjọ́ kan gan wọ́n fẹ́ pa òun, pé wọ́n fẹ́ ṣá òun ní ọ̀bẹ lórí or something like that while going to his office, lórí ọ̀rọ̀ Mohbad náà ni. So kò sí ẹni tó ń jà fún true justice lórí ọ̀rọ̀ Mohbad tí ò ti encounter one thing or the other. Kì í ṣe everybody ló máa lè jáde láti wá sọ. And for what this man has done, just like what every one of us has done tá à ń jà fún true justice, tó ti lọ, ó lọ sí Kòròdú, kí ni nǹkan tí ò ti ṣe? And at one point, maybe nínú Arifa voice note tó bàbá sọ pé yẹn, gbogbo nǹkan tí ó yẹ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní, gbogbo information ló ti ní lọ́wọ́. Ẹ wo ìgbà tó ń lọ sọ́dọ̀, even when he went to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ rí i pé time tí máyì tó ń fún láti hear Mohbad case is like bí ipò tún fún bàbá Mohbad ní preferential treatment ni to hear him and to even leave his show. Kì í ṣe pé ó ràn yàn lọ o. He came to Lagos from Abuja. He went to Lagos láti lọ ṣe findings. He went to Ìkòròdú, ó lọ bá àwọn Ìkòròdú, ó tún lọ interview àwọn Ìkòròdú boys. So many things that this man has done, to the extent pé nígbà tọ́rọ̀ autopsy tún jáde, ó tún sọ pé sole handedly, ó ní even àwọn family òun nínú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, òun ò need help wọn. So kí ni nǹkan tá a tún wá fẹ́? Kí ni ẹni kò ṣe tí ò tí ì ṣe? So, and a lot of things tó lè tún lọ ṣe private investigation tó ti rí ibi tí bàbá Mohbad fì sí, and it might be doing pé I don't want this man to dent my image. So many things might be going on, but like everyone has said, we can still push him wípé, okay, Brekete, we appreciate you, this and that, but is it possible to shed more light, because we would have loved you continue with Baba Mohbad case, or Mohbad case rather. So that way ó lè shed more light. But for me, it might get to a point tí all this gbogbo nǹkan tá à ń sọ tó gbá get to him, he might come back pé bí public ṣe feel ni, even tí Mr. Andy tán sọ̀rọ̀ gan tán bá feel bad, he might come back and apologize pé, ah, ẹ̀yin, because lára àwọn tó ń sọ̀rọ̀ yìí náà, we are part of. Tá a bá fẹ́ràn ẹ̀, tá a bá believe, àwọn èèyàn ní máa fẹ́ listen sí. So ó lè padà dé lọ́la kó wá apologize. Lo and behold, Baba Mohbad ló sún wa débi tá a dé yìí, because from the get go everybody ti ń sọ wípé from the look of things, àwọn tó ń jà fún Mohbad in terms of the legal team, wọn ò represent Mohbad. Baba Mohbad náà ń jà fún, not Mohbad. And there are two distinctions between the two. Ẹni tó ti kú ló ń jà fún.
Kì í ṣe àwọn tẹ bá fẹ́ address ẹni Mohbad's father, Mohbad's father. It should be Mohbad the victim, not Baba Mohbad. And that is, I think, one of the things tó tún get into his head nìyẹn pé Baba Mohbad, ẹ àwọn èèyàn àwọn náà ń dárúkọ, àwọn náà ń dárúkọ, instead of fighting for the son. Ẹ orin tá tí wọ́n á gbé jáde pé wọ́n kọ, ìgbà tí mo gbọ́ tó lórí ẹgbẹ́ play orin yẹn, we should ask Baba Mohbad if he's saying that àwọn ṣì wà lórí case Mohbad for 2 years. Ẹ jẹ́ ká bi wọ́n léèrè, Baba Mohbad, search your conscience. What role have you played? Because tẹ bá ń sọ pé ẹ̀wọ̀n máa tí ì rí justice gbà bí ó ti di ọdún 2, kí ni role tẹ play láti gba justice fọmọ yín pẹ̀lú orin tẹ kọ yìí? Because if you can say that, àwọn ọmọ yín tó wà ń bẹ̀, àdúrà tó wà ń bẹ̀, blessing tó sọ fún yín, ìyá Mohbad, ẹ̀yin gan dàróṣà, ẹ̀yin bíi márùn-ún tẹ jẹ́ direct ẹ̀jẹ̀ Mohbad, kí ni ìgbésẹ̀ tẹ gbé? What role have you played? Have you said your truth? Ṣé gbogbo òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ iná ti sọ? If you are coming out to sing pé ọdún 2 wọ́n ní kẹ́ sign àwọn òwe pé kán lọ fi ṣe pé kínní ẹlẹ́ẹ̀lẹ́ sign, kán lọ yọ orúkọ àwọn kan kúrò mẹ́, kí ni nǹkan tẹ́ ti ṣe? Ẹ̀yin náà, you are part of the witness, because when analysing issues like this or in the law court, nǹkan tó ṣẹlẹ̀, àwọn encounter tí Mohbad ní prior to his death, àwọn encounter tó ní during his death or at death, àwọn encounter tó ní after his death, there are two three scenario. Ẹ lè má mọ, ẹ lè má ẹ kì í ṣe wọ́n sọ pé àwọn náà pa, but ẹ̀yin náà lọ sílé Mohbad a day or two tẹ́ sọ pé ó kú. So when people are saying pé okay o, kẹ́ sọ tẹnu yín, kì í ṣe pé àwọn èèyàn sọ pé wọ́n fẹ́ ní ìlú yín dàpẹ́ ilẹ̀ pọ̀ mọ́ yín. That's not the case. The case is that what do you know? And what you know, at what point do you know all these things? And are you saying the truth and nothing but the truth? Tó bá jẹ́ pé kì í ṣe àwọn public, ṣé àwọn fẹ́ jà fún justice ni? Ẹ fẹ́ jà fún justice, àwọn aráàlú ló dìde lẹ́yìn náà fi sọ pé okay. Àgbà táwọn aráàlú dìde, ẹ sọ bọ́rọ̀ ṣe rí, àwọn èèyàn ní wọ́n ní trust nínú yín. But as time goes on, wọ́n rí pé ọ̀rọ̀ yín kò tally, ọ̀rọ̀ yín ò tally. Ọmọ yín ó lọ sọ nǹkan sínú orí àbúrò ẹ̀, ẹ mọ̀, ẹ dẹ̀ ṣe bí ìpẹ́ mọ̀ ohun tí wọ́n tẹ̀yìn nínú kẹsẹ̀ tó sọ bẹ́ẹ̀. Where are we going? Kí ni ìyẹn? Kí ló, what does it mean níwájú a pastor or reverend tó oversee burial Mohbad, and he seeing all these things, he did not say anything? And you even know kó tó di pé Tẹ́ni ọmọ ológun ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá sọ̀rọ̀, kọ́ṣẹ̀ tó wá fọ̀rọ̀ tẹ̀yìn inú kẹ́ sọ pé ọmọ yín lóòótọ́ ni òun ló sọ síbẹ̀. What does that signify? And you say you are a Christian, a pastor for that matter. That means you are privy to what he was dropped in that grave. Kí ni àwọn òótọ́ ọ̀rọ̀ tẹ́ mọ̀ tẹ́ ẹ̀ sọ fún aráàlú that you are ẹ kàn ń jẹ́ kí àwọn aráàlú kàn máa yà lọ sí oríṣiríṣi ọ̀nà, whereas you know the truth? And what we are asking is, what is the truth that you know, and what is holding you back to say the truth when you see the whole public standing behind you, standing for the case of Mohbad? Kí ló ń dín yín lọ́wọ́? Tó bá sọ̀rọ̀, kàkà kẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn, ẹ máa yà síbi oríṣiríṣi ọ̀nà. Ẹ lọ sórí media house tẹ̀tí lọ tán ti ṣe interview fún yín, kàkà kẹ́ stress pé ìjọba o, ẹ̀jẹ̀ ni mo rí, nǹkan báyìí ni mo rí, àbúrò ìyàwó mi náà rí nǹkan báyìí, ọmọ mi wà ń bẹ̀. Tẹ bá ń sọ̀rọ̀, instead of kẹ́ máa emphasize lórí àdúrà tó jẹ́ ọmọ yín, kẹ́ máa pè jáde, ẹ máa sọ pé àwọn 15 people tó wà ń bẹ̀. Tán bá tiẹ̀ competition tán jáde, gbogbo opportunity tẹ ní, how do you make use of it? Why can't you say, "Ah, okay, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ah, nǹkan báyìí, nǹkan báyìí ni, ẹ bá mi gbé àwọn ọmọ mi"? Tó bá jẹ́ pé ẹ̀rù ló ń bà, mo bẹ̀ yín ni, ẹ bá mi fún wọn ní ìdáàbòbò kan, rí ìdáàbòbò. Ẹ sọ yẹn, ẹ wá fi ẹ̀tẹ́lẹ̀, ẹ fi ń palàpalàpà. And we see where gbogbo àwọn tó dẹ̀ ń shield yín, ẹ you come for Baba Mohbad, we come for you. Where has that taken us to now? Nowhere. So olórí ẹbí àti gbogbo wa, mo rọ̀ wá ní, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Kò sí gbogbo tá à ń sọ yìí, ara abiyamọ ló ń ta wá. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n san salary fún gbogbo wa ni?
Tí Mohbad bá wà láyé, gbogbo estate tí Mohbad fi sílẹ̀, ẹjọ́ tó bá fẹ́ san salary fún wa, ṣó ká wa? Ṣó lè sanwó oṣù everybody tán? Ká tiẹ̀ sọ pé wọ́n place wa sórí salary, ṣó lè san tán? Àbí ṣó lè dá time tó lúkálùkù ti fi sílẹ̀, àbí gbogbo àwọn tó ti lose iṣẹ́ wọn, àbí health àwọn èèyàn tó ti wà affected? So mo rọ̀ wá ní a ti mọ̀ pé ibi tọ́rọ̀ dé, there is nothing we can do at this point. Ọlọ́run nìkan la fọ̀rọ̀ yìí sí lọ́wọ́. Àwọn tó ń ṣe, tó sì ní interest láti ṣe, a gbọ́dọ̀ domi tútù sí wọn lọ́kàn. Àdúrà làwọn máa fi ràn wọ́n lọ́wọ́. Ó lè má jẹ́ regime tá a wà yìí o ló máa fún wa ní justice fún Mohbad, but surely ìjọ kan máa wà tá a máa kọrin hallelujah lórí ọ̀rọ̀ Mohbad, because this case is as simple as anything. Àìníjọba òun ló fà á. Kò sí ẹni tó gbúdọ̀ wà above the law. Gbogbo wa, we are subject of the law, but ìlú tá a ti bára wa, otherwise kí la tún wá? How many other information, evidence wo la tún need tó ń fly around táàrí? Ọmọ kú, ẹgbẹ́ sẹ́sẹ̀, àwọn tó ń gbọ́ ọmọ sẹ́sẹ̀ nínú mọ́tò pé ọmọ kú, wọn ò mú wọn up to tomorrow. Please, irú ìjọba wo leléyìí? Àwọn tó wà nínú ilé, they are not saying their truth. Ẹlẹ́ẹ̀pẹ́ nurse, ẹlẹ́ẹ̀tún pé nurse kan wá pé kó tún wá check ẹ̀. Mo tún sì listen sí interview tí Wùnmí ṣe pé another nurse tún wá. Ẹ gbàgbé, wọ́n wá ní pé ẹ nurse tó ṣe pé kínní ni another nurse wá exam. Who is the second nurse? Nurse tó wá, ta ló gún lábẹ́rẹ́? Darosha sọ pé ẹ 11 náà pé òun at 12 wọn ló ti kú. Àdúrà ní àti on Monday kò sẹ́ni kankan tó lè sọ pé òun rí ẹ̀gbọ́n òun. Then where are we going? Bàbá Mohbad, ẹ ṣe ní kán gbé gbogbo àwọn wọ̀nyí, kán gbé Darosha, kán gbàdúrà, kán gbé Blessing tó sọ fún yín pé wọ́n ti pa àbúrò òun, tó ní kán ka sára, tí ò fún ìjà kó dìde pé ah, kí bàbá àwọn tiẹ̀ tó gbọ́ kó ti lọ fara ya ń bẹ̀. Irú àwọn, I mean, it's unheard of, it's unheard of. Kò sí àwọn tó ń ṣe léde wa gan tó ń bá summarize ohun tó ṣẹlẹ̀ lórí case Mohbad, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n á mú point jáde ńbẹ̀. Ẹ wá ń dẹ everybody ríboríbo, ẹ wá ní káwọn èèyàn má sọ̀rọ̀, káwọn èèyàn má bínú. Ẹ tún ní tó bá sọ̀rọ̀ tán, kán má ṣe case Mohbad tán, kán máa lọ gba nǹkan míì, kéègùn má wà lórí wọn. Èyí náà lẹ́tí wọ́n á kọrin bó ti dọdún 2. Ah, olórí ẹbí, Ọlọ́run á fún wa ṣe o. Tá a bá ní àwọn ẹlòmíì tán nílò ìrànlọ́wọ́ àbí tá a mọ̀ pa lè jà fún, let's fight for them. Àwọn tó dẹ̀ jẹ́ activist tó jẹ́ pé wọ́n fún pé wọ́n ní hope nínú Nàìjíríà, tó bá ní láti lọ darapọ̀ mọ́ ìjọba, kán jáde. Mr. Yomi Fabiyi, if he wants to go out for any maybe political appointment, pé okay, because taba jùlẹ̀ jí lọ, ìyà ló ń jábàyàn. Baba Mandela, ó ẹ mọ adúrú ìyà tó jẹ ni, 27 years in prison. At the end of the day, ó jẹ president ìlú yẹn. Àwọn nǹkan tí ká máa wò ní, because tá bá wà lórí case Mohbad for so many other things tó yẹ ká ṣe, à ní lè ṣe é. I'm not saying that no, we should renounce justice for him, no, but whoever again tó bá need the justice, tó bá need the voice wa, let's rally round such people, ká dẹ̀ examine case yẹn ká tó bẹ̀rẹ̀ sí ní gbà pé okay, we want to fight for you, but what truth do you know? Because eléyìí is an eye opener. For 2 years káwọn èèyàn má padà, kán dẹ̀ má sòótọ́ ọ̀rọ̀. Where are we going? I rest my case. Ẹ ṣe àdúpẹ́ sà, ẹ máa bẹ́tò lọ.
Onílé alọ́ba.
Olórí ẹbí, ẹ káàsán sà.
Bóò ni onílé?
Dáadáa ní sà, ẹ kúṣẹ́ sà. Kid Boss Alọ́ba, well done.
O
Mo kí gbogbo comment section, mo kí everybody, panelist, mo kí gbogbo ilé, ẹ kúṣẹ́. What again can we say that has not been said in the past? What again can we say? Táwọn èèyàn kankan tí idea wo ló tún kù tá a fẹ́ mú wá, ṣá fẹ́ lọ mú wá látọ̀run ni? People have said it all. The government should just please work and give us justice. And I will just pray that the Lord Almighty will strengthen everybody, everybody tó dúró ní part of truth, tó ń fight for justice ní gbogbo ọ̀nà. Lágbára Ọlọ́run, àní fi ru eléyìí gbà. Ọlọ́run á dẹ̀ dúró ti gbogbo wa.
Thank you so much. I mute.
Hello, Kitty. Let's have you.
Ẹ káàárọ̀ o, gbogbo ilé, ẹ kújọ́ mẹ́ta o. Uncle àti báwo ni?
Wọ́n wá gbà ọ́.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ má bínú, mo ti pẹ́ tèmi náà ti wá sí online. Ọ̀rọ̀ bàbá Mohbad ti sú everybody mẹ́. But èmi ní question kan o. I'm sorry, maybe ibi tèmi wà ń bì. Irú bàbá Mohbad yẹn, is there any way téèyàn lè fọlọ́pàá lọ arrest wọn? Téèyàn bá arrest bàbá Mohbad, tó bá tí wọ́n mọ́lé maybe for like 3 days, bàbá Mohbad ó máa jẹ́wọ́ o, because it's like pọ́n mọ nǹkan tó pọ̀ mọ́ wọn o, tó fi wá fẹ́ like back out now. Ìgbà tó ti gba gbogbo owó everybody tán, tó ti fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe, so wọ́n bá fẹ́ back out, kò dẹ̀ dá bẹ́ẹ̀. Tí gbogbo àwa yìí náà, tí orí ẹlẹ́dàá wò bá bí wọn, orí ọmọ wọn tó kú yẹn ó máa bí wọn o, because kọ́mọ yẹn tó kú, ó sọ pé tí Wùmí bá pa òun, wípé gbogbo family òun máa jà fún òun. That's still what I'm tó sì fi mú mi wà nínú justice yìí, because I still remember what that boy said. But it's like pé bàbá Mohbad, wọ́n ti ń fumble for right now. Wọ́n ti kó gbogbo owó jẹ tán, wọ́n wá ń ka pákàkiri, àbí báwo ló ṣe máa ń sọ. Ó yẹ kó fi ọlọ́pàá mú bàbá Mohbad at least for 3 days. Tó bá lock wọn up, wọ́n máa sòótọ́ nǹkan tó wà nílẹ̀ tí gbogbo èèyàn ń dààmú fún yìí for good 2 years. Gbogbo wa ní rest of mind. Tábà pa sákòónú justice, we still come back, because it's like pé spirit Mohbad ó sì wà nínú some of us, ó sì ń push wa to this extent pé a sì ń follow justice yìí. But tí bàbá Mohbad ò bá fẹ́ sòótọ́, tó dẹ̀ fẹ́ back out on this justice, tí gbogbo èèyàn dẹ̀ ti ṣe wàhálà, ta dẹ̀ tó náwó, ta ti nára, ta ti ná gbogbo ẹ̀, àná àìsùn, everything, ó yẹ kéèyàn fọlọ́pàá mú bàbá Mohbad o. It's just an idea tèmi ní lọ́kàn mi pé tó bá fọlọ́pàá mú bàbá Mohbad, maybe gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ó máa ní solution, because that man, I think ọmọ nǹkan kan, ọmọ nǹkan tó pọ̀ ọmọ wọn, wọn kàn fẹ́ da gbogbo everybody láàmú ni. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwa náà ní nǹkan titi wa tó yẹ ká ṣe, àfìyẹn lẹ̀, à ń bá wọn jà fún justice, wọ́n wá gbowó tán sìn, wọ́n fẹ́ sá kúrò nínú justice. It's not good like that. So èmi kàn sọ ni as an advice o, if anybody else can really reason with me, tó bá lock bàbá Mohbad up, wọ́n máa jẹ́wọ́ o. Àbí kí lẹ sọ pé mo sọ? I'm just saying.
Ẹ ti sọ sílẹ̀.
Okay, ẹ ṣe gan.
Ọ̀rọ̀ lẹ sọ.
Hello, Kitty. Hello, Kitty. Sincerely speaking, you have said it all.
Ah.
You have said it all. Nínú kíní, nínú justice tá à ń wá yìí, everybody nínú family yẹn pátápátá lára wọn ò mọ̀. Tí wọ́n bá tiẹ̀ lè gbé
I know, especially bàbá Mohbad yẹn.
wọ́n bá tiẹ̀ lè gbé gbogbo wọn, including bàbá Mohbad àti ìyá Mohbad, kán gbé gbogbo wọn fún ọ̀sẹ̀ kan péré, kán gbé wọn lọ different states, kán tì wọ́n mọ́lé fún different states, kán ṣiṣẹ́ lórí case yìí. You have spoken well. Tán bá lè gbé wọn.
Exactly. Ọ̀sẹ̀ kan tiẹ̀ ti pọ̀ jù. Tó bá fún wọn 3 days, tó tì wọ́n mọ́lé 3 days, tó mú bàbá Mohbad, tó fún 40 reset like three times, ọ máa jẹ́wọ́, because kò dáa tán tó ń fi gbogbo ẹlẹ́dẹ̀ẹ́ everybody. Àwa míì ọ̀rọ̀ Mohbad gan, àní lè tọ́jú àwọn ọmọ tiwa tàbí a máa máa wo pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, níbo ni case tún dé. Bàbá Mohbad wá
Ṣe rántí pé ṣe rántí pé Abọ́sẹ̀dé náà ti sọ nínú statement ẹ̀ pé kọ́lọ́pàá gbé gbogbo àwọn ìyá Mohbad.
pé kó gbé gbogbo àwọn Tó bá gbé gbogbo wọn Tó bá gbé gbogbo wọn, ìkọ́nù wọn máa jẹ́wọ́ ipe òkè nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, nǹkan tó ṣẹlẹ̀ rèé o, bó ṣe rí bó ṣe rí nìyẹn.
Yes. Thank you, Burlington. You're right.
Ọkọ̀ fi gbogbo àwa tá a mọ nǹkan tó ṣẹlẹ̀, ọkọ̀ fi wá sínú òkùnkùn ni, and spirit Mohbad kò jẹ́ káwa náà lè fi justice yìí lẹ̀, because whenever èmi ẹṣẹ́ tó ti pẹ́ tèmi ti wá sọ̀ online wá sọ̀rọ̀, ọwọ́ bàbá Mohbad ti sú mi nì, because tó bá ṣe eléyìí ní, wọ́n máa sọ another thing lọ́la. Èyí wá mẹ́ni tó ń sòótọ́ mọ́nú gbogbo wọn. Bàbá Mohbad tayẹ̀ tún dúró tì pé ta òpó ń sòótọ́. Ìgbà tó ti bẹ̀rẹ̀ sí kọrin àárọ̀ ohun sùn náà, it's like pé èèyàn rí Mohbad lójú ohun gan ni. Àwa dẹ̀ kọ́ la pa mẹ́ ṣe understand? Àwa kọ́ la pa bọ̀bọ̀ yìí, but.
Jọ, má bínú torí Ọlọ́run. Sister Tẹniọlá, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ṣẹ gbọ́? Ẹ má bínú. Mummy Láìtàn ti pè mí, wọ́n ní ẹ kì í ṣe àǹtí kìíní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dáríjì mi, ṣẹ gbọ́? Ẹ má bínú. Màá hàn block yín lórí kíní mi. Ẹ má bínú, ẹ ṣé gan.
Very sorry if you can come up like we said, but tẹ́ bá lè wà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè.
All of us have been talking, talking for 2 years. Do we have people representing the public among us? I mean, the frontliners. Tó jẹ́ wípé tí irú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tá à ń sọ yìí, I'm just using Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ as an example. If Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wants to talk with us, tó bá fẹ́ address wa ńsìn as public, tó dẹ̀ nílò one or two persons to come around and explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀, who are the people among us ta feel pé wọ́n máa lè kojú irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn? Àbí ṣé àwọn tó wà ní diaspora, ṣé àwọn ni a máa pè ní, àbí ṣé àwọn kan wà tó jẹ́ pé táwo tèmi ò mọ, tó kàn jẹ́ pé wọ́n wà níbì kan, ẹ mọ̀, bóyá five ni wọ́n, bóyá 10 ni wọ́n, bóyá 20, tó jẹ́ pé wọ́n máa wọ́n táwọn tó jẹ́ pé àwọn yẹn gangan gan náà ń ṣojú public, tó ń ṣojú gbogbo àwa tá wà níbí? Ṣé wọ́n wà? Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wà? That's what I want to ask.
Tó ń ṣojú gbogbo àwọn public?
Tó ń ṣojú wa, yes.
Ẹ ṣe bí Bukky ló yẹ kó represent ibẹ̀ yẹn.
Not NGO. Not NGO, sir.
Bukky ló yẹ kó represent yẹn.
Okay, Bukky Jesse, okay.
Yes.
Okay.
Bukky Jesse ló yẹ kó wà bẹ́ẹ̀.
So ìgbà tí ó ti wá rí bó ṣe rí, tó jẹ́ pé Bukky chose baba over.
Kid Boss, Kid Boss, ẹ jẹ́ sáré fún yín update. Kid Boss, ẹ jẹ́ sáré fún yín update.
Okay.
Bàbá wà live pẹ̀lú Super Vibe, pẹ̀lú one of àwọn akọrin wọn. Wọ́n wá béèrè question kan lọ́wọ́ ẹ̀, kí ló dé tí wọ́n fẹ́ ó wà live báyìí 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 gan báyìí, pé kí ló dé tán ọ̀fẹ́ ẹ́ wọ́n ṣàbèrè question lọ́wọ́ ẹ pé kí ló dé tán fi sign bla bla bla.
Stream one.
Response bàbá through Shadowmite ni wípé everybody wants to take the lead. So you see there, though people, àwọn èèyàn kọ́ fẹ́ believe until ìgbà tó wá gẹ́yìn wá sí kámẹ́rà adẹ̀rí bàbá ń bẹ̀ nísinsìnyí.
Ó yá, ẹ jẹ́ ká stream wọn.
AOA.
Kí lẹ ló sọ yìí?
AOA.
Kí lẹ ló sọ? Kí lẹ ló sọ yìí?
Yes.
Wọ́n ló sọ pé everybody fẹ́ take lead, pé gbogbo èèyàn ló fẹ́ jẹ́ number one, oníkálukú ló fẹ́ nǹkan tó òótọ́ ni ná.
Terry, truth be told, ṣé ká sọ òótọ́ ọ̀rọ̀ sà? Ṣé ká sọ òótọ́ ọ̀rọ̀? Tó bá yẹ pé statement ẹni bàbá wọn ní bàbá sọ nìyẹn, bàbá is right. Now, kí ló dé tí mo fi sọ pé bàbá is right? Ṣé mo wí pé nítorí pé àwọn kan fẹ́ take lead náà ṣe ń ba tàwọn tó ń ṣe justice jẹ́
Hello, Oga.
Hello.
nínú ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Na Timo dey talk. I dey your shop.
You dey my shop?
Yes.
Where is my shop?
Ṣọ́ọ̀bù báwo?
Alábà.
I wan buy the carton on the pali.
You wan buy what? What do you want to buy?
Pálí.
That paper pali, the one we used to carry pack egg.
Yeah, have you paid money to my account?
No, I think maybe you dey around me.
Eh?
I say maybe your shop.
Dàlàfẹ́ sọ fún wọn pé wrong number.
That's why I call you.
So like how many you want to buy?
Then 16 I want to carry.
You want to buy 16?
Yes.
I think you got the wrong number. I won't lie to you. Me and you are ringing
Ah.
Ṣé jàre.
nine.
I must
Kọ́kọ́ fẹ́ mú ṣeré tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣe mistake ni.
Oh yeah, to
Ọ̀ya, kí lẹ̀yin fẹ́ rà? Kí ni nǹkan tẹ́ ń tà? Kí ni nǹkan tẹ́ ń tà?
So bí mo ṣe ń sọ lọ sà.
Ó dẹ̀ lè jẹ́ pé Nàìjíríà lẹ́ni wà tó dẹ̀ kọ́ international tẹ̀lé owó èsì gbogbo owó ẹ̀bẹ̀ yẹn.
Nàìjíríà náà ló wà, Nàìjíríà ló ti pè.
Ah,
Yeah. So bí mo ṣe ń sọ lọ sà,
Orógo.
Ó ṣe ó ṣe WhatsApp ló máa pè sí
lead yẹn ló mú
Direct ló pè o, direct ló pè.
Ah.
Owó ti lọ. Lead tí everybody fẹ́ take yẹn ló mú àwọn kan rí òótọ́ ọ̀rọ̀ nílẹ̀ in the first place, tí olórí ẹbí ti yọ àwọn point kankan jáde tí ò mú wọn support, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní throw stone sí platform. This same question tí a ti ń fà tó mú wọn bú wa wípé ẹ kó gbogbo èèyàn 15 tó wà nínú ilé, ṣé that same thing náà kọ́ làwọn kan padà lọ sí orí ẹ̀ lẹ́yìn ìgbà tán ti lé àwa sẹ́yìn tán? Wọn ò dẹ̀ lè lé wa sẹ́yìn, wọn kàn ń ṣeré ni. So if Baba said wípé everybody want to take the lead, that is why tóun ò fi dá wọn York Daddy lóhùn lòun ò fi is right, because nǹkan tá a béèrè tán fi ní ká mórí wá ká fọrùn lẹ̀, Nígbà yẹn, òun náà làwọn náà wá padà lọ béèrè yẹn. So why didn't they give us that support nígbà tá a fi béèrè ńgbà yẹn? Why? All because they wanted to take the lead, kó lè jẹ́ pé àwọn làwọn ń ṣiṣẹ́, àwọn tó kù ò mọ nǹkan kan. So he's right. Thank you, sir.
Bẹ́ẹ̀ni. There are many reasons, just that ìyí tó sọ yìí is one cogent one, 'cause òótọ́ ni kí everybody lè gba orí, mo fẹ́ gboríyìn, mo fẹ́ gboríyìn, kò jẹ́ kí wọ́n respect iṣẹ́ àwọn tó ti kọ́kọ́ ṣe. That is why somebody like Bukky Jesse can relegate Yeye Kudi. That is why this one can, everybody dey ṣáà wọn ò bọ̀wọ̀ fún àwọn tó ti bẹ̀rẹ̀, tó ti ṣáájú. So and that thing is causing a lot of issues even in Nigeria. Iṣẹ́ àwọn tó bá ti kọ́kọ́ ṣe, wọ́n máa pátì ní ìwọ nìkan náà ni your own is the best, your own is the best. So ṣé ká listen sí wọn ni wọ́n ní wọ́n sì wà.
Onílé Mr. Onílé, ẹ láàrin èmi àtẹ̀yìn, a mọ̀ pé láàrin èmi àtẹ̀yìn, nǹkan tí Jòsí sọ yẹn ó right 100%, 101 gan, mo rate ẹ ní 101. A mọ̀ pé ó right láàrin èmi àtẹ̀yìn, as in nǹkan tó sọ yẹn ó right, ṣùgbọ́n láàrin èmi àtẹ̀yìn, a mọ̀ pé propaganda ni, a mọ̀ pé excuse ló wá. Láàrin èmi àtẹ̀yìn, a mọ̀ reason tó fi sign. Ṣé understand?
Yes, ma. You very correct, ma.
Láàrin èmi àtẹ̀yìn.
You are very, very correct, ma. Bàbá ò fẹ́ justice ni ó ṣe tẹ̀ láwọn nígbà tí àwa ń sọ nígbà yẹn.
So bó ṣe jẹ́ nìyẹn.
Nígbà táwọn náà wá sọ ń sìn tó dẹ̀ mọ̀ ipò tọ̀rọ̀ náà ń sọ, ó kúrò lọ́dọ̀ tiwọn náà nítorí pé kò fẹ́ justice.
So
Bàbá ò fẹ́ justice ni mà.
Yes, tí another group ti máa pick bàbá ń sìn o, hope we all know. Another group ti máa pick bàbá tó ń dẹ̀ ti máa fọwọ́ ra bàbá lórí lọ́wọ́ lọ́wọ́ tá a wà yìí. Ṣe get àwọn yẹn á tún gbògo lórí ayé wọn, bó ṣe máa lọ nìyẹn. Bọ́dà láti extreme wọn.
Ta lẹ́ni stream sí?
Wọ́n ní super vibes, right? AOA.
Ẹ má stream, ẹ má stream, ẹ má stream, ẹ má stream.
Eh.
Bí bàbá bá fẹ́ sọ̀rọ̀, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Tẹ́ bá ti ń stream báyẹn, ó lè lady yẹn lè bọ́ sílẹ̀. Wọ́n jọ wà nú mọ́tò pọ̀ báyìí, òun àti bàbá jọ wà nú mọ́tò. So wọ́n ń gbọ́ ọgbọ́n táwọn èèyàn ń sọ fún wọn. So tẹ́ bá dẹ̀ ti ń stream báyẹn, torí ìgbà tí package ń sọ̀rọ̀, gẹ́yìn ti fẹ́ change ẹ̀mọ́ package lọ́wọ́ pé ẹ máa drag bàbá lọ́ngbà yẹn, ẹ máa drag ẹ̀ lọ́ngbà yẹn. So ẹ jẹ́ ká
Ta wá ní girl yẹn?
Ta ni girl yẹn?
Ta ni girl yẹn again?
Tó sọ? Who is that girl?
Àwọn èèyàn béèrè lọ́wọ́ ẹ̀ nísìnyí, ẹ̀ sodamite lórúkọ ẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní báwo ló ṣe jẹ́, ṣé wọ́n ní upa bàbá nísìnyí ni àbí kinní kan? Kò respond. Gbà tí package wá bẹ̀rẹ̀ fàájà, tí package fẹ́ ṣépè fún un, ló wá open mic pé ẹ máa bú wọn lọ, ẹ máa drag wọn lọ́ngbà yẹn. Kí ló ṣẹlẹ̀?
Another group, another group ni. Bó ṣe máa lọ nìyẹn, it is well.
Obìnrin ní ṣá bí ẹlẹ́fin ṣe ajá ti gbé nǹkan ẹ̀ lórí ibú.
New girlfriend.
Kid Boss, ṣebí lady yẹn ni confilator drag tán gbé fọ́tò ẹ̀ lẹ́yìn ọjọ́ tó wá sórí platform Super Vibes tó wá sọ àwọn nǹkan kan pa bàbá.
Yes,
AOA. AOA, ṣí àṣọ yẹn sí mi lórí WhatsApp.
Ẹ̀ wọ́n náà gbé picture náà drag.
Okay.
Ṣí àsórí WhatsApp.
So òun ò ṣáyà, ṣé òun wà lára àwọn royalty thinkers torí wọ́n tún láwọn kan náà royalty.
No, bó ó dà pọ̀ close mọ́ bàbá.
So
Kid Boss, lady yẹn ni ó pè wọlé ńjọ́ kan tí bàbá ń ṣe show, tó sọ pé bàbá ó mọ bàbá láti kékeré, bá tí bàbá máa ń gbé Mohbad pọ̀n sẹ́yìn. Lady yẹn ló sọ ńgbà yẹn pé gospel singer lòun náà, pé òun ti mọ bàbá tipẹ́tipẹ́.
Ṣé òun ni òun àti bàbá jọ kọrin yẹn?
Tó láwọn jọ kọrin.
Ẹ òun nìyẹn yẹ.
Yes.
Òun ló kọ jingle yẹn fún orin yẹn fún bàbá ló right ẹ.
Ó ti dáa, kò burú, ẹ já máa wò ó.
Ṣé WhatsApp yín?
Bóyá òun ló máa bá wa gba justice.
Wọ́n irọ́ ni wọ́n pa tó bá fi fẹ́ advocate fún wọn, máa rí nǹkan sọ pé wọ́n máa rí nǹkan sọ.
Àléyàn kan máa jáde sẹ́ẹ̀.
Replacement Rich Grace nìyẹn, bí àyẹ̀kọ́ ti gbẹ pọ̀n, ta ló mọ̀.
Replacement Replacement poor grace nìyẹn.
Ṣé yẹn náà yọ̀dí báyìí? Ṣé ẹ mọ̀ bóyá ó yọ̀dí?
Òun náà yọ lórí rùmùrùmù báyìí.
Ó yọ̀dí, ó yọ̀dí.
Òun náà tún yọ̀dí à, ó ti tán. That's the end. Ó di 2026 again, no problem.
Èmi ò ní báyìí di
Ẹ jọ̀ọ́, ní public tẹ ṣáà ní tẹ nínú re, ẹ̀yin onínúure tẹ jẹ́ public, ẹ jẹ́ ká put up actions intellectually.
lórí case yìí.
Let's do something aside from our ẹjọ́ ẹjọ́ ẹjọ́, because ó yà mí lẹ́nu bí gbogbo wa ò ṣe mọ̀ pé bàbá ti dẹ̀yìn lẹ́yìn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ a very long time ago, tá a ṣe ń hope pé someday Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa sọ̀rọ̀ ńpa ẹ̀, someday Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa sọ̀rọ̀ ńpa ẹ̀. Kò yé mi.
Kid Boss, Kid Boss, Kid Boss, Kid Boss, ẹ ní sùúrù.
Ó yá.
Well, we have already ironed this
Out the last time I was here, and that is, you said, is the DNA the way forward? And we said, okay, let's wait for the, what's it called, the result of that. And after that, yeah, okay. You want him to be bringing all his steps, his next step, to the public to paste it on his page. I don't understand this, Mr. Pet Cage. Pardon the way I pronounce
Sorry, sorry, sorry.
You want him to be pasting everything. That
Pasting everything. That I should come and paste the result of the
everything on his page.
Hold on, please.
An ongoing case. Is that
Hold on, mute bẹ́ẹ̀.
Please allow Aristocrat to enlighten you a little, because I really enjoyed the way he shed light on the justice system in Nigeria and how things are being done. When somebody is already the case is still ongoing, you want him to come and be pasting his next step, what is about to do, what he did. I mean, I don't understand all this. At the end of the day,
Sorry, sorry, even though you just insulted me that I don't know anything, they need to enlighten me. Thank you for that. I think you did not get my questions. You did not.
Ṣé lórí account gẹ́ẹ̀ ni bàbá fi ń sọ̀rọ̀ ni?
I did not say all I've been asking is not Baba's new moves.
Bàbá ó sọ̀rọ̀.
Ó wà àti bàbá wà nínú mọ́tò kan bẹ́ẹ̀ ni.
Ó dà pé lady yẹn wà pẹ̀lú bàbá.
Bàbá jọ wà Wọ́n jọ wà ń bẹ̀ yẹn.
Okay.
Bàbá wà lẹ́gbẹ̀ẹ́ bó ṣe fẹ́ béèrè question.
Àgọ̀mọ̀gọ́ tó àmọ̀gọ́ tí ó bàbá yá bàbá fọwọ́ pa tán ní kò yé wa báyìí.
Lagata, you are a public figure.
Okay. That is one.
Ohun ẹ̀ fine o.
Let me, I think I should be the one to educate you with the way it's going now.
Ah, Petcage ti ń bínú o.
Because you jump the whole questions. You don't want to answer question. So, and I don't see reason if you are not ready for the Because definitely they must ask you questions.
Ọmọ ní, is this Josie new girlfriend?
People are angry. Look at the old people running here and there for you people, for Baba. Baba now is saying everybody wants to take the lead. So people must ask you questions, whether you like it or not. And that was why I asked you first. I said, what role are you playing? Are you Baba's new personal assistant? I'd wanted you to answer that question first. Then I will now know how to ask you.
Please let me answer that question before you bombard me further.
Go ahead.
Please let me answer that very question.
Thank you.
I think I made myself clear the other time that I'm not a spokesperson. Everything I said is based on my own personal what's it called? From my own point of view. I think I said that. I said that he didn't send me to go and maybe do damage control or maybe I'm being recruited by anybody. I told you that Super Vibes have been.
Okay, so what is the
Excuse me, please let me talk. I've been following Super Vibe more than like since the beginning of this justice that he has started on in his life.
Irọ́ ló pa.
I followed him, he followed me back, and we have been friends since more than 2 years.
Super Vibe ò ṣe justice bíi taratara.
I told him that I should go and check his own page, that he will see since when we started following one another. Me too, I'm also interested in the justice for Mohbad, just like everyone else. And nobody's sending me to go and maybe do damage control or what have you. But I'm saying that, okay, all these critical thinkers palaver that I happen to be there when they were actually on the WhatsApp call, whatever. And I said that. And I said, okay, this is what I think Baba, okay, Baba said he's not going to sign because he's afraid to sign, to sue the governor, the president, to sue everybody. That what if it bounces back on him? That anything anybody wants to do, he's ready to follow along. But he doesn't want to sign. And I'm still saying the same thing at the same time. Okay, please let us just wait for what the court has already. Okay, he pasted the court order on his page now.
Hold on. You don't need to tell us what to do any longer. You don't need to tell us wait.
If you want him to go and be pasting everything on his page, okay.
We waited for 2 years. Please, please.
And I think I answered Illuminati before you started coming with your what's it called?
If you say hold on, hold on, hold on.
I answered Illuminati. I said Baba will come live. Baba is in the best position to he will come live, or maybe the kind
So what are you doing? What are you doing here? Let me ask you.
He will tell
Is the problem.
What are you doing here?
everything that he feels like
Baba will come live, but they will not allow certain question to be asked.
Everybody hold on. Everybody hold on.
Baba will come live, no problem, but they will block some people from coming to ask cogent
Super Vibe, one second.
Do you know, okay, what if you if you were to be in his
question. And I think that is the
Everybody hold on, ẹ jọ̀ọ́.
shoes? Once you block some people, look at what people are saying.
Chairman, it doesn't work. It doesn't work like that.
Hold on, hold on.
Let us allow her to speak. Let us allow her to.
Let us allow her to speak, please.
She's giving her information. If Baba is coming out today, she will give us information.
Exactly. God bless you, Illuminati.
We can't see.
Let's allow her. Let's allow her to speak. Baba, hold on.
Ah, they go for báyìí o.
God bless you, Illuminati. Baba is there with her.
So allow her to speak.
Baba is no longer here. Oh, he is no longer here now. You can't say Baba is there. Baba is there. That's what I said.
Okay, he's no longer with you.
Don't worry. He will come out.
Wait now, Sodamite.
I've already answered your question. Oh my brother.
Sodamite, calm down.
And I even asked him when I muted.
Sodamite, calm down now.
I asked him that.
Sodamite, calm down, calm down.
Is it Wait, please, super vibe. I said, is Berekete no longer in the race for justice? He said we are still together. That was what he told me. Right? That was look at this all the news.
Ẹ pọ̀ bá Ẹ tí mu laughing gas ni.
The lady is not the same person on her page.
Ẹ
Then I'm who? You feel like I'm you that will
Laughing gas ni.
No, don't answer. Don't answer.
put the Mohbad matter on.
Ẹ
Ṣé tí ń mu laughing gas ni?
Ló laughing gas kọ bá crying gas ni.
Because there are people that will not just they will not even care about that. The fact that this is a human being. They won't even care. Ah, and I've said
Brother àti ẹjọ́ mi ṣe rí àwọn people yìí, wọ́n yìí fẹ́ máa ṣe public damage control, wọ́n yìí fẹ́ máa ṣe wọ́n wá sympathy ni. Kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀ mọ́.
Ìjà bá tún gọ̀ o, Ọlọ́run ó máa
A lè gọ́
Ẹ mọ̀ pé ó mọ̀ pé àwọn kọfí gan ti sọ pé kò sáyè kọ́ máa rò má Lagata o, ó mọ nǹkan tó ń try láti ṣe.
wọn bí bàbá yín rè a lè gọ́ mọ́.
Ó mọ̀ pé àwọn kọfí wọ́n ti sọ pé kò sáyè kán máa romance bàbá gangan mọ́.
Ẹ
So kò sáyè ẹ̀ mọ́, wọ́n ń wá sympathy.
Ṣe yí gẹ̀ tó ń sọ̀rọ̀ ìbọ̀dà láti níjọ́ tó ti kọ́kọ́ wá sọ̀rọ̀ lórí bàbá platform níjọ́ yẹn ń gbà yẹn lọ́hùn níjọ́ kìíní àná, ó wọlé bíi intelligent, ó wọlé pẹ̀lú ó ti yé yín, agbárí ló lò, ó dẹ̀ dàbí kó kàwé díẹ̀ báyìí pẹ̀lú pélé ẹ̀kẹ́ yẹn, ó ṣẹ̀kẹ́ pọ̀pọ̀ bíi pop off tasty. Ṣẹ́rí ó ní game tó fẹ́ wá gbáǹsìn.
Hold on. Ẹ nà.
À nígbà fún yín, kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀ mọ́.
Hello. Ẹ káàsán.
Mo kàn fẹ́ dá sí ètò ni. Ṣe rí pẹ̀lú move bàbá yìí, bàbá ńlá 4110 ni bàbá yìí, kò ń ṣe 419.
Ẹ mọ̀ pé àwọn ìlú, ẹ mọ̀ ẹ dọ́nà ké pé mo fi bà wọ́n jẹ́. Ẹ mọ̀ pé ìlú wọn yẹn, àwọn ìlú yẹn, 419 wọ́n máa ń ṣe ní Nàìjíríà. Ẹ mọ̀ pé gbogbo àwọn Èkìtì yẹn, 419 wọ́n máa ń ṣe náà.
Ó fi Ó fọ critical thinker tó wà well educated, ó fi Yọ̀mí sílẹ̀, ó tún lọ mú ẹlòmíì sí i.
Gáímà náà máa ń ṣe.
Wọ́n ní kó wá sign nìkan, kò sign nìkan. Gbogbo òṣì tó ń sọ yẹn, ó kàn ń ṣe, ó fẹ́ máa fi orí everybody gbára wọn ni. Ó yẹ ká máa fi ṣe yẹ̀yẹ́ ń sìn ni. Bàbá yìí ò ní kan ṣe, bàbá ńlá 4110, kò ń ṣe nine, bàbá ńlá 4120 gan ni. Tí mo kàn fẹ́ sọ ni.
Ẹ mọ̀ pé gbogbo ìlú wọn yẹn.
Bọ̀dá Láti, Ọlọ́run ti mú yín. Mọ̀mí bírì ni ó ti gòkè wá, Ọlọ́run ti mú yín.
Rí bàrà láti ẹ dúró náà, ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀, ẹ káàsán gbogbo ilé o.
Mọ̀mí bírì ni ó ti wá sí ilé ìsọ̀rọ̀ yín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ wá dá yín lóhùn ní bọ̀dá láti ṣe mọ̀ pé mi ìwojú yín rí.
No, ẹ jẹ́ sọ́kẹ́ tó dá mi lóhùn. Nǹkan tí mo sọ ni pé no, ẹ má tí ì dá mi lóhùn.
Ẹ ẹ jẹ́ sọ tèmi.
Nǹkan tí mo sọ pé ṣé mọ̀ pé ẹ ó dọ̀ ẹ sì máa ẹ ó dọ̀ ẹ ó dọ̀ Ẹ ó dọ̀ ẹ ó dọ̀.
No, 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 mo máa sue yín. You are going to be sued.
Ṣé rí ìlú wọn yẹn, wọ́n kàwé gangan nílùú wọn yẹn. The four one nine náà máa ń fìwé tán bá kà ṣe.
Ẹ̀ẹ́ ó ti
Àwọn náà máa ń ṣe girama ní Nàìjíríà, ní Lagos State.
ẹ̀ẹ́ ìyẹn excuse
Tí ò kàwé
Olórí láti ẹ tún sọ dáadáa kó tún lè gbọ́.
me. Bọ́lá Láti Bọ́lá Láti, ẹ ní
Àwọn tí ò kàwé nínú wọn náà máa fi ṣe.
Mo bá kí yín up.
sùúrù, ẹ jọ̀ọ́ gbogbo lé. Bọ́lá Láti, bọ́n ṣe fẹ́ ṣe sọ̀rọ̀ yẹn, mo ti screen record ẹ̀, lọ́ọ̀yà mi máa gbà á, ẹ dẹ̀ máa gba lẹ́tà látọ̀dọ̀ lọ́ọ̀yà mi.
Mo bá kí yín up. Kò sí wàhálà máa
Because I am a proud Ekiti woman and I have integrity.
Ah, mo ti dáràn. Mọ̀mí Adéwùmí, mo dáràn sí lọ́rùn.
I've got dignity. I am proud to say that I am from Ekiti.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má kó wa pọ̀ mọ́ Jòsí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tẹ bá ti fẹ́ sọ, ẹ máa là á.
Ó yẹ má Ó yẹ má bínú.
Wa àtijọ́ ta ti ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sọ tèmi òye òye òye. Àtijọ́ ta ti ń bá wọn ṣe justice yìí, ṣe rí wọn ká bá wọn ṣe òbò lábàṣà rí? No.
Ah, ẹ̀yin ò láìkí okó lọ́dọ̀ yín.
Ṣé Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má insult wa, please.
No.
Ẹ jọ̀ọ́.
No.
Jẹ́ tí ẹ wá rí on a lighter note again.
No.
Ṣe rí gbogbo wa ta láǹkàwé àtẹkìtì àti Mọdákẹ́kẹ́ àtòǹdó àtọ̀yọ́, gbogbo yín
Kápẹ́ńtà.
Tẹ̀ka Ọlọ́run kò tó ọgbọ́n orí bàbá mọ́ bá nìyẹn four one nine
Bàbá ṣe ń sìn lọ́rẹ̀ bàbá rẹ̀. Bàbá ṣe ń sìn lọ́rẹ̀ bàbá.
four one nine ayé àtọ̀run, 419 ayé àtọ̀run ó ní bàbá Mohbad. Ẹ wo nǹkan tó ń ṣe ń sìn, bàbá Mohbad has been doing it over and over again. He will use some set of people, dump them and carry another set. Òun ni ọmọ tó wá ń sìn tó tún lò ń sìn.
Super vibe.
So ẹ má jẹ́ ká tanra wa tó bá ń sọ four one nine.
Super vibe náà tún fẹ́ lò báyìí. Bírí ni super vibe náà tún fẹ́ lò.
Ah, Ok, á jẹ́ kọ́kọ́ jẹkẹ́jẹkẹ́ sóun lọ́wọ́.
No.
Sódámáìtì náà ń lò ó, sódámáìtì lórúkọ ẹ̀.
Kò lè lo super vibe.
Sodamite.
Super vibe yẹn já gan.
Sodamite ló ń jẹ́.
Àwọn èèyàn tí ò tí ì mọ game bàbá yẹn, by now ó jẹ́ ká ti mọ game tó ń play.
Sodamite.
He is just using people, dumping them and getting another set of people to carry out his atrocities. He's just moving on and moving on to the next person tó bá ti gọ̀, tó ti wà bí àwọn tó jẹ́ pé àwọn gan fẹ́ owó lọ́ ń wá wá. They are coming for the money, and that is why it's very easy for them to tag along with him. He has done it in the past, and that's what he's doing again. Àwọn tó bá gbọ́n, wọn ní máa commit time wọn, wọn ní commit owó wọn, energy wọn, emotion wọn for this cause anymore. It's not worth it. You don't commit anything to this movement anymore, rather than just come analyze it and just go, because there's nothing else tó wà ń díẹ̀ mọ́. This man is just playing on people's intelligence, people's emotions, and people will just be contributing money, contribute money and money over all the time. Baba Mohbad is an advanced 419, not just 419, advanced, advanced 419 ni man yẹn. And he will continue to play on people's intelligence until we all say no together, that enough is enough.
Together. That's the word.
Yes, everybody should just stand and say enough is enough. He's not ready to do anything. We can blame Berekete, we can blame everybody. But these people have done so much for him, and they have seen that he doesn't want justice for his son. All he wanted and he still wants is money. Money. Nǹkan tó wà after nìyẹn. Bọ́lá tí mi ò gbàgbé, ẹ máa gba lẹ́tà látọ̀dọ̀ lọ́ọ̀yà mi o.
Mo ti gbọ́.
Ló bá tán. Ló bá tán.
Ẹ ṣe mí jẹ́jẹ́.
Bọ̀dá.
Ẹ ṣe mí jẹ́jẹ́.
Olórí ẹbí, ẹ má bínú.
Mommy, thank you.
Kid Boss, sorry.
That's the point.
To everybody blaming Mohbad, to everybody tó ń blame Mohbad ní in the past, wípé ẹ Mohbad náà ti jìnnà sí daddy ẹ̀ jù, Mohbad náà ti ṣe kinní kan jù, mo rò pé gbogbo wa ti ń lajú ń sìn àti ń rí reason tọmọ yẹn gan fi jìnnà sí bàbá ẹ̀. Mo rò pé gbogbo wa ti ń rí ìdí tọmọ yẹn fi sún sẹ́yìn fún bàbá yẹn, because if you have this kind of attitude as a father, then tọmọ yẹn bá wà pẹ̀lú ẹ, why making money? Bọ́mọ yẹn ṣe fẹ́ mókè gan, ó dọwọ́ Ọlọ́run. So everybody, èmi náà sọ́ngbà kan rí pé báwo ló ṣe máa fi daddy ẹ lẹ̀ tó máa lọ máa lo account ìyá ìyàwó ẹ tó máa fi máa gbowó? But now I think my eyes is been opened and I think I can see one or two reasons why the boy moved back from putting money into the father's account. Thank you. I mute again.
Ilé mo fẹ́ bá yín hard mọ́ tí bàbá yìí ò bá ṣọ́ra, gbogbo ẹbí ọ̀rọ̀ yìí, tí bàbá yìí ò bá wá ṣọ́ra pẹ̀lú ọgbọ́n àgbọ̀njú yìí, ṣe rí gbogbo ẹ̀bí ọ̀rọ̀ yìí á kọ́kọ́ lọ sórí bàbá yìí ná before anything. Tí gbogbo wa bá dákẹ́, tá a bá ń wò pẹ̀lú ọgbọ́n tí bàbá yìí rò pé òun gbọ́n jù, honestly, ẹ máa rí i pé bàbá yìí ló máa kọ́kọ́ jẹ ìyà bẹ̀.
Ẹ ṣe mọ̀ pé from day one, àwọn tí Wùmí máa ń pariwo pé Jòsí á ṣẹ̀wọ̀n, Jòsí á ṣẹ̀wọ̀n. A máa ń wò pé àbórí àwọn eléyìí ti burú ni, Jòsí á ṣẹ̀wọ̀n báwo? A máa rí wọn bí ìgbà tó jẹ́ pé orí wọn ò pé nígbà yẹn, nígbà tó bá ti sọ pé Jòsí á ṣẹ̀wọ̀n. Èmi ṣe rí reason tó fi sọ pé Jòsí á ṣẹ̀wọ̀n báyìí, because Jòsí ti commit a lot of crime lórí ikú Mohbad yìí. Òun kọ́ ló pa Mohbad, but ó ti involve àwọn some things lẹ́yìn ìgbà tí Mohbad kú. Ó ti involve lórí inú àwọn nǹkan kan lẹ́yìn ìgbà tí Mohbad kú. So that's why kí wọ́n fi sọ fún pé á ṣẹ̀wọ̀n, á ṣẹ̀wọ̀n, á dẹ̀ ṣẹ̀wọ̀n yẹn. So ó ti yé mi báyìí.
Sister Debbie, Sister Debbie, ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn èèyàn tí bàbá yìí ti bá ṣiṣẹ́, gbogbo àwọn èèyàn tí bàbá yìí ti bá ṣiṣẹ́, látòrí Ọ̀ṣọ́bà woman yẹn tó kọ́kọ́ tó jáde, títí dórí Oríyọmí, títí dórí Yọ̀mí, ṣé ẹ mọ̀ pé gbogbo wọn ni bàbá yìí ti máa ní one or two conversations pẹ̀lú gbogbo wọn, ní one or two things tí máa tó ti máa jáde síra wọn lọ́wọ́, bóyá bí bàbá yẹn ṣe sọ̀rọ̀ ni o, bóyá àwọn ìwà tí bàbá yẹn, bóyá wọ́n ṣe gbowó, wọ́n ṣe fún lówó, the amount of money they gave him nígbà táwọn ò tiẹ̀ mọ̀.
Yes, ma.
By the time all of these people tí wọ́n bá jáde tán fún bàbá alone, even before the public, gbogbo àwọn tí bàbá ti bá ṣiṣẹ́ one on one, ah, wọ́n they are enough, because this Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ now, Ọlọ́run ló mọ iye tó fún bàbá yẹn. HQ Radio àbí QH Radio ní àpapọ̀ àti ìmọ̀ye tó jẹ́ Official olórí ẹbí, tẹ bá ṣí gbogbo owó tó jáde láti bí lọ síbẹ̀, ṣe mọ̀ pé is money. And the question now is, where is this money? Bàbá yìí ò tí ì jọ olówó lójú mi. Kò, bàbá yìí sì dàbí ẹni pé ebi ṣì ń pa. So ibo làwọn owó ìwọlẹ̀ sí?
Kid Boss, let me tell you something. Kid Boss, let me tell you something.
Yes.
Olórí ẹbí mọ̀, àwọn tí n bá fẹ́ sọ̀rọ̀. Tí n bá sọ fún ẹ pé bàbá gan lówó ju most of our tàbí lọ́ngọ́. Odi ọjọ́ kan ni bàbá ṣe transaction kan.
Irọ́ ni oye, mo disagree. Àwọn àjọ̀nú tó ń bá bàbá, àwọn àjọ̀nú tó ń bá bàbá náwó yẹn ti pọ̀ jù.
Odi ọjọ́ kan ni bàbá ṣe transaction kan.
Ẹ mọ bí Àrígbè tí ń kọ́lé kan síbàdàn. Ṣé ẹ wá mi?
Àti Comment lẹ́ẹ̀kan, bàbá ti dé lẹ́stéètì.
Tí bá yọ, tí bá bàbá yọ, tí bá bàbá yọ owó ń gbà yẹn, tí bá bá wọn yọ owó ní weekend yìí sí, tó bá tó jáde next weekend, ẹ máa gbọ́, Mr.
I know wetin I dey.
Lagata, ẹ jọ̀ọ́, mo nídìí owó, mo broke.
Lagata, let me tell you wetin the man dey do.
That is ìgbà yẹn, Làgàtà.
No babe, may I tell you wetin the man dey do? Hmm? The man dey do business.
He's just greedy, greed. He's too greedy.
The man dey do business. You know wetin he go do? He go transfer money from Access go Wema. Narration dey o, and he go do business. Cherry, torí ẹ̀ ni mi fi bú bọ̀bọ̀ yìí, this guy, Cherry tabani kamaja or anything. This guy, Bayo Billions, omo, the guy try o, forget. The guy try. Ìjọ 250.
Wọ́n lo Wọ́n lo orí ẹ̀ ní bàbá ewé.
Ìjọ 250.
What did he do?
Gbogbo savings owó àwọn ọmọ ẹ̀ ló kó lọ lójú kó torí lójú kó fún náà fún bàbá yẹn.
Ìjọ tó bá bàbá. Ìjọ 250, ìjọ five hundred.
Ó máa ń ó máa ń fún bàbá.
Ok, transaction wà nù kínní yẹn àbí?
Ọ, ìjọ tó máa fún bàbá 250K, tó máa fún bàbá ní 500K, tó máa fún bàbá 100K.
Ewé.
Ah.
Gbogbo àwọn wèrè tó ń pera wọn ní critical thinker yẹn, kò sówó wọn bẹ́ẹ̀, òun ló máa ń sanwó, òun ló náwó fún wọn, òun ló náwó wọn wá ní àwa critical thinker donated.
Forget o. Bayo Bayo dey pay, Bayo dey pay like maga. Guy dey
Ó ń sanwó ó ń sanwó fún Young Daddy gan.
Ok, gbogbo owó, gbogbo àwọn owó tí mummy Light On, àwọn mummy Light On, àwọn mummy One with God, gbogbo àwọn owó yẹn ìgbà yẹn náà, you want to tell me that, oh, bàbá wa broke till that bá ṣe ń sọ yìí pẹ̀lú gbogbo àwọn owó tó ti sọ táwọn èèyàn ti fún wọn gbà yẹn?
Nǹkan tí mò ń sọ mi ò ṣe because you don't understand my point o. I'm saying the man is using it for business. He knows what he's doing. Ó ti calculate pé tí justice bá tán, kí ló máa kù fóun.
Tó oúnjẹ rẹ̀ retirement.
So ó ní gbogbo owó Gbogbo owó tẹ̀ ń ṣe pé tẹ̀ ń dá Access Bank, bàbá wáyẹ̀ dáde ni bàbá lọ sórí counter, á withdraw 50K, 250K. Ẹ máa rí bàbá ṣe transfer for tire for kíní
AOA.
Bàbá máa ṣe síbẹ̀
kan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, we critical thinker, we contributed 5 million.
bẹ́ẹ̀ yẹn o. Bàbá máa ṣe síbẹ̀ sí yẹn o.
Young Daddy, ṣé wẹ́ẹ́ wà bẹ́ẹ̀ ni? Báyọ̀ ló ń sanwó, mága ni. Ìwọ tó bá ti lówó isb dání, bàbá ò lè súnmọ́ ẹ. Ah, confirm ni na.
Temi and you we talk Temi and you, we talk this thing before.
Kid Boss, Kid Boss, ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ kàn bá mi spot ìyàtọ̀ tó wà láàrin àwọn méjì tí mo fẹ́ dárúkọ yìí.
Báyọ̀ dey bàbá
Ìyàtọ̀ tó wà láàrin àwọn méjì tí mo fẹ́ dárúkọ yìí. Ó bá olórí ẹbí ṣe, ó jà kúrò ńbẹ̀ ni. Ó bá Yèyé Kúdí ṣe, ó jà kúrò ńbẹ̀ ni. Ó bá Papariano ṣe, ó jà kúrò ńbẹ̀ ni. That is Kàrímọ́. Ẹ continue bẹ́ẹ̀, kẹ́ wo gbogbo àwọn tó bá ṣe tó jà kúrò ńbẹ̀. Now ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá. Wọ́n gbé bàbá sórí ní bí wọ́n bá bàbá ṣe, wọ́n jà fún, wọ́n bú wa kúrò ńbí ni. Mummy, àwọn mummy coven tó máa ń ṣe kinní lóru yìí, Wọ́n gbé bàbá Jókèm, wọ́n bá bàbá ṣe, wọ́n jà fún bàbá, wọ́n bú wọn kúrò ńbẹ̀ ni.
Joseph.
Àwọn wo tún ni? Làgàtà. Mo mọ ìjà tí Làgàtà ti jà fún bàbá. Làgàtà padà gba ṣọ́ọ̀bù títí ẹ̀ kúrò ńbẹ̀ ni.
Àrífá.
Yomi Fábíyì, ẹ wo bó ṣe ń jà lọ sọ́tún.
Àrífá tí wọn mọ̀ mọ́.
Àrífá, ẹ wo bó ṣe ń jà, wọ́n jà. Ẹ jọ, kí ni ìyàtọ̀ tó wà láàárín àwọn méjèèjì yẹn gangan? Ẹ sport ẹ̀ jáde.
Ìdílé àdánwò àti ìdílé àgbákò. Àwọn méjì
Lẹ ẹ jẹ́ sọ
Ìdílé òfò, ìdílé jáde.
pàdé. Hey, wàhálà.
Tẹ́ni ọmọ ológo ńkọ́? Sister Tẹ́ni ọmọ ológo ńkọ́?
Ọlọ́run ọba o.
Onílé, ṣe fẹ́ gbọ́ yàtọ̀? Ṣe fẹ́ gbọ́ yàtọ̀?
Bẹ́ẹ̀ ni sà, mo wà ń bí sà, bẹ́ẹ̀ ni.
Ok, ìyàtọ̀ láàrin wọn ni wípé ìkan jọkùnrin, ìkan jóbìnrin, ló bá tán. Wọ́n ti jọ ẹ̀jẹ̀ kan náà lè ti jọ ọ̀rọ̀ náà fà.
Ló bá Ẹ má rìn jìnnà. Ah,
Number two, ìkan wà US, ìkan wà Nàìjíríà. Number three.
Family òṣì tó yẹ pé woman kan jọ kan bọ̀dá láti woman yẹn, Èkìtì ni woman yẹn. Ẹni tí mo ẹni tá tó admit kọ pẹ̀lú woman yẹn, ó wà lórí life yìí ń gbọ́. Woman yẹn sọ ń jọ ìyẹn náà pé ó ní family àwọn people yìí, Ó ní Làgàtà, ẹ jẹ́ sún sẹ́yìn fún wọn. Ó ní family wọn, ó ní pé kò ń ṣojú lásán, pé wọ́n pé àfiṣe ni láti lẹ̀, pé ìdílé wọn, pé even nílùú wọn gan, kọ́ lọ wádìí pé family yẹn, pé nǹkan kan ti wà lára family yẹn. Ó máa yẹn sọ ọjọ́ yẹn, wàláì, ó ní kò sẹ́ni kankan tó máa gbérí family wọn yẹn tó máa ṣoríire, tó máa wà láyé. Woman yẹn ń sọ, àgbàlagbà nìyá yẹn, Èkìtì nìyá yẹn fi ń sọ ọjọ́ náà. Wọ́n had mi sí kọ́ yẹn ni.
Àgàtà, God bless you. See, kí ni tẹ́ sọ yìí, mo rí lórí page wọn ní Instagram. One girl, the lady, mi ò bẹ́ anybody rí, I don't know bẹ́ẹ̀ mo share pẹ̀lú Kid Boss. The lady was saying pé Alọ́ba family, oh, ó ní until tí mọ́mí òun tán lọ change orúkọ ẹ̀ làwọn tó rí àlùyọ. Mo dẹ̀ lè wá jáde. Ẹni tó bá dẹ̀ lè tó bá dẹ̀ rò pé mò ń parọ́, kó lọ sórí Kó lọ sórí Amẹ̀bọ Gist, àbí kí lórúkọ ẹ̀, Amẹ̀bọ Gist blog òṣèlú máa ń lò yẹn, kí ẹ lọ wò ó.
No, woman yẹn sọ fún mi o lórí phone call o. Wàláì tàláì brother.
Lady yẹn, ó dìdí TikTok ló ti sọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ kọ́ tẹ̀, wọ́n gbé lọ. Olówó sọ pé ọ bàbá Alọ́ba kìíní kan, ó lóun mọ̀ wọ́n. Ó ní wò ó, ní kò sí oríire kankan tán lè ṣe ní family yẹn. Ọlọ́run tí n bá rí màá sẹ́
Àní ó ní pé máa ṣoríire family yẹn, bọ̀dá láti ó ní kọ́ lọ wò ó, ó ní pẹ́ nìyẹn máa jáde láyé ni. Ó ní wọ́n ti ṣe nǹkan kan sẹ́yìn ẹ̀. Ó sọ, woman yẹn sọ, ó lóun mọ̀ wọn dáadáa.
Bóyá ẹbí wọn ti wà, ẹbí wọn ti wà cursed.
Wọ́n ti wà cause.
Ọjọ́ kan bí ẹ mọ̀ pé mo ti sọ rí pé ta ni bàbá bàbá, ta ni bàbá bàbá Mohbad? Àwọn èèyàn sọ pé kí ló kan ọ̀rọ̀ yìí pẹ̀lú ọ̀rọ̀ Mohbad? Tẹ bá lọ wò lóòótọ́, ọ̀rọ̀ wọn ní bá ọ̀rọ̀ ìdílé wọn kò ń ṣe lásán, torí kò ń ṣe Mohbad nìkan ló máa kọ́kọ́ jó lórin, ló máa mórin kọ. Kò dẹ́ ṣe Mohbad nìkan ló máa kọ́kọ́ fẹ́yàwó. So bí tiẹ̀ ṣe rí yẹn, ó lọ́wọ́ àwọn òbí ẹ̀ nú ni àwọn ìwà wèrè kan wà tí wọ́n
Kid Boss òun òun ló ṣe ń fà á tó fi sọ pé wọ́n fẹ́ ré kinní yẹn kúrò lórí ọ̀rọ̀ Mohbad, pé kọ́ lọ mú aṣọ kan tó fi kọrin wá tí ìyá Mohbad fi lọ ra aṣọ.
lórí wọn.
Àní woman yẹn ń sọ sórí yẹn, ó lóun mọ, ó ní ẹ̀yin ṣe justice, ó ní fún tani Alọ́ba family, ó ní ẹ̀ mọ̀ nǹkan kan, ó ní òun máa advice mi pé kí n jọ. Ó wá bọ́ sí period tó yẹ pé ojú yẹn bẹ̀rẹ̀ sí ń là, ó bẹ̀rẹ̀ sí ń là pé àwọn people yìí kọ́ máa ń lòyàn ni, use and dump ni wọ́n. Kid Boss, àní tó bá wà account mi sí account Alọ́ba. Ọmọ wo.
Imagine.
Èmi ṣáà dúpẹ́ fọlọ́run.
Ẹni tó bá fẹ́ kí bàbá yẹn ṣàkàtà mo ní kẹ́ ẹ fi kẹ́ ẹ fowó sí Access Tẹ́ ẹ bá ti
Mo dúpẹ́ fọlọ́run. Family òṣì. Family ẹ bọ́ ṣe ẹ bọ́ ṣe sọ̀rọ̀ lẹ́nu, ẹ bọ́ ṣe sọ lé ayé àwọn èèyàn dà torí family òṣì. Ẹ
Tẹ́ ẹ bá ti fẹ́, ẹ send owó sí Wema account ẹ̀. Wema yẹn, ó ti mọ̀ pé personal use ló máa sọ fún yín ipò ẹ̀yìn lẹ fóun. Nǹkan tó máa tó.
Ó tẹ̀ ti ṣí mi, ó ti ṣí, ó ti ní mi tó ṣí mi, ó ti ṣí mi ẹ̀ tí gbọ́n ẹ̀ Kid Boss Bank àbí kí ló ń pè Kido Bank àbí kí ló ń pè àkáǹtì.
Kid Boss kẹ.
Kido àbí kí lẹ́ ń pè Kido, ṣé kí Keystone àbí nǹkan kan báńkì kan ṣá.
Ok, Keystone.
Èmi náà rí ó dàbí pé Kid Boss Band ló máa jẹ́ jàre làkàtà.
Ẹ onílé, ẹ ṣọ́ra yìí o. Onílé Alọ́ba, ẹ ṣọ́ra yìí o. Àwọn ilé ò ṣe identify pẹ̀lú o. Ah, èmi ò ní ríru wọn o.
Gbogbo àwọn tó ti jẹ́ orúkọ Alọ́ba yẹn àti wọ́n tó jí mú tó àdẹ̀mórúkọ ẹ̀, mi ìfẹ́ mọ̀, mi ìfẹ́ mọ̀, mi ìfẹ́ mọ̀ mi tó.
Ok, Kúdà. Wọ́n ní Kúdà.
Kuda Kuda bank ó fẹ́ jọ ó fẹ́ jẹ́ Kid Boss náà.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀ jàre. Aoa, ẹ má ta sáwọn Alọ́ba family.
Ó
Mi ìfẹ́ mọ orúkọ ẹni tó ń jẹ́. Tó bá ti àdé Alọ́ba, tó bá ti àdé Alọ́ba yẹn mórúkọ ẹ, tó ti àdẹ̀ mọ́, tó ti àdẹ̀ rí wá sínú DM mi kí n gbàdúrà fún ẹ, kó o mú odidi màálù kan wá kí n bẹ́ẹ̀ ṣàdúrà.
Àwọn online family. Àwọn online àwọn online family.
O kò bá jẹ́ kid boss onílé bí o ti lo kid boss onílé rí, àbí dẹbi tí onílé rí, àbí expando onílé rí.
Àdúrà kọ́.
Onílé Alọ́ba.
Wá sọ́dọ̀
Èmi
Bàbá lọ́ba
Alọ́ba ni kò ń ṣe onílé Alọ́ba ni o.
èmi
Alọ́ba ni.
Aoa mo mọ̀ pé mi lẹ̀ ń ta sí, ṣùgbọ́n ẹ jẹ́ n kọrin fún yín. Èmi àti ṣùgbọ́n ayapa.
Àyàpá.
Ayapa, ayapa látòní lọ. Èmi àti àìrí ayapa, so ẹ jọ àti yapa.
AOA Alọ́ba. Èèyàn kan náà ti fún yín jẹ. AOA Alọ́ba. Ó ga ọ.
Bọ́ọ̀lù yẹn ṣe máa dé ẹ lọ lọ.
Ẹ A sì máa pariwo náà ni títí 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 tọ́lọ́run máa fi gbàdúrà. Mo dẹ̀ mọ̀ pé kò ní pẹ́ mọ́ o, ó kàn dàbí ẹni pé ó pẹ́ lójú wa ni.
Ẹ wo bí Bukky Jesse ṣe, ẹ wo bó ṣe gbé bàbá yẹn sórí, ẹ wo bóyá wá fún Bukky.
Ṣùgbọ́n let us
Ee.
Ẹ wo bó ṣe rọra, ó rọra sọ, ó rọra sọ lẹ́ni, ó rọra gbé, ó gbé díẹ̀ kalẹ̀ gẹ́ngẹ́n, ó
Boss.
Ṣẹlẹ̀ ẹ̀rẹ̀ tún pé máa yẹn Máa yẹn ń ṣe oògùn gidi gan ni o.
rọra ján mọ́lẹ̀ ni. Ah, ó ló ti wá fẹ́ rá láàánú báyìí.
Ó ń ṣe oògùn gidi gan ni o.
Anyway.
Tẹ bá rí àwọn ìṣípayá tọ́lọ́run fi hàn àwọn èèyàn, máa yí lágbára gan. Ẹ bá rò pé lásán ló wà o, kò ń ṣe lásán o, kò ń ṣe lásán o, wàláì tàláì, kò ń ṣe lásán o.
Ẹ̀ẹ́.
Ọlọ́run ọba ń gbọ́.
So ẹgbẹ̀jì ni wọ́n báyìí.
Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe lásán, yàtọ̀ sí èyí tí Wùnmí ń ṣe, èyí tó ń ṣe fúnra ra ẹ̀. Wo Ṣùgbọ́n wo àdàbí tẹ́ bá ṣe nìkan ni gbogbo ìwà tẹ́ bá hù, ìkà tẹ́ bá ṣe lórí anybody tó ń jà fún justice for Mohbad yìí, ó máa padà sí ìdílé yín, ó tún máa padà lọ bá wọn ìrandíran ni.
Ló bá tán. Àṣẹ. Àṣẹ, àṣẹ, ó ti dàṣẹ. Ó tiẹ̀ ti ń ṣẹlẹ̀, you can see it's obvious now, it's obvious, torí ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn náà ṣáà ní here and there. Ẹ wo àwọn personalities tí wọ́n ti bá bàbá yìí ṣiṣẹ́.
Ẹ dúró náà. Kid Boss, Kid Boss, Kid Boss, ẹ dúró náà, mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín.
Hmm?
Irú Fame wo wá ni bàbá wa ní báyìí?
Ó yá.
Fame tó sáré lọ gbùù tó dẹ̀ tó paná gbìí. Irú fame wo lélẹ̀ báyìí?
Kò fame yẹn ò sí náà tẹ́lẹ̀. Torí ọkàn àì ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yìí normal, gbogbo nǹkan tó lè ṣẹlẹ̀ séèyàn ni.
Ìwọ́n láwọn ní fame ju Yomi lọ ní báyìí.
Kò sí nǹkan kan tó wà extraordinary about this man. The only thing is a kàn concentrate lórí wọn torí pé ọmọ wọn ló kú ni. Èmi ò rí fẹ́, mi ò tí ì rí bàbá ò lè kọrin kó rí mi, kó rí somebody like me wú. I'm sorry o. So I don't understand. Èmi ò rí fame yẹn. Àwọn tó ń bóyá àwọn tí wọ́n ṣá o, tí wọ́n ń gbé wọn lórí o, but for me, I don't, mi ò rí nǹkan kan lára bàbá tó special. Ìgbà tí iyì yẹn ìbá dé, tí iyì yẹn ìbá wá, ó ní ìgbà tó bá yẹ pé wọ́n dúró tán. Ah, ká ní bàbá dúró tán ni, bàbá màmá jọrọ̀ ayé yìí o. Ọlọ́run, bàbá màmá.
God bless, God bless you.
Ah.
In fact, ó yẹ kó kọ́kọ́ fi gbogbo èmi ní.
Ah. Oh.
Wọ́n ti kánjú tulu ọ̀ràn ni wọ́n ti kánjú
Mi mọ̀ èèyàn kan tó ń sọ
Bàbá màmá
tulu ọ̀ràn.
wípé ẹni tó bá ẹni tó bá ń wá justice kò kí ń ní girlfriend, ẹni tó bá ń wá justice kò kí ń dóbò.
special gan o.
Mi ò mọ bí tí mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Ṣẹ́rí ká ní bàbá lọ concentrate sí ọ̀rọ̀ justice yìí tán dẹ̀ gbà tán, blessing táwọn èèyàn máa bless wọn, bọ́yìí máa padà bless wọn, àwọn gan wa mọ̀ pé àwọn rí ìbùkún gbà, but eléyìí
Ọlọ́run. Bàbá ìbá má níyì o. Onílé kẹrí onílé ṣe mọ́ kínní justice èrè tó máa ń gbé síwájú court yẹn, ṣé mọ̀ pé nítorí ó dijú,
wọ́n máa ń blindfold ẹ̀.
Nítorí wọ́n blindfold. So that is why tó jẹ́ pé if you are looking for justice, ẹran ara máa fẹ́ gbé ẹ wọ̀, but o ò ní o máa nílò láti, in fact, because it is blind, ó dẹ̀ lè kan ara ilé ẹ̀, ó lè kan ẹbí ẹ̀, ó lè kàn rẹ̀ ẹ̀. So kò sí nǹkan tó fẹ́ except tó bá wá justice. But for you to have cried out pé this is what you need, ah, ó ti dọ̀rọ̀ ayé, ó ti dọ̀rọ̀ ìlú ńsìn yìí o. Bàbá ò lè sọ pé àwọn ò ṣe mọ́. Tó bá dẹ̀ láwọn ò ṣe mọ́, àwọn kan á sì dìde tán máa fi bàbá tán máa
Ó lé ó pé ọdún kan ní June tọkọ mi kú. Mi ò tẹ mẹsẹ̀ jó gbé mi mara mú.
Pẹ̀lẹ́ mà.
Àwọn ọmọ mi ló máa ní mọ́mí ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Mi mọ́rú ẹ̀mí tó wà lára wọn o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ọlọ́run á fún wa ní justice. Ọlọ́run á dẹ̀ ẹjọ́ ìyẹn ò ní ká má tún ran àwọn míì lọ́wọ́ o. Bàbá tó ṣe tiẹ̀, ó ṣe tiẹ̀ ní kó má dènà de ẹlòmíì. Ọlọ́run á dẹ̀ fún wa ní justice yẹn, torí mo mọ̀ pé ọmọ yẹn kì í ṣe ọmọ lásán. Justice yẹn máa wá. Torí èmi gan gbàdúrà sí i.
Her network. Yeah. Sorry, ma.
Ẹ jọ bọ́lá láti mo ní serious submission tí mo fẹ́ ṣe, jẹ́ jọ́ ń ṣe submission mi kí wọ́n máa lọ. Ṣé mo lè sọ̀rọ̀?
Network wọn ti já wọn. Why not if not?
Okay, so ẹ o, ẹ̀yin ni mo ń bá sọ̀rọ̀ lẹ́ǹkan, torí this one is very serious. Torí tó ẹ pé orúkọ àwọn oríṣiríṣi àwọn èèyàn, ẹ pé onílé alọ́ba, ẹ pé àwọn wo lẹ tún pè yẹn náà, wọ́n lè ní ìdí àdúrà. So mo wá ní àwọn tó ń jẹ́ Mo Frame, Mo Babe, best father of the year, you come for baba, I come for you. Ẹ pa àwọn yẹn náà mọ́ o.
Okay.
Torí wọn ní
Mo làwa mo làwa stand, mo làwa stand fún àwọn
àti mo
Fire dẹ̀
ọlọ́ba ni wọ́n.
ẹ dúró, àti mo àtàlọ́ba, ẹ jẹ́ lọ yọ kúrò lórúkọ yín. Ẹgbẹ́ mi ni mo frame, ẹ jẹ́ lọ yọ kẹ́ lè mọ bí tẹ́ belong sí. So nǹkan tí mo ní kí wàá sọ nìyẹn o. Ẹ pẹ̀lẹ́ gbogbo ilé o.
Tó bá tiẹ̀ ti jádùúrà ni, ẹ ṣáà gbà fún mi, ẹ gbàdúrà fún mi, mo ní ìdàdúrà.
Ẹ kú ọ̀rọ̀ alọ́ba o.
Bàbá ló bá ti jẹjú wa, ó ti jẹjú ayé o.
Ó dàbọ̀ o.
Ó dàbọ̀. Ẹ wá ẹ̀ fún ní gift látàárọ̀. Kọ́ má sí ẹlòmí tó lè fún yàn ní lion. Bí wọ́n ṣe mọ̀ pé mo ní fans tó.
Ẹ̀yin náà ẹ máa bọ́ta, ẹ máa ti mo sọ fún yín kẹ́ máa ṣí kéèkì yín lẹ̀. Each time tó bá ti fẹ́ bọ́ta, ẹ máa ṣí kéèkì yín lẹ̀.
Ní kí wọ́n máa ṣe ṣóò kan máa fún mi ní kí n má máa gbé queen lọlé.
Wọ́n wá
Ah,
Fáàmù yín ti kún o, àfẹ́ gewédú mọ́
sẹ́nìkan tó wá
ọ̀gá ọ̀gá o.
o. Fáàmù ti kún o.
Ẹ wo àwọn èèyàn ní ara àwọn orí àwọn èèyàn òwú ní kọ́ lọ́n ṣàánú. Ẹ imagine kí gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ. Ẹ́
Èèyàn going to 600 èèyàn. Ìmárẹ̀ tó lè fún yàn gift, ẹ fún yàn gift látàárọ̀.
Ah, Olúṣọlá
Gbogbo ẹ̀rí kan dákẹ́. Gbogbo ẹ̀ kàn dákẹ́ ni.
Andy ní where is your page?
Olúṣọlá.
Olúṣọlá. Madam Olúṣọlá.
Olúṣọlá Ọláwore.
Ọlá.
Ọláwore.
No. Wọn sí bẹ́ẹ̀ nìyẹn.
Andy, Ẹ send ẹ lọ, ẹ send lion yẹn sí wọn náà, kẹ́ wò bóyá wọ́n ní cage àbí wọn ní cage.
Peace gèrè. Láyọ̀ ni láti fẹ́ o.
Cage wà ń bẹ̀.
Mọ̀mí Lighton.
Láti sinẹ́ ìyá wọlé for the first time.
Ìyáláyà.
Ó sáré jábọ́lẹ̀ ni.
Ta ni?
Èyí tó jábọ́lẹ̀ sí yẹn, ìyàwó ẹ̀ nìyẹn. Ìyàwó brọ́dà ẹ̀.
Ìyàwó
Ta ni ẹ?
Ta ni?
Ìyàwó brọ́dà ẹ̀ London, ìyàwó Amọ́dẹ ló wọlé yẹn.
Ẹ̀ẹ́n.
Kò mọ̀ pé òun wọlé. Ó sáré jábọ́lẹ̀ ni.
Èwo ni inú ẹnìkan kò jábọ́lẹ̀, èwo lẹ́ ń sọ?
Ah, ah, ẹni tó wọlé síbi tí mo wà yìí.
Ọkọ drop bíi tí mọ̀mí Lighton wọlé sí yẹn.
Ẹ̀ẹ́n.
Mo ṣe rí báyìí, mo kú sẹ́rìn ni pé yé pa. Ó máa ń wẹ̀ everyday. Bẹ́ẹ̀ wẹ̀ lọ ṣe mistake lọ tẹ̀.
Ah, alright. Àwọn aná ń tẹ̀lé, àwa náà ń tẹ̀lé, àwa náà ń follow, àwa náà fẹ́ gbọ́.
Inú store ló wà yẹn, inú restaurant yóò gbọ́ tábọ́ ń dún korokoro, ó ń ṣe bẹ̀ lọ́wọ́ ni ó wá lọ wọlé.
Lẹ́yìn ìdí àtètè notice. Mi ò tètè notice.
Àṣírí bá tú, màmá rẹ́rìn báyìí tó ń gbọ́ mi ni. Ó wọlé tí bàbá ọkọ ẹ, àbí ó ti da ṣó ti gúnyàn àbó ti ra àmàlà? Ó ń gbọ́ mi báyìí o, kó yá róyán gidi, bàbá ọkọ ẹ ń bọ̀ wá jẹun.
Ó yá, ẹ dá gift bolẹ̀ kí n tó máa lọ. Ẹ dá gift bolẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ yá, ẹ̀yin fans mi. Ó yá, ibo kó lọ fà kí ni máa fa ajá. Ẹjọ́ mo tẹ̀ ti pé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ gbẹ̀yìn náà. Ah, ó ga o. Justice ti sú àwọn èèyàn. Ah, ayé ìgbà kan.
Bọ́lá Látì o, ẹ wò, ẹ bá wa fi opportunity yẹn kẹ́ bá wa fi dúpẹ́ lọ́wọ́ àwọn mummies wa nílé o. Wọ́n ń tọ́jú àwọn àwa ọmọ wọn gan o. Ah, a ti ṣàdúrà fún gbogbo wọn láàárọ̀ yìí. Ọ̀nà wọn á túbọ̀ máa là.
Àwọn mi
Àwọn ọmọ mi Adéṣídà, mummy Lighton, àwọn mummies. Ẹ wò, àwa bíi seven kan sí mummy Adéṣídà ti raṣọ òkú mummy Mọ́njọ́lá fún wa o. So kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣẹ gbọ́ sà.
Mo ṣáà retí gbogbo wọn ń dúpẹ́ láàárọ̀, mi ò mọ̀ wọn ò tí ì ra tèmi. Wọn ì ra
Dálẹ̀ yìí máa rán agbádá lẹ máa rán.
Tẹ́lẹ̀ nǹkan agbádá ni màá rán.
Ṣé wọ́n lọ ní agbádá ni wọ́n máa da agbádá bolẹ̀?
Mọ̀mí Adéṣídà, thank you so much.
Bí n bá lọ yẹn ò ní kí n má ra aṣọ.
God bless you, ma.
Ah, ó ti lọ.
Ìyẹn ò ní kí
Àwa náà máa ra àǹkárá. Ẹ ṣáà bá sẹ́ẹ̀dì tiwa náà.
Ọkàn yín á balẹ̀ o, ẹ ṣé o. Ẹ kú ìtọ́jú àwọn ọmọ léńjẹ léńjẹ.
Nígbà tètè bá mi gbé tèmi fún télọ̀.
Mo fèèmù ẹ kú ọjọ́ mẹ́ta.
Tó bá pọ́n tètè gbé fún télọ̀, ìyàwó mi ò bá gbà bọ̀ báyìí ni. Ìyàwó mi wà Nàìjíríà. Yes, my own. Kí ló ń kọ?
Bóyá where ló fẹ́ sọ. Mo yọ baby, where is my own now? Ọ̀sán yẹn dá
Olóhùn tí mi ò rí wọn náà tó ń dúpẹ́ láàárọ̀ yìí ní ò gbàṣọ. Mọ̀mí Adéwùnmí, ẹ ṣé gan-an. Mọ̀mí Adéwùnmí lónìí tọwọ́ yín o. Lighton, àní wá yín tí báyẹn ní fọjọ́ lọ́jọ́ lọ, kò ní ṣàwọn ọmọ yín o. Àwọn ọmọ sí náà wọ́n á pàdé aláàánú o. Gbogbo fẹ́ tẹ̀ ń ṣò lórí platform ìwé, appreciate it o. Mọ̀mí Adéwùnmí àti Dàdé Adéwùnmí, Lighton àti ẹ̀yin ìyá in the house tá a mọ̀ tá a gbọ́dọ̀ dákọ, ẹ ṣé gan-an. Àti àwọn anonymous wa tó ń ṣe bẹbẹ lábẹ́lẹ̀ náà, ẹ ṣé gan, thank you very much. Àmọ́ lóore o, ojú òní tí wà lágbára Ọlọ́run. Thank you ma. Tó ti wà ókè bẹ́ẹ̀.
Ó ti lọ báyẹn. Thank you, mommy.
Ṣé sà, ó yẹ pàtẹ́wọ́ fúnra yín.
Appreciate you. Thank you so much.
So now, mọ̀mí Olúkọ̀yà, Olúṣọlá, ẹ̀ẹ̀mejì la ti gbé wọn bíbá ẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ mo bóyá nǹkan tó wà bí ń wúlò kí n tó máa lọ. Ẹ jẹ́ máa lọ.
And Joseph Aloba. But today, he uttered a familiar phrase that we have all gotten used to.
Crush queen. Crushing queen.
Exactly the way Muyiwa said it to us 2 years ago. I cannot cry more than the bereaved. Clear statement. Muyiwa told us about 24 months ago. Brekete reiterated it.
It goes a long way, people.
Ẹ jẹ́ a máa lọ jọ.
It goes a long way. It shows that their lovers are not worth it. Forgive us, Mohbad. Your parents know what time. Brekete said he cannot cry more than the bereaved. And Muyiwa told us to our face that we cannot cry more than the bereaved. We did not listen to him. We kept on crying. Torí abiyamọ ni wá, ara tó ta wá. And some are still crying today. Like I said, not rhetorically, in reality. I am a realist and I know when to cut my loss. I know when the game is over. I know when it's time to turn a new page. No, I'm not arrogant to that level. At this point in time, for as many who wants to reason the way I'm reasoning, in quote, Aloba beat us to the game. He scammed us. He deceived us. In quotes, Aloba won.
Ṣé bàbá dẹ̀ ń gbọ́ gbogbo tó ń sọ yìí?
We lost. With every good intention that we brought to the pitch.
Lady yẹn jọ wà ń bẹ́ẹ̀, ṣèbí lady yẹn ṣì wà ń bẹ́ẹ̀.
Aloba won us.
Ẹ
The Yahoo carpenter. You know why he won us?
Parọ́ pé bàbá ò sí ńbẹ̀ mọ́.
Ó wà ń bẹ́ẹ̀.
He lied from the get-go, but we never knew he was lying.
Bàbá wà ń bẹ̀.
Lady yẹn wọ́n jọ wà ń bẹ́ẹ̀.
He lied from day one, but we didn't know he was lying. We poured all our empathy on him, and he kept on lying.
Mo fẹ́ ṣe giveaway fún yín tó bá di
We didn't know he was lying until time after time.
jẹ́ ẹ jẹ́ àwo Friday.
Some of us began to say, no,
Mọ́mì ní kẹ́ pick àwọn. Mọ́mì Adéwùnmí ní kẹ́ pick àwọn.
Agbábọ́là.
Mọ́mì Adéwùnmí ní kẹ́ pick àwọn.
Okay, mọ́mì ti wà.
Mo ti gbé wọn.
Agbábọ́là.
Mọ́mí Adéwùnmí.
Thank you, sir.
Ẹ káàárọ̀, mo kí everybody.
Mommy, good
How are you, ma?
Ẹ káàsán mọ́mì.
evening, ma.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ káàsán Nàìjíríà, ẹ káàsán everybody. Ẹ pẹ̀lẹ́ bẹ̀rẹ̀ láti ẹ kú iṣẹ́.
How are you, ma?
Yes, sir. So mo fẹ́ bèèrè, mi ìmọ̀ bóyá yèyé because àwọn Mr.
Ẹ káàsán mà.
Onílé, ẹ káàsán, ẹ pẹ̀lẹ́. So mi ìmọ̀ bóyá yèyé ní kí n máa lọ náà because àwọn seven ni mo kà lánàá, but onílé wà ń bẹ́ẹ̀ náà àti keyboard, mo babe àti Àṣàbí, sísá Àṣàbí àti Àgbékẹ́, Mama T. Mo ṣàkà àwọn seven lánàá ṣá. So mi ìmọ̀ bóyá yèyé ní kí n máa lọ náà. I don't know.
God bless you, mommy. Ẹ ṣé gan ni mà.
So tó bá yẹ kó ń lọ, ẹ bá mi bè, tó bá yẹ kó ń lọ kí n á dì ẹ mọ́ náà.
Thank you, ma.
Ti gbé wọn sókè.
Ok.
Ìgbà ló máa rán tọ̀dọ̀ mi.
Ẹ̀yin ò lọ náà.
Hello, hello, ma.
Mi wàá rí wọṣọ funfun.
Mọ́mí, ẹ káàsán ma, mo ń lọ ma.
Ok, mo máa á yín mọ́
Mo máa lọ láti Àbújá. God bless you, ma.
Ó jẹ́ eight bẹ́ẹ̀ yẹn.
You will never lack for your life in Jesus' name. God will continue bless you, mommy.
Amen, amen, amen.
Ọlọ́run máa bless yín, àpò owó yín ò ní gbẹ lágbára Ọlọ́run. Ibi tẹ́ tí mú tẹ́ tí ń ran gbogbo wa lọ́wọ́, ojú ò ní tì í lágbára lọ́wọ́, máa pọ̀ sí ní lágbára Jésù. I really appreciate. Mo máa lọ láti Àbújá ma.
Ok, so wọ́n máa á yín mọ́.
Alright.
So lọ́dà tí ẹ lọ náà, àwọn tó ń lọ ni
Ẹ rèmi wàá rí wọṣọ mi ní gẹ́fìlà.
Àwọn tó ń lọ ni àwọn tó ń lọ ni mo raṣọ fún.
Lórí ẹbí. Wọ́n tètè bá mi rán kíyàwó mi lè bá mi gbà bọ̀ gan.
Ẹ lọ, ẹ tó bá ń lọ ni mo raṣọ fún láti ẹ fìyẹn lẹ̀ ẹ lọ. Ẹ pé tí wọ́n máa raṣọ fún yín màá ti sọ tẹ́lẹ̀. Àwọn tó bá ń lọ ṣe máa fún wọn ní transport kìíní náà to support them.
Alright, ma.
Eh.
Ẹ ṣé gan.
So anyway, a ti ṣe mẹ́jọ bẹ́ẹ̀, mi ò àmọ́ àwọn tó bá fẹ́ lọ sí again. So but I think we are okay now.
Mommy, God bless you. God will continue to be bless you and the
Àwọn eight ló lọ báyìí.
Àwọn eight láti kà bẹ́ẹ̀ yẹn tí a ti kà.
other women.
So mo babe, keyboards, onílé, Mama T, Sister Ṣàbí, Àgbékẹ́, ah, tatu ni o.
Moyọ̀, Moyọ̀, Moyọ̀.
Moyọ̀, Moyọ̀ àti Yèyé ní kí n sìn.
So that's nine.
Gbogbo ẹ̀yin tẹ̀lé lọ, Ọlọ́run aṣọ yín lọ ṣọ́ yín bọ̀ o.
Àbí?
Àmín Jésù, àmín, àmín.
Àmín, àmín.
That's eight, eight bẹ́ẹ̀ yẹn, eight.
Ẹ ní rìn jọ tẹ́bí ń pọ̀ náà.
Amen. Ó dà pé Jésù á sọ pé òun fẹ́ lọ. Mi ò mọ̀ yóò mú lọ o, I don't know. Ó ní I.
Ẹ jẹ́ ká sì máa wọ ẹjọ́, ọjọ́ sì wà.
Okay, so kọ́ máa fún wọn ní owó yẹn ní very soon, so máa send ẹ̀ sí Mama T, bó dẹ̀ kẹ́yìn kí n send ẹ̀ sí.
Ẹ jẹ́ má gbàgbé ti màálù náà.
Yes, of course, màálù kò sí problem, ìyẹn ṣe wàhálà.
Ọ̀rẹ́ mọ̀.
Yes, sir.
Ẹ ṣé gan mọ̀.
Èmi ti sanwó aṣọ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Ẹ máa okay, ẹ ti sanwó aṣọ ti yí àbí?
Bẹ́ẹ̀ ni, mo ti san fún mọ́mí Mọ́njọ́lá tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣé wọ́n máa ẹ ṣé ẹ ní ìdìmọ̀ ń gbà yẹn àbá o.
Tó fẹ́ gbowó ẹ̀ padà ni wọ́n náà fẹ́ ra aṣọ fún yín, tó fẹ́ gbowó ẹ̀ padà.
Tó bá ti jẹ́ pẹ́ lómi tó ẹ ìdá Irọ́, kò ń ṣe bẹ́ẹ̀, mo ń clarify ni. Tó bá yẹ pé wọ́n máa fún mi lówó padà, fine. Tó bá dẹ̀ yẹ pé bóyá lómi wà níbi ta lè fún náà, fine. Mo kàn ń sọ ni pé mo ti send owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni sà.
Ẹ̀yin lẹ máa mọ̀ bẹ́ ṣe fẹ́ ṣe ṣá, I don't know.
Ok ma.
Ìwọ ló mọ bóyá fẹ́ ṣe, tó fẹ́ gbowó ẹ̀ padà ni.
Anyway, màá ṣá
Ẹ nǹkan tó máa kàn lè kò lè wọ́n lè gbowó ọ̀nà méjì, máa gbà náà ni.
So màá Mama T máa wá sọ anyway, ẹ sọ fún Mama T, so tó máa ti send owó sá fún yín.
Mummy, ẹ ṣé o, adúpẹ́ o, gbogbo ìgbà yín o.
Wọ́n dà wọ́n ní ẹ̀yìn ọkùnrin wọ́n ní ẹ̀yìn ọkùnrin 15, èló lẹ san?
I really appreciate yín o.
Wọ́n ní ẹ̀yìn ọkùnrin fifteen thousand pẹ̀lú
God will continue to dey bless you and your children for us and your husband o.
Èló ló, hold on yẹ.
Lágbára Ọlọ́run, ọwọ́ yóò ní kànsálẹ̀ àpòlé wa lórí o.
Hold on, yèyé Nikki, hold on.
Ẹ ṣé gan, I really appreciate.
Ẹ onílé.
Yes, sir.
Ẹ wọ́n ní àwọn ọkùnrin, wọ́n ní 6 years pẹ̀lú fìlà, wọ́n ní $15 or àbí naira, yes, naira, 15 naira.
15,000 kò ń ṣe náírà mà.
15 naira, yes, 15 naira.
₦15,000, fifteen thousand.
Náírà 15 naira.
Okay, sorry.
15,000.
15,000 naira, yes, naira, yeah, okay. So anyway, wọ́n á send ẹ̀ sí ń ṣe gbọ́. So adé ẹ̀ bá yín wá something will
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan mọ́ mi wá. God bless you, ma. Ọ́bì ẹ ti rí ọ́bì, ẹ lè rélé ìgbà láyéláyé ọ́bì.
Ẹni tó bá fẹ́ kú kó lọ kú o.
Ọ́bì ẹ lè rélé ìgbà
Ọgbà tì.
Shame on them.
láyéláyé.
Ọgbà tì.
Ilé yìí ò lọ ibì kankan, kò gbọ́dọ̀ lọ, gbọ́dọ̀ lọ. Màmá láti solution, mini màmá là. Tẹ bá gbọ́ mo ní mini mommy solution yẹn, mini mommy. Tẹ bá ẹ máa pọ̀ ní mini mommy solution, mini mommy solution, mini mommy solution, mini mommy solution. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ tó clear? Mini mommy solution. Màmá màmá kékeré ló dàbí kid boss. Bóyá mommy boss lélẹ̀ la máa pè mommy boss. Àbí báwo la ṣe máa
Wọ́n ní mini mommy solution.
Mini mommy
Mini mommy solution.
Big big mommy solution lélẹ́yìí o.
Lọ báyìí.
No, no, mini mommy ni.
Big mommy solution.
Mo ní big mommy.
Okay, mini mommy solution.
Okay.
Ah, mini mommy solution ni. Mini mommy solution.
Thank you, Mama. God bless you, ma.
Wọ́n ń ṣe press up kan láti
Thank you.
Thank you, ma.
convince mọ̀mí Adéwùnmí láti gbé wọn sá lọ. Bẹ́ẹ̀ mo ní rọ ẹlẹ́dàá mi ní rọ ẹlẹ́dàá mi ní rọ.
Ẹ̀wẹ̀ tó fẹ́ gbé lọ ni. Ṣé wà? Àwọn ìyá kan wà tí wọ́n ní tí wọ́n
So olórí ẹbí, ẹni pé tó bá dijọ́ Friday ká fọ pọ́ọ̀tù ọbẹ̀ wa, àbí?
Ẹ́
Wọ́n ní before Friday. Olórí ẹbí said before
Friday náà sọ, wọ́n ní Friday.
Before Friday.
Ah, okay, okay.
Wọ́n ní before Friday.
Títí Friday, títí Friday.
Friday. On or before
Mo fẹ́ ṣe give away.
Okay.
Mo fẹ́ fi ṣe give away káàdì ni o.
Ah, okay. Gbogbo ààrẹ náà ni, ààrẹ náà ni ó lọ.
Ti mẹ́ẹ̀gì ni mo fẹ́ rà fún yín. Mo fẹ́ ra mẹ́ẹ̀gì.
Okay, jàre.
Hello.
Ẹ ṣé.
Tí bá dẹ̀ rẹ̀ ní tó lè support mi, mi ò mind. Ẹ bá sọ tó bá support mi, nà.
Hello.
Bẹ́ẹ̀ ó mi kí n ra mẹ́ẹ̀gì fún yín.
All right, sir.
Thank you. Thank you. Thank you.
Ọlọ́run á túbọ̀ ràn yín lọ́wọ́, sir.
Tí mi lágbára ni. Ẹ má ẹ ní bínú tí mi lágbára ni.
Thanks always.
Hello.
At all, at all, na yín bad.
Hello.
Ọlọ́sẹ̀.
Kò mẹ́ẹ̀gì ni máa rà fún yín.
Hello.
Ọlọ́sẹ̀.
Hello.
Àwọn ọmọ léńjẹ léńjẹ orí ìlànà.
Hello.
Mọ́mí ẹwà Olúwa ń sọ̀rọ̀.
Mommy Ewa Oluwa is talking.
Okay, sorry.
Okay. Ah, ẹ kú ọjọ́ mẹ́ta sá o. Ṣàlàáfíà lẹ wà.
Ah, my lovely, lovely, lovely. Ṣé kí n pè yín? Ṣé mo lè sọ pé ìyàwó níbo lẹ lọ?
It's been a long time. I've been around, just busy. Busy.
Bísí wo lẹ ń bísí ẹ ń ṣe oúnjẹ kitchen náà kọ́ lẹ.
Business. Business. Ah, iṣẹ́ náà ni. Kò easy. Gbogbo ẹ̀yìn báyìí ẹ mú wa ròyàn ni. Mo ní kí pọ́tọ́jọ́ mẹ́ta ni. Jẹ́ kí lè ṣàdúrà fún ọmọ mi tó ń support yín pé givers never lack. Ọlọ́run Elédùmarè á bá mi wà pẹ̀lú wọn o.
Bẹ́ẹ̀ ṣe ń support, bẹ́ẹ̀ ṣe ń bá wa ṣàdúrà fáwọn yẹn, ẹlẹ́dàá mi á ṣàdúrà fẹ́ náà because you are one of support as well.
Ọ̀run á dúró tì wọ́n.
Ẹ̀yin náà máa ń support dáadáa.
Yeah, but I know, but mommy's always doing it, and they always say givers never lack.
So Ọlọ́run á bá mi. Ẹ mo mọ̀ pé mo àní èmi náà tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látara yín ni. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látara yín.
Yes, sir. Thank you so much. Thank you, mommy. May the Lord Almighty continue to bless you and enrich your pocket in Jesus' name. Ẹ ṣé gan-an, mo ní kí n dúpẹ́, mo kí gbogbo ilé, mo kàn ní kí yín náà ni pé ó ti tó bí few months báyìí, but mo máa ń wà lẹ́ńkùlé ní tèmi, but sometimes mo kàn máa ń busy ni. Ẹ ṣé, ó dàbọ̀ sir. Bye.
Tó dàbọ̀ mọ́.
Ó dá láti yé
Kí ló dé?
Ó dé.
Ayọ̀ yín ò ní dìbàjẹ́.
Àmín.
Lórí káàdì tẹ́ fẹ́ fún wa yìí. Yéè, mo ti ń sunkún káàdì látàárọ̀ fáwọn.